Olódodo ni ọ́. Olódodo ni ọ́. Ó gbà mí là, ó wò mí sàn, ó gbé mi lọ síbi gíga. Olódodo.
Bluetooth mode has been on.
Righteous God, you are righteous God, you are.
Paired.
You saved my soul, you built a heart.
You took me to a greater height.
Righteous God, you are.
Olódodo.
Olódodo ni ọ́.
You are the righteous God.
Olódodo ni ọ́. Ó gbà mí là, ó wò mí sàn, ó gbé mi lọ síbi gíga. Olódodo ni ọ́. Olódodo ni ọ́. Olódodo ni ọ́. Ó gbà mí là, ó wò mí sàn, ó gbé mi lọ síbi gíga. Olódodo ni ọ́. Tó tóbi Èdùmàrè.
Call incoming.
Tóbi Èdùmàrè, àwa yìn ọ́. Good morning, you're live back again with us.
Hello?
Good morning. Now it's much clearer. Dáńpẹ́ ìfẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ lẹ́ǹkan ni.
Yeah.
Ẹ mọ̀ pé àfi bírèkì ló ń ṣe kò ń ṣe mọ́ yín.
Network.
Ok, ó ti yé mi. Ó yẹ gbéra ńlẹ̀.
Network yẹn wà okay, that is why.
Orúkọ yín, bo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Yomi, mò ń pè láti Dakar, Senegal.
Dakar, Senegal. Ẹ yẹ gbéra ńlẹ̀. A ti mọ̀ pé Áfíríkà náà nìyẹn náà ní network ń ṣe bad. Ẹ má gbọ́ra yín. Tó bá pẹ́ ní another device nínú ilé, ẹ pause device yẹn, ẹ mute ẹ. Orí fóònù ní kẹ́ ti máa gbọ́ mi. Kò gbogbo tẹ́ ń sọ lórí laptop àbí other tablet tẹ́ ń lò, ó ń wọlé padà sí bíbá àdẹ̀ ní gbádùn kan tẹ́ fi bá wa sọ.
Okay. But ẹ ń gbọ́ mi báyìí?
Àwa ń gbọ́ yín látòrí fóònù. Ẹ̀yin ò ní láti gbọ́ra yín nínú device tẹ́ fi ń gbọ́ mi. Ẹ nídìí yẹn.
Okay.
Ẹ tún gbọ́ra yín padà nìyẹn.
Àgbọ́yé. Ẹ ó nǹkan tí mo fẹ́ sọ nípa ètò tó wà nílẹ̀ yìí ni pé mo wà confused lórí nǹkan kan.
Ẹ ṣì wẹ̀ já gbọ́.
Because Because ìsìn everywhere ní Nàìjíríà ń sìn, Fúlàní, Fúlàní, Fúlàní là ń gbọ́. But in 1960 tí àwọn Britain tó fẹ́ fún wa ní independent wa, mẹ́ta náà tó wà: Haúsá, Yíbò, Yorùbá. But now kọ́tà bọ́sìn, Fúlàní gbalẹ̀ ń bí, Fúlàní gbalẹ̀ lọ́n, Fúlàní gbalẹ̀ ń bí. Mo wo document kan ìgbà tí mo padà láti fi iṣẹ́ lánàá. So documentary tí mo wò yẹn, ẹnìkan sọ pé Haúsá lòun, òun wà Katsina. Ìgbà tó òun padà lọ, òun rí àwọn èèyàn lọ́nà tó ń ṣe protest. Then òun béèrè lọ́wọ́ wọn pé níbo náà ti wá ní Haúsá. Then wọn ò lè sọ Haúsá, wọn ò lè sọ English. So ìgbà tó sọ, wọ́n wá béèrè lọ́wọ́ wọn pé wọ́n wá ó fi Haúsá bá wọn sọ̀rọ̀, wọn ò lè replace Haúsá fún. Then French náà fún bá sọ̀rọ̀. What is going on? Àwọn Islamic country yẹn sì, ó dàbí pé they want to take the country, they want to come for the country and take the country over us.
Ìbáwọn Yorùbá ń ṣeré ni.
Now àwa àtàjẹ́.
Odùduwà, Yorùbá youth, mo mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, all over the world, many people ń gbọ́ mi. Mo ń fi Ọlọ́run, mo fi bẹ̀ fún gbogbo àwọn Odùduwà youth tó wà nílé àtàwọn tó wà lájò, kí a fi ọmọ ìmọ̀ ṣe ọ̀kan, ká fi gbogbo support wa ká fi ṣe ọ̀kan. Nísìn nílẹ̀ Yorùbá ń sìn, ọba aládé ò láṣẹ mọ́. Hello?
À ń gbọ́ yín, ẹ̀yin lẹ̀ ń gbọ́ra yín, ìyẹn ló ṣe ní problem. Mo ti ní kẹ́ mute nǹkan tẹ̀ ń gbọ́ yẹn, ẹ̀ dá mi lóhùn.
Ok, ìsìn ìsìn ọba aládé ò láṣẹ mọ́ nílẹ̀ Yorùbá.
Àní ẹ mute a lè gbọ́ yín, a lè gbọ́ yín. Ẹ need láti mute device yẹn. Gbogbo nǹkan tẹ̀ ń sọ nínú ilé yàrá yín tẹ̀ wá yẹn, à ń gbọ́ padà ní bíbá, kò make sense. Àní kẹ́ mute ẹ̀ pátápátá. Ẹ kí lẹ̀ ń gbọ́ra yín fún? Ah. Tẹ bá mute ẹ, ẹ lè máa lo fóònù yín nìkan fi máa gbọ́ mi. Àbí ẹ tún ṣé ẹ ti mute ẹ ní, àbí èmi ni mo kàn assume?
Ok, àgbọ̀yé. So ohun tí mo
It's not easy, this job. Ẹgbẹ́ra adẹ̀ ń gbádùn yín bìkọ́ láti Senegal ẹ ti ń pè. Mo fẹ́ gbọ́ nǹkan tẹ̀ ń sọ bọ̀ ẹ̀ ń gbọ́ra yín padà nínú ilé, kò yé ọyàn òye mi. Ah, kí lẹ̀ fẹ́ gbọ́ra yín fún? Ìyẹn kò yé mi. Ṣéyàn ń wò pé ṣéyàn wà nínú ilé tó ń gbọ́ yín ni lẹ ṣe wà nínú yàrá kan náà lẹ ṣe ń gbọ́ra yín ni, àbí kò bàbí báwo? Kò yé mi. Ẹ ká kọ́ yẹn.
Mo ń gbọ́ network yẹn ló wà break, ṣe pé yàrá mo wà nù yàrá, but network yẹn wà break, that is why.
Bọ̀ kò ń ṣe pé ní device mi tó tẹ́ tí fi ń gbọ́ mi again.
Ok, no.
Ẹ̀ẹ́, ok, ó yẹ ẹja máa gbọ́ yín bẹ́ẹ̀. African country náà ni gbogbo ẹ̀, jagajaga náà ni. Tàbá tẹ àti tàbá gba Yorùbá nation, èèyàn lè padà wálé ẹ̀ ní máa gbé ní Senegal.
Yes. So ohun tí mo sọ ni pé tí gbogbo àwọn tó wà lájò, mo fi Ọlọ́run, mo fi alálẹ̀ Yorùbá, mo fi bẹ̀ gbogbo wọn. Mo fi alálẹ̀ Yorùbá, mo fi bẹ̀ gbogbo wọn kí gbogbo wa ká fi ìmọ̀ ṣọ̀kan. Because àwọn ọba wa sì àwọn gan tó bá sọ pé wọ́n á fẹ́ kọ́ bá wa ja ìjà yìí, nǹkan tí wọ́n fún wọn láti federal, wọn ò ní fẹ́ wọ́n support wa láti ja ìjà Odùduwà Republic. Because last time tí mo gbọ́, mi ò gbọ́ láti ìgbà tí wọ́n ti bí mi, mi ò tí gbọ́ pé wọ́n yọ ọba lórí oyè. Àti ìgbà tí wọ́n ti bí mi tí mo ti mọ̀ pé ọmọ Odùduwà ni mi, wọn ò yọ ọba rí lórí oyè. Last time tí mo rí, mo gbọ́ pé wọ́n yọ ọba kan ní one state. Wọn ò yọ ọba rí, kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àti pé sì àwọn tó wà ní federal, àwọn ló ń fi ọba, àwọn ló máa sọ pé ìwọ ló máa jọba, ìwọ ló máa jọba.
Ok, so kí la kí ni action plan?
Nílẹ̀ Yorùbá, Ifá ló máa, Ifá ló ń yọba, Ifá ló máa yọba, ẹgbẹ́ tó máa jọba rẹ̀. Àtọ́ba tí bá bá yọba, wọ́n bá wọ ìpèbí.
Kí ni action Kí ni action plan tá lè ṣe?
A lọ 15 days ìpèbí. Láì jẹ, láì mú, láì ríyàn.
Ṣé ń gbọ́ mi, bàbá mi? Kí ni action plan? Ṣé ní gbogbo tẹ́ ń sọ yẹn, gbogbo yẹn ti mọ̀ pé Ifá ò mọ̀ba mọ́ nísìn, Fúlàní fẹ́ pa wá nísìn. Kí ni action plan ta ní láti ṣe nísìn pẹ̀lú àwọn youth àtàwa náà àtàwọn tó wà nílé? Ọ̀ Ifá mọ́ba kò mọ́ba yẹn, problem tí wọ́n nìyẹn. Tó bá wọn fẹ́ kó má mọ́ba mọ́, wàhálà tí wọ́n nìyẹn. Èyí tó wà nílẹ̀ nísìn ni pé danger is ahead. Kí ni action plan tẹ́yìn fẹ́ gbà wá nímọ̀ràn kó tó di pé màá tún jẹ́ kẹ́lòmíì wọlé? Torí pé láti Senegal ẹ ti ń pè láṣẹ fún yín láyè báyìí, even though we know it's another 4 hours broadcast. Go ahead.
Yeah.
Africa jagajaga, no network, network is very bad. Ṣẹ̀gbọ́n kan tí mo sọ sá.
Àgbọ̀yé, mo gbọ́.
It's gone. I've tried to hold on to him because he's calling from Senegal. Let's go back again to somewhere in Ekiti. Àwọn Èkìtì ò tẹ̀ fi gbọ́n kankan rárá. Bí abẹ́ gan ni wàhálà yìí máa ti bẹ́ẹ̀ lẹ́yìn tí mọ̀.
Hello?
Ó yẹ gbéra lẹ̀, bàbá.
Nǹkan tí mi fẹ́ sọ̀rọ̀ pọ̀, mò ń fọ́lọ̀ yìí, èmi gan orun òkun mímí lè sùn. Ẹ rẹ́sà, nǹkan tí mo fẹ́ sọ ni pé àwa yìí tẹ́ wà ní ọ̀hún yẹn, ẹ pàwọ́ àwa tá wà ń bí. Ẹ jẹ́ kí àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, ẹ rán wa sí wọn, ká lọ bá wọn, ká bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀. Àwọn kan tá bá máa ṣe lórí àwọn kìíní ká lè ṣe.
Ìbí kan tá a sọ níjẹta nìyẹn.
Mi sọ pé tàwọn ọba òsì, mi sọ pé tàwọn ọba òsì ń bẹ o. Ẹ jẹ́ ká fi tàwọn ọba, ẹ jẹ́ ká gbé wọn tìṣẹ́gbẹ́ kan ṣe. Àwọn tó jẹ́ ìtọ́mọ ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ wọ́n. Kírísítẹ̀nì mi, but tó bá ti dọ̀rọ̀ ní ti Oòduà yìí, kò sí kan tèmi ò lè ṣe.
Ẹ jẹ́ ká ẹrẹ́ wa sí wọn, ẹrẹ́ wọn, kẹ́ ẹrẹ́ wa sí wọn, ká lọ bá wọn state by state. Gbogbo state lẹ́nu lẹ́nu ní àwọn èèyàn sí tó jẹ́ pé lè ránṣẹ́ ẹ̀ báwa wa táwa ń bí.
No problem.
Ẹ jẹ́ ká lọ bá wọn, ká lọ bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀. Nǹkan tá bá máa ṣe, bó jẹ́ ifá la fẹ́ jáde, bó jẹ́ ìbílẹ̀ la máa bọ ní nǹkan tá bá fẹ́ ṣe, ká ṣe sọ̀rọ̀ yìí kí gbogbo kan lè níyanjú.
À ń sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Nǹkan tẹ́ nǹkan.
À ń sọ̀rọ̀ lẹ́yìn ètò ibi tẹ́ sọ́dẹ̀ yẹn ní láti sọ No problem, all right.
Ẹ jọ̀ọ́. Yeah.
That was what we were discussing. I think was it yesterday broadcast or day before? You think all these nasty, Àrẹ̀mú ṣóyọ̀ ṣẹ̀ṣẹ̀ jí ni àwọn ti France. Àrẹ̀mú from France.
Títí pẹ́ àìjọ ṣe first one tán ni àtúnyìjọ bẹ̀rẹ̀ second one yìí náà.
Àjọ máa gbedele ni.
Gbogbo àkójú.
Àwa ni ẹ ó yá, ó yá, ó yá, gbéra ńlẹ̀.
Àkójúmọ́, Ọlọ́run aṣàánú fún wa.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo details tó ń lọ lèmi kan fi etí sí là ń fara gbọ́.
Àgbọ́yé, bàbá.
Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà, ọ̀rọ̀ Ọlọ́run náà ni àlè fọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan bí ìyá kan ṣe sọ. So Ọlọ́run tí ó wà nù Quran, wà nù Bible, pé at least òun ti dá wa, ó kú ìṣòwò ara wa báyìí máa túnra wa dá.
Àwa ni.
Òun ní Christian máa ní mú mo di àtúnbí. Wọ́n ṣe pé nítorí o reborn sí Christian, àtúnbí ara ní ẹ̀ǹbí tó wà. Báwo ló ṣe máa dàtúnbí tó máa ṣe lè jàjà kínní yìí? Quran gan sọ, even gan o bá pa, it's like you kill a person, bí kò pa the whole nation ni. So kọ́lọ́run ṣàforíjì fún wa. So ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ó tóbi ju kárí fín lọ. So kọ́lọ́run ṣàforíjì kó ṣàánú wa. Bẹ́ẹ̀ tí léèfù ti bì kẹjà tẹ́ sọ, èmi gan wọ 2015, èmi gan wà náà ìdágbà yẹn tẹ́ pé scenario tó happen sẹ́mi náà, that same Ìkẹjà, èmi gan wà, èmi gan hate kí n wà Naija, kí n máa ní kọ́ máa fi mọ́tò gbé mi. Street boy ni mí, wá ẹ̀tẹ̀ máa fi mọ́tò. Mo wà Kẹjà, mo fẹ́ lọ sáláúsá inú kẹ, mo dẹ̀ wọ mọ́tò. Ká tó dé Allen Junction, mọ́tò accident àbí brake fail. The next thing, ìgbà tọ́lọ́pàá máa dé, mo sọ fọlọ́pàá pé olóyè kìíní yìí kò sí, ó máa ti máa pẹ́ ní inside. Ó ní, "Which sign I go give am? Wetin you know?" Allen Junction la fẹ́ approach láti Ìkẹjà sí Allen Junction, how many minutes? So many things bẹ́ẹ̀. Even another one, mo wọ mọ́tò young guy kan láti Èbúté Mẹ́ta, mo fẹ́ wọnú Island, adápọ̀gbọ̀n báyìí, táyà lọ́lẹ̀. Ó máa gbé táyà, change táyà, táyà tó gbé wá kò black mọ́, copper irin tó máa ń wà nù táyà ló kù bẹ́ẹ̀. Olóyè, kíní yìí tó bá ń roll mọ́lẹ̀, ó lè spark kò múná. Ó ní kí lẹ mọ̀ aṣẹ́ ń wà ní. Lára ogun tẹ́ ti sọ tẹ́lẹ̀ ni pé most àwọn ọmọ ẹ̀, ó dà pé bí wọ́n ti kọ́ ọpọlọ wọn lọ sí planet míì ni, nítorí ọ̀ think bí human being mọ́.
Wọ́n ti dè wọ́n mọ́lẹ̀ ni, wọ́n ti fi nǹkan mí dè wọ́n mọ́lẹ̀
Àní this a guy, mo wọ mọ́tò ẹ̀, táyà mọ́tò dẹ̀ lọ́lọ́, dẹ̀ change táyà, ó dẹ̀ gbé mi jáde, míì tó máa gbé jáde, àwọn copper wáyà tó máa ń wà nù táyà ló kù lára táyà. Mo dẹ̀ sọ pé olóyè, òórùn mú, tó bá ń roll mọ́lẹ̀, ó lè spark kó múná. Ó láṣẹ ń wá ní kí lẹ́ mọ̀, kí ló dé? Látàpọ̀gbọ̀n mo rìn wọnú island gangan nínú Lagos Island wá ń bẹ̀ ni. So many things, even gan gbà táwọn kíkọ kọ́ọ̀tẹ̀ ṣọ́ọ̀tì bíi 1993, jẹ́ pé gbogbo àwọn bíi Gani tó ti ń jà fún wa, àwọn Fẹlá, àwọn gbogbo wọn bẹ́ẹ̀ pé báyìí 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 ní ká ṣe. Kí ni àwọn àgbàlagbà yẹn máa ń sọ? The only thing tó máa ń sọ náà ni ẹ fi wọ́n lẹ̀, kí ni tó ń ṣe yìí, ìjọ mélòó ni, kíní kan ni. So ẹ fi wọ́n lẹ̀ yẹn láti fi slave wa náà tí ẹ jẹ́ ká mọ many things tó yẹ pé àmọ́ kankan tó ń lọ mọ́.
Wọ́n ti mess up brain wa.
Gbàgbé pé Ogun nǹkan gbà tó yẹ ká ti jà, wọ́n á sọ fún wọn pé ah, kí ni ogun, kí lẹ fẹ́ jà, ẹ fi wọ́n lẹ̀, àwọn ẹni tó fẹ́ lọ jà yẹn, oníranù ni wọ́n, àwọn ọmọ wọn dà. Ah, this is at the Gani, the Fẹlá, ọmọ àwọn front line bẹ́ẹ̀ kọ́ gbogbo wọn. Ah, gbogbo gba just tó ẹ̀mọ́ egun Nàìjíríà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi tó ń wà front line lóríṣiríṣi. Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ túnṣe? Ìtorí àwọn ọmọ Fẹlá ní àwọn ní káwọn ò ṣe bí bàbá òun. Fẹ́mi ní báwo ló ń ṣe máa ṣe bí bàbá òun? Òun mọ ogun tójú òun rí nígbà tí bàbá òun ṣe. Èèyàn mélòó ló continue bẹ́ẹ̀? Ṣé family àwọn nìkan ló wà ní Nàìjíríà ni? What about the other family? Bẹ́ẹ̀ táwọn kan máa ra sọ̀rọ̀ ń sìn ni pé òun gan òun lè sọ, ah, òun lè, how old lòun? 50+ lòun. Many sí ogun tí bàbá òun rí, òun mọ many things tóun lè, òun lè sọ nípa many things tí bàbá òun face náà. Bẹ́ẹ̀ tẹ́ bá rí, at the end of the day, condemn àwọn. And another thing, a máa ń worship olówó kìíní kan.
Ókè, irú kinní tó wà lórí tó wà rámpà lórí platform lóríṣiríṣi tí wọ́n ti ní a má darúkọ bẹ̀ tí tó mú ìkànnà àwọn politician àwọn tó fi ṣe ojú George Cloud tó fi tẹ̀ mọ́lẹ̀ ẹnu àwọn politician àwọn tó mo gbé sórí kinní mi lásán, àwọn èèyàn fáyà mi ni pé ẹ à ìwọ tó mọ ìwúlò Èkó yìí ló ṣe ń mo kàn ń rẹ́rìn pé ẹ rí nǹkan kan.
Kí ló wà lẹ́kọ̀ọ́?
Life yẹn ti mú báyìí. Wọ́n ti gbé kóbi tó wà.
Ìyà ló ń jẹ wọ́n lẹ́kọ̀ọ́ yẹn. Ìyà gidi ló ń jẹ wọ́n.
Bàbá mi, ó wà lórí kinní mi, àìmọye àwọn èèyàn tó comment bí ogun náà fi ń bà mí jẹ́ ẹ̀kan láti pè mí pẹ̀gbọ́n ẹ lọ delete kẹ̀ mí ní kí wọ́n delete ẹ̀ sílẹ̀ ń bẹ̀, àwọn ò ní làákàyè ni. But irú èèyàn bẹ́ẹ̀, the only thing many thing bẹ́ẹ̀ tó gún yẹn, ó ti báwo máa yẹ sọ gbogbo wàhálà yẹn, wọ́n ti ṣú wọn lójú. Òkè kí lorúkọ bàbá Benin yẹn tó jẹ gọ́vnà tó ń ṣe ẹ̀wọ̀n lọ́dọ̀ yín kó tó di pé wálé ìgbà tó máa sílẹ̀ ìlú lọ́lọ́ fi pàdé ẹ̀lẹ́mẹ̀mí náà.
Suffering and
Wọ́n tún fún lóyè àti ẹ̀ lọ́tún gbóyè. The only thing tá worship mo sọ last time bí ní the only thing tó filẹ̀ fáwọn youth, entertainment ní olóòdà ẹ̀kọ́ lẹ́ǹkan, party àti kíní ni.
Ìbòrí nìyẹn, ìbòrí ló sọ Wọ́n ti fi entertainment yẹn mẹ́sàn-án.
So tẹ̀bá ti lọ party, kò dẹ̀ ṣe entertainment level anyhow, ó jẹ́ fíìmù ni ó jẹ́, the only thing tó filẹ̀ fún wa nìyẹn. Ìyẹn nìkan láàkàn mọ́ ṣe.
Wọ́n ti mess wọn
The only thing tó yẹ ká fight pé, ah, báwo ni life mi ṣe ń rí báyìí? Kò séèyàn tó lè béèrè lọ́wọ́ rẹ̀ pé, ah, báwo láyé mi ṣe rí báyìí? Ọmọ nínú nǹkan nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò dá wa báyìí nà. Ọlọ́run dá lù, ó create many things. So báwo la, ok, ká tún múnú religion, ṣé ìyà tó ń jẹ wáyé, Ọlọ́run ló kọ́ ìyà mọ́ wa ni?
Níbo?
Àwa là ń fi ìyà jẹra wa nà.
Àwa ni.
Ọlọ́run dẹ̀ ti lóhun ò dẹ́yàn ọkàn, òun ti dá yín dáadáa, ó kù sí ọwọ́ ara yín, bẹ́ẹ̀ máa túra yín dá, bẹ́ẹ̀ máa gbọ́ra yín kò ní ogun wàhálà yìí. So àwọn bàbá kan kínní kan, so èmi ò ní that púpọ̀. Ok, tí ó bá tún ṣẹlẹ̀ tán, inú àwọn méjì tí mo dárúkọ last time, báwo la ṣe fẹ́ gbà fúnra wọn kó ṣẹlẹ̀ tán, tá a fẹ́ lọ bá pé ok, ó ṣẹlẹ̀ báyìí, ó ṣẹlẹ̀ báyìí.
Àwọn bàbá àwọn bàbá tó ráyè tiwa.
Gbogbo àwọn leader wa gan ló bí ọba ṣe tó yẹ kó wà ń post ló wà ń post. Question tó yẹ ká béèrè gbàtẹ́ pé gbogbo procedure tó lọ kò lọ mọ́.
Wọ́n ti
Àwọn politician ló ń yàn wọ́n síbẹ̀.
Wọ́n ti
Àwọn ọní tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á ní ká lọ bó lórí àdúgbò, oní religion leader. Religion leader gan sì owó ló ń preach náà. Kò sí nǹkan kan. Ok, Costain, gbogbo Costain bá ṣe mọ̀, industrial area Ìlúpéjú, industrial area Ìkẹjà, industrial area, gbogbo bẹ̀rẹ̀ sìn, kò sí nǹkan kan. Mo ì ní post kan tán ní Dunlop kúrò níbì kan ní Ìkẹjà, church ló gbà. So àwọn dẹ̀ máa wá sí church, ẹ̀ máa àtúwá wá sí church ńbẹ̀. Kò sí nǹkan tá a máa ṣe, ẹni ká máa tọrọ fúnṣẹ́ èyí tí bí tó yẹ kó fún wa ṣẹ́ ló kù ńbẹ̀. Báwa la ṣe fẹ́ ríṣẹ́? Ṣé a bá wọnú church àbá wọnú mosque, tá a bá ṣàdúrà, àdúrà gbà bẹ́ẹ̀, tàdúrà pa àwọn aṣẹ́, ibo la ti fẹ́ ríṣẹ́? Mo fẹ́ ríṣẹ́, mo fẹ́ ríṣẹ́ Dunlop ń sìn, Dunlop ti lọ. Àdẹ̀gbàdúrà, Ọlọ́run ti gbàdúrà. Báwa ni kínní bẹ́ẹ̀, church tó rà àbí mosque tó ra lẹ̀, òun ò ṣe continue factory yẹn, company yẹn.
Ẹ ọ Ẹ ti convert ẹ. Wọ́n ti convert ẹ.
Àwọn ṣe Continue ẹ̀ tó yẹ pé ìyẹn ó ń bọ̀, ó ń bọ̀ yìí, àwòrán dẹ̀dẹ̀, kò sẹ́ni tí ò ní kàn. Gbogbo àwọn tó ń tà wá gan tó believe pé kò ní kàn, ó ti ń kàn wọ́n díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ sì sí ó yẹ kán jáde, kán support ohun tó wà ń tà. Bẹ́ẹ̀ táwọn bá support ẹ̀, àwọn ọlọ́mọ fi koná tó wà lẹ̀ yìí. Ní tèmi kàn mọ̀ ní láti sọ nìyẹn. Ó yẹ kán support, bẹ́ẹ̀ táwọn bá ti support, òun lọ́ máa fi koná, torí ẹ bá bìlẹ̀ pé mo ti ta èèyàn kan ẹ̀dá inú first kìíní náà, ẹ dárúkọ Dangote. Èmi máa ń sọ, who is Dangote? Ṣólówó ni? Ok, let's assume ìgbà tí ó pe tó fẹ́ ṣe wedding fọmọ ẹ̀, ó pe Bill Gates wá, àbí láti Kẹjà lórí sáà lọ́ máa ti lọ gbé Bill Gates? Ó dẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa gbé lọ sí Banana Island tó ń gbé sáà òkú kó tiẹ̀ jó kú ló ń gbé gbogbo ibì kan lẹ́ máa gbà kẹ́ tó dé Banana Island. Ìyẹn báwo ni máa yẹn ṣe máa imagine pé ó dẹ̀ ní richest man in Africa? Wo community ẹ lásán, báwo ló ṣe rí?
Wọ́n ti wọ́n ti convert
Báwo irú àlàáfíà wa ló ní tínú ẹ̀ ń dùn, ó dẹ̀ pé ẹ ní richest man ẹ. So irú àlàáfíà gan ò lálàáfíà náà. Ok, ẹ̀ ń bọ̀ láti lọ sí Banana Island, generator la máa gbọ́ láti bẹ̀ dé Banana Island. Even no Banana Island ẹ̀ níná, generator ní gbogbo yín.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó máa yabọ̀ mọ́ gbogbo wọn ni, because n tó wà nílẹ̀ nísìn, ó ti kọjá ìgẹ́ta sí bíi.
Òun náà ni.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó máa yabọ̀, ó máa yabọ̀ anybody ni.
In 5 10 years Bàbá mi,
Àwọn ọmọ tó ń bí Nàìjíríà, eardrum ti ń bẹ́ sínú. 5 years time làwọn òbí mi màmá mọ̀ pé generator ti block eardrum ọmọ mi. Cancer tó ń pariwo gan, bọ́n ṣe smoke lásán gan, ṣé cancer kọ́ ni? Neighbor olúkàkú àmàtàkà ó dà mọ́ owó kinní kan, ìyá kan ọ ní ó ní ìyá yẹn ló ní dementia ni, but due to system tó ti gbélé wa lórí, ọlájẹ ni ìyá níyà. Ó ti tọrọ bárà tọrọ bárà bẹ́ẹ̀ tójú ti tì ó kàn rí pa àwọn people yẹn jáde nílé wọn dẹ̀ ra yọ wọlé wọn kó lọ jọ́bẹ̀ jẹ́ mọ́ ẹ̀ka mọ́ni mọ́ ẹ lájẹ ni ó fò wọlé ọlùpàá.
Ọmọ apá.
Irú thinking wo nìyẹn?
Wọ́n máa nà pa síbẹ̀.
Báwo lẹ zumi pé ó fò wọlé? Máa zumi òkè, báwo lẹ rán ṣe máa di pépà tán lọ́n fi èèyàn jẹ̀gbẹ́, ó sọ ọ́n fèèyàn ṣòwò, gbogbo mentality.
Poverty ni.
So àwọn ọ̀dọ́ wa gan, orientation wọn, I need ká change many things. Ok, flesh mi rẹ ẹran mi rèé sìn, báwo lè máa di pépà?
Wọ́n ti fi Gbogbo àwọn Mess wọn up.
Ẹ tó ní olú mẹ́ran wá.
Wọ́n ti fi entertainment mess àwọn youth wa up. Wọ́n ti fi mess wọn up.
Entertainment yẹn nìkan ló filẹ̀ fún wọn pé ok, even gbogbo àwọn tó kó sí entertainment ọ̀ oppress ara wọn náà nínà.
Wọ́n ti fi mess wọn up. Bẹ́ẹ̀ni.
Ìbí kan ní bọ̀bọ́ tóun náà ṣe tó máa ṣe bí obìnrin, tóyún bàbá ẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ dé, kò lè múra lọ bẹ́ẹ̀ bí obìnrin tó múra lọ, ó láti lè múra lọ bí human being, bí ọkùnrin gangan ni.
Tó ẹ jẹ́ àfẹ́ lómi láyé, Mr. Remu. Ẹ ṣé.
Ok, àbámi, Ọlọ́run á gbàdúrà wa. Mo really appreciate.
Thank you very much. It's just a phone call throughout, and that's what we are doing at this part 32 of Nigeria at the verge of breakup. It will break up. There's no doubt about that. Pé kò ní break yẹn rán ní ẹ̀pa. Ó máa break.
Ọ̀rọ̀ àwọn àgbà ọ̀bàyéjẹ́.
+44 7594050979. If you have to go out, you can go out. You will meet us here.
Ẹ tẹ́tí, ẹ tẹ́tí, ẹ máa gbóhùn lẹ́nu mi.
Oh, I didn't even put my okay.
Àsùnpadà tàti gíga.
I'm gonna do that now. I didn't put my headline.
Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́ ọ̀tàn bí ọ̀tá ojú yín mọ́.
Part 39. I'm gonna edit this.
Ẹ̀yin àgbà alátẹnujẹ tẹ́ ń tẹnu bọlẹ̀ bí adìrẹ, pàápàá jùlọ ẹ̀yin olóṣèlú. Ẹ torí owó ẹ balẹ̀ Yorùbá jẹ́, ẹ tà wá fáwúsá, ẹ tà wá fún mọ́là ọjàre, torí àtijẹ àti mu tiyín, kẹ́ ẹ lè tẹ́gbẹ́, kẹ́ ẹ lè tọ́mọ. Ilé tá a bá fi tọ́mọ ọ́ dá mi lójú, ìrì náà ni ó wo ẹ̀yin bàbá àgbà ìyá tí ń bẹ́lẹ̀ Yorùbá. Ẹ wá nǹkan fìdílé, ẹ fàpèrè tẹ̀dí, ẹ máa gbọ́ làbárè lẹ́nu mi. Èmi Adékúnlé Àràká tí ìwojú ṣe nígbà kọ̀ọ̀kan kó tó sọ̀kò ọ̀rọ̀. Mọ́mọ́ gúlù tún lọ́wọ́. Ẹ̀yin àgbà tẹ́ ẹ bàjẹ́, tẹ́ ẹ bàlùmọ́lẹ̀ Yorùbá mọ̀ ń bá lẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin náà dára yín mọ̀ jàre, kò dìgbà tí wọ́n bá dárúkọ.
You have a caller coming all the way from Lagos.
Oko tí mo fẹ́ jù yìí àtàbónílé àtàbálejò.
Oya, Gbéra ńlẹ̀, à ń gbọ́ ẹ.
Yes, sir. Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ lọ, tẹ́ ń sọ lọ láti àárọ̀, ṣe rí níta lè ṣe ó ní wípé ká lọ wá route ibi tí ìṣẹ̀ṣe Oòduà gangan tó wà, ká lọ wá route. Àwọn náà lè gbà wá lọ́wọ́ àwọn people yìí. Kò ń ṣe àwọn tó láwọn ń ṣe kí ń sìn ta ní lọ́wọ́ tó jẹ́ pé ìpọ̀pọ̀lọpọ̀ nínú wọn jìbìtì ló ń lù. Ọ̀pọ̀lọpọ̀ Christian ni mi ò bọ̀, ẹ jẹ́ ká gbàgbé lọ́rọ̀ Christian, ká gbé Western Region, ẹ̀sìn àjèjì ni. But tí a bá fẹ́ gbára wá sí àwọn akáwá àwọn tó ní àwọn tó yẹ pé wọ́n ní kíní ìjìnlẹ̀ lọ́wọ́. Kò ṣe pé wọ́n ò sí náà, ọ wà náà. Sáwọn ta ní ṣe pé jìbìtì, ẹlòmíì ni wọ́n sìn, ó fẹ́ gun mọ́tò, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwo ní tó ń bá kiri nìyẹn. Mo ń wo fídíò woman kan lórí Facebook lánàá tó ní ẹ òun ẹ wọ́n parọ́ mọ́ òun pé òun gba 5,000 lọ́wọ́ èèyàn, òun ò ṣiṣẹ́ fún. Ṣé tí ò bá ṣe bẹ́ẹ̀, ṣọ́ máa parọ́ mọ́ nàbí ṣọ́ máa ṣe bẹ́ẹ̀ fún ni? Ẹ̀ńtà lè fi gbára wálẹ̀ kọjá ká lọ wá àwọn kíni, àwọn tó jẹ́ gbòógì nínú àwọn kíní yìí. Kó jẹ́ pé kíní yóò sí, ó wà níbi tó wà.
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 Ó wà níbi tó wà, but ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tó bá ti mọ méjì, wọ́n ti fi ń lu jìbìtì, wọ́n ti fi ń lu jìbìtì. So àwọn èèyàn kò jẹ́ káwọn èèyàn depend lé wọn lórí mọ́. Kò jẹ́ pé kíní yóò sí, ó wà pé kò sí. Tábàlẹ̀ rẹ tó yẹ pé yes, àwa bá ṣe wà, àwa ready. Tábàlẹ̀ tó yẹ pé yes, ó lè ṣe kíni, ó lè fún àmì tí root ẹ̀ wà, ibi tí source ẹ̀ wà, ó mọ̀ pé àti source ẹ̀ wà, yes, we are ready to fight, ready to fight.
Yes sir, ọtí nìkan ni kí n contribute ní, yes sir.
Thank you very much. That's all the way from Lagos, Nigeria.
Ẹ̀rí máa jẹ́ mi nso. Ẹ̀yin àgbààgbà nú olóṣèlú tẹ́ ẹ tà wá fáwúsá, orí yín ti burú, ẹ ti ya wèrè kún tilẹ̀. Ẹ torí owó, ẹ ṣòfò làákàyè. Ẹ wo bí tẹ́ ẹ bá wa dé ńlẹ̀ Yorùbá.
Wọ́n ti tà wá fáwúsá. Ìyẹn la ṣe ń jìyà rẹpẹtẹ báyìí.
Ṣé tẹbi ní ká sọ àbá ìní lọ síwájú? Ẹ ń ṣe godfather orí burúkú káàkiri, kò ní dáa fún gbogbo yín o.
Ẹgbẹ́ranlẹ̀, ẹgbẹ́ranlẹ̀, àǹtí mi.
Ẹjọ́ tún pè padà. Mo máa bẹ gbogbo ọmọ Oòduà, ẹjọ́ ṣẹ́rí tábà jí làárọ̀, àìmọ̀ Ọlọ́run náà ló ń jí wa. Ẹjọ́, ká tó máa wá sórí platform, kò bá ṣe 2 minutes, ẹ jẹ́ ká commit kínní ìjà yìí sí ọwọ́ Ọlọ́run ká tẹ̀ tó máa wá sọ̀rọ̀, ká fi ti Ọlọ́run síwájú. Ṣé mà á ń sọ̀rọ̀ ẹ̀sìn? Ẹ̀sìn kọ́ ni Ọlọ́run. Daddy wa tó sọ̀rọ̀ tó ń sìn, èmi náà Christian ni mí, ṣùgbọ́n òtítọ́, ibi tí righteous, òtítọ́ àti òdodo bá wà, gbogbo àwọn ìṣe ìbílẹ̀ wa yẹn, àwọn náà ń sọ òtítọ́ àti òdodo, but àwọn kan náà ti mingle pẹ̀lú wọn tó ti bàjẹ́. Then àti àwa náà, ẹ jẹ́ ká check ara wa. Ó bẹ̀rẹ̀ láti orí kọ̀ọ̀kan, ká tẹ́ iṣẹ́ táwa náà ń ṣe sọ́mọlàkejì wa, torí Ọlọ́run ló gbọ́. Ọlọ́run ṣe dá wa ló dá ọmọlàkejì, Ọlọ́run dá wa ní àwòrán àròyìn. So àwa náà láti check ara wa, ṣé àwọn ọ̀rẹ́ láti bẹ̀yẹ. Mo ka write up kan níjọ́ kan, ó ní the world is not being destroyed by the evil people. Ah, mi ti kàdélẹ̀. Mo ní kí ló mì? Mo wá kàdélẹ̀. Ó ní but àwa tí a fòdù ọwọ́ tí a ń wò kí nǹkan máa bàjẹ́, àwa là ń destroy gbogbo nǹkan tó lọ́n dá dáadáa, ìtorí pé ó ti tẹ́ láti ilẹ̀, gbogbo wa bàjẹ́ yìí ti wà á sọ nǹkan kan bọ̀. Mo mọ̀ pé àsìkò ti tó tọ́lọ̀ náà bí wa ni. Ẹ wo COVID-19 yìí, a lot of people, ẹ mọ̀, Ọlọ́run fi sọ message fún wa ni. Nǹkan míì tó ń bọ̀ tó tún ju eléyìí lọ, kí gbogbo wa go back to basics, ká ṣe tọ́lọ́run ní ká ṣe. Ọlọ́run kọ́ ló máa wá jà fún wa, wa la máa jà. Tẹ́ bá wo àwọn history gbogbo àwọn ìlú yìí náà, Amẹ́ríkà, àwọn náà ti jagun kó tó gba òmìnira. Nínú Bíbélì tèmi tí mo mọ̀, ìgbà tí wọ́n bá ní kí Sọ́ọ̀lù àbí Dáfídì, táwọn Philistine tó ń lu àwọn Israelite lẹ́nu, wọ́n máa gbàdúrà, wọ́n á lọ ja ogun yẹn, wọ́n dìde lọ fight, physical battle ni. Ẹ̀ẹ́dẹ́ nínú Muhammed náà, ó lọ jàjà láwọn àwọn kèfèrí tí wọ́n ń bòrìṣà. So ẹ jọ, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe, ẹ jẹ́ ká mọ ohun tá a kọ a lè máa pè ká tó wá sórí platform. Ẹ jẹ́ ká gbé ọ̀pọ̀ kínní ìjà yìí síwájú Ọlọ́run, ká dẹ̀ pé ká fi pé Ọlọ́run á ṣe fún wa. Ẹ jọ, nǹkan tẹ́mi máa gbà ní ìyànjú nìyẹn. Kọ́lọ́n kó jọ kó gbà àkóso. Wọ́n á fẹ́ sọ the last one, Simon Ekpa ti àwọn Biafra yẹn, I think that 2 weeks or last week, ó ṣe kọ́kọ́, omi jábọ́ lójú àwọn èèyàn. Ó kúnlẹ̀ ní, I think it was on Sunday, ó ní tóun believe lélẹ́yìí, ó ní kóun tó sọ̀rọ̀ lórí platform, ó ṣe láìfò ni, ó gbàdúrà Ọlọ́run tó ń sìn àti ó pe Ọlọ́run ẹ̀ bá jẹ́ Christian. Èmi kan ti wà lórí platform yẹn, nítorí Yomi Koiki náà ló send kìíní link ẹ̀ sí mi. Èmi kan mi jábọ́ lójú mi, mo wà moved 'cause they believe in the cause. Àwọn dẹ̀ fi gbogbo nǹkan, àwọn náà ní a máa jọra àbí kí náà pè, àwọn náà ní òòṣà tiwọn náà tí wọ́n dẹ̀ gbàgbọ́, ṣùgbọ́n wọ́n pe Ọlọ́run, òòṣà yẹn náà, Ọlọ́run náà náà ń pè sí. Gbogbo àwọn alálẹ̀ tẹ́níkà lọ bá, tó bá jẹ́ òtítọ́ àti òdodo, àdúrà àgbà. Tí ẹ jẹ́ káwa náà ká ṣe the same thing. Àkọlé máa wá ẹbí ká máa sọ̀rọ̀. Ọlọ́run ti gbà kínní fún wa, àwa ni ká dìde. Ẹ má jà bẹ̀rù. Tàbá ní àbẹ̀rù àwọn olófẹ́ lead, ẹ tó máa kó àkú, ẹ tó bá tiẹ̀ jẹ́, tó bá jẹ́, tó bá máa yà á yè. Gbogbo ẹja fi sọ́wọ́ Ọlọ́run, à ń jà fún ọ̀la. Gbogbo wa ti sùn, a ti dúdú, gbogbo kan bàjẹ́. Àríkéyàn kan ṣèkà fọmọlàkejì, àní kò kọ̀ wá, ó gbà bíbá yìí gan náà. That is the reason we need to take action. Ọlọ́run ti fún wa ní gbogbo ẹ̀, òun kọ́ ló máa wá jà fún wa. Àti Ọlọ́run tá à ń pè, ó mọ òun náà ló ní gbogbo agbára láyé àti lọ́run àti ṣiṣẹ́ àti wẹ́dà foreign kínní. Èyí tó bá nígbàgbọ́ bẹ́ẹ̀, tó dẹ̀ níwà òtítọ́, ìwà òdodo, ìwà mímọ́. Ẹ wo orin tó gbé fún wa, olódodo. Ẹ tó bá mọ ìrírí orin, á mọ̀ pé Ọlọ́run ni wọ́n fi gbogbo yìí fún olódodo. Ó dẹ̀ fẹ́ káwa náà dàbí olódodo. Ọlọ́run á gba ìjà yìí fún wa. Ó tiẹ̀ ti gbà lágbára Ọlọ́run ní orúkọ Jésù, ìṣáàlà, àṣẹ Èdùmàrè, tis well.
Three in one. Jimoh Ọlámídé, ẹ ṣé gan ni sister, ẹ lè cut off lọ́dọ̀ yín. Ó ní reason tí mo ṣe pin number síbẹ̀, message tó fi síbẹ̀. Go and share the broadcast. I won't say more than that.
It's very easy for people to come on the timeline and put comments. Àfẹ́jàjà òmìnira ṣé láti tún share broadcast ìyẹn, ṣé kò ń ṣe lára àjà náà nìyẹn? I'm watching your page right now. You have not shared the broadcast, not even the first one we did in the morning. And if you have just joined, there's still no excuse for you to have put a comment. Mama, God will not come down. Kí ni ìwọ náà ti ṣe nísìn? Let's point to ourselves. I am sitting here now. You think I don't have things to do? This is a fight. This is part of the war. You can't come and put comment. And I'll go to everybody's like that. Maybe we should start doing that. Go and put it on your timeline. That way, you have close to how many friends? 1,242 friends ní Jimoh Olamide tó ní lórí Facebook. And you have, yeah, I know you have done some other ones. I've seen Mayegun on your timeline. But ilé tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, you have not shared it. You have not shared it. And you are now saying, "Mama, ọmọ tó ń pè yẹn ni. Ọmọ iṣẹ́ tí ìyá yẹn tó ń ṣe ni. Ọmọ wàhálà tó ń ṣe lórí pé ká gba Oòduà." Whether you are in Nigeria or you are outside Nigeria, and I'll do that. I'll start going to everybody because this is part of the war. Àwọn náà, àwọn ọmọ Igbo, wọ́n follow ara wọn. Àwa sọ̀rọ̀, no, it's not about the numbers, but the numbers also help because look, ẹ rò pé TVC àtàwọn channels ọmọ máa sọ tá à ń sọ yìí ni. Go on their page now. They are not interested in that. Thank you very much, Jimoh. I can't add you as a friend. I've lost my, not lost, 5,000 friends is already over, but follow me as well. We want to push you guys. They cannot do anything for any of you. I know you shared Mayegun. I've seen your page. You shared Mayegun. This also is important. Bá ṣe máa jàjà yẹn nìyẹn. Let's fight the online fight first. Let's fight every one of them. And I appreciate you for doing that, Jimo. It's not that I want to name and shame you. No, we are not here to name and shame everybody. We are here to fight. We are all the warriors. It's not about Koiki Media coming here and talking to you, Olayomi. No, it's not about me. We are all the warriors. Ẹ mọ̀ tó ń pè lọ́mọ ogun ni. You want people to be shaming and say, "Ah, ẹ̀hẹ́n, ìbáwọn ti sọ fún Yorùbá ò dáṣẹ́ ìwọ ló máa tì síwájú." No, I believe in every one of you. We are going to fight this to the end. Ẹ̀yin fojú tèmi sílẹ̀, kò sí nǹkan tó wọ́n kàn máa sá ni lórí òfurufú, wọ̀ lè rí mú. This is not anything pé we are boasting here. No, it's because you guys are also behind us. How many of you wake up and say, "Ah, bọ̀bọ̀ yẹn kọ́ ló bá máa fi àdúrà kó bá máa mú fún"? That is enough. Even if I don't come here and tell you what I am doing for myself, you guys are doing it. They have literally shut ourselves and those at home away from our own confirmed Yoruba land. Ẹ̀yin gbọ́dọ̀ ní àwọn kan ní, you don't know how disgusting is that? It's like me driving. Look, there are some what they call gypsy here. Wọ́n máa ń lé wọn bí wèrè ni. Gypsy, wọ́n wà ní London. Wọ́n máa ń káàkiri ni, wọ́n nílé. Kódà wọ́n bímọ tó fún wọn ní birth certificate because wọ́n fẹ́ kí system mọ̀ pé wọ́n exist. Those are the same Fulani that we are talking here. Ìyàtọ̀ tí ìlú yìí ṣe ni pé, let me go and look for the gypsy, but let me finish Araka first. My very,
Ẹ̀yin àgbà
I need something to push the spirit up.
Adékúnlé Àràká mọ̀ wá bá yín wí.
Let's share it.
Wèrè ọmọ pé tí ń ṣèwọ̀n ọ̀dà lọ̀rọ̀ yín.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí nísìn, tẹ́ ń gbọ́ wọn yìí nísìn, òun ò kúrò nílé, ó ń bá wọn jà nílé ni. Wọn ò dẹ̀ lè rí, wọn ò rí afẹ́fẹ́, wọn ò lè mọbi tó wà, wọn ò lè rí. This is not something that we are here to dance and no, I'm not a comedian. I'm not here to play here. I'm here to push you and push somebody else. That is the purpose. You think you want to take a freedom where people have bastard money. They have all kind of spiritual force that they're using as well. And we want to make sure you don't know what it means to break all those genes. You think we're here just because I want you to know that I'm sitting here. I'm meant to go out. I've sent the family out. I don't have to tell you who. I have tell them to go and do it so that I can come back again and we can roll it for another 4 hours. If you're tired, go and sleep. You'll meet me here again. After 4 hours, I can run another 4 hours. BBC run 24 hours.
Ìjọ wèrè bá mọ̀ pé tí ń sèwọ̀n ọ̀dà ìjọ náà lára ẹ̀ yá o.
And we say thank you very much for those of you that have shared it.
Àtẹ ìbalẹ̀ Yorùbá jẹ́ bẹ́ẹ̀ bí gba ọmọ kò ní kù kan. Mo bá ń ṣàṣẹ àṣẹ wà ní Tẹ̀dùmarè. Ẹ rí bí ẹ bá wa dé.
Ẹ wo bí tíran Yorùbá wà lọ́jọ́ tòní, ẹ̀yin bàbá wa.
Ọlátúnjí Hasan, thank you very much. Abímbọ́lá Thomas Adébáyọ̀.
Ẹ jẹ́ àwọn bàbá tó dáa kí wọ́n rọ́nà lọ.
Ọ̀rọ̀ ni.
Tí wọ́n bá sọ̀rọ̀ tá a fi lè lílọ síwájú, ẹ̀ ni wọn ò sínú ẹgbẹ́ yín, tá ń lẹ́gbẹ́ orí burúkú.
Lẹ́gbẹ́ lórí burúkú.
Ẹgbẹ́ rẹ̀ wo lẹ dálẹ̀?
Ẹgbẹ́ òṣìwò.
Ṣé bí bàbá wa Awólọ́wọ̀ ṣe tó fi ṣàṣeyọrí, tó fi ṣàṣeyege.
Ṣé ṣé bó ṣe ṣe nìyẹn? Ebi ń pọmọ Yorùbá lójoojúmọ́, inú máa bí ẹ. Ó yẹ kí inú máa bí ẹ lójoojúmọ́ ni.
Àgbà òpònú, àgbà òsì tí mò ń sọ nípa wọn.
Òun ni tí ta ṣe mú látàárọ̀ ni pẹ̀lú drink tí mo mu.
Tí mo ní wọ́n Ẹ wo iye àwọn èèkàn Táwùsá Fúlàní ti rán sọ̀rọ̀ àpàpàǹdodo.
Ọ̀rọ̀ ebi kọ́ ló ń pa wá. Ọ̀rọ̀ ebi kọ́ ló ń pa wá. Oúnjẹ kúnnú kitchen yẹn. I've shown you the kitchen before. You want me to show you again? It's not just for anything. Tó ń jẹ bá kúrò ìṣẹ́ nínú ìṣẹ́, oúnjẹ láti kúrò nínú kínní, wọ́n ní àbùṣebùṣe. Àwa sì ń sọ pé ebi ń pa yín nínú ilé. Ẹ̀mú tó mì ní ìbànújẹ́ ló jẹ́ fọmọ Yorùbá. Ìbànújẹ́ ló jẹ́ fún àwa pé ẹ wà nínú Yorùbá land. I'm not talking about Nigeria now. I'm talking about pé o wà nílẹ̀ Yorùbá, ebi ń pa ẹ́. O mọ̀ pé ìbànújẹ́ ló jẹ́ fún àwa ni. Ìbànújẹ́ ló jẹ́. Òfin ìpà kan mọ ilé àfi ń showcase ni. No, ìbànújẹ́ ọkàn ló jẹ́, ìbànújẹ́ ọkàn nínú ẹgbẹ́. I don't want to cry. Ìbànújẹ́ ni pé kéèyàn jí láàárọ̀ kó má rí nǹkan tó fẹ́ fọ́ọ̀mù ẹ̀ tó máa jẹ. Ìbànújẹ́ ni. Ìbànújẹ́ kankan síjú yẹn lọ. Forget about the car, forget about the clothes, forget about you want to travel. You wake up in the morning, oh, oúnjẹ jẹ, ìbànújẹ́ ni. And you're talking about a politician. What politician? A politician that cannot feed you. Are we okay? Let's take a look at it. Are we saying that Lagos State cannot put bread every day on the vulnerable people 24/7? Ìbànújẹ́ ni. Àwa dẹni tó ń jẹun tó a bá rí. Ah, àwọn ọmọ Yorùbá, àwa dẹni tó ń jẹun tó a bá rí. Whatever we see, that's what we are eating. Ìbànújẹ́ ni. Ṣé bí Awólọ́wọ̀ ṣe gbé kalẹ̀ nìyẹn tẹ́lẹ̀ ni? Ṣé bí bàbá Awólọ́wọ̀ ṣe gbé kalẹ̀ nìyẹn ni? And you say you have people that are professor, they have masters. You know lórí masters wo lẹ ní? What kind of masters you have? And you believe that the politician will solve this problem? These same politicians, because they are wearing Awolowo's hat, you believe them. Oh, because the vice president married to Awolowo family. Oh, that is what is deceiving you. Look at him now. They've locked him into the Aso Rock. We can't even hear from him. Ṣé àwọn nìkan, ṣé Nàìjíríà nìkan ló kọ́kọ́ ní coronavirus ni? Ṣé Nàìjíríà, is it only Nigeria that just have coronavirus that the vice president and the American Wonder Man cannot come out of Aso Rock? How long will they be in Aso Rock for? We are looking for that. And their daughter is giving us signal. Dark cloud. Do you know what it means by putting a dark cloud on your status? Why is Kike Osinbajo putting dark cloud on her Instagram? Why? What for? What is happening that we don't know? What is happening that we don't know? And they are shielding it away from the people to not to know. Have somebody died? Let us know. People die every day, guys. There's crime in London every day. People get killed. Even young people get killed more every day here in this country. So that is not a new thing. What is happening in Aso Rock that they are hiding away? Ìbànújẹ́ ló jẹ́ fún wọ. You are still talking about politicians in 2020.
Wọ́n fi wọ́n ṣètùtù fúnlẹ̀ Nàìjíríà. Ìdí ni táwa fi ń pariwo pé Oòduà la fẹ́. A fẹ́ nǹkan kan míì mọ́. Àwọn àgbàyà wọn ò fọwọ́ sí fún wa torí owó tẹ́ ń rí jí.
Wọ́n lè fọwọ́ sí.
Torí olè tẹ́ ń jà káàkiri. Àwọn olórí burúkú ẹ̀rí.
Let me pause that. Let me rewind that again.
Wọ́n ti sọ nípa wọn. Wọ́n pé tí ń sìn wọn ọ̀dà ìjọ.
Guys, don't be deceived by all these elders. Don't be deceived by their hat because they wear Awolowo hat. Awolowo hat. They are using that to deceive you. Look, even if they don't deceive you, can you not see what is playing out in Edo State? You okay? I need to open the window so I get fresh air coming in. I'm still using my phone. You can't use the phone now. Don't worry. I will get you your own phone. That's my little one. Always fighting with the phone. That's time sometimes some of you that you call, she picks up the phone. She's my secretary. I'm so worried. Where is our vice president? Go on. I said I showed you guys yesterday. The daughter changed. Ẹ mọ̀ tán pè ní kó fi dark cloud, dark, nǹkan dúdú, change her status to dark. That is a serious message. What is going on in Aso Rock?
I know that there's American wonder, but what is happening to the vice president and the family? Ṣé wọ́n ti gag wọn ni? Ṣé wọ́n ní kó má sọ̀rọ̀ ni? Is the vice president going to stay in Aso Rock without coming out at all? You think all those elders will solve your problem? Oh, because they were, look at what is playing out in Edo. That's what the spirit has brought that back to me again. Look at what is happening in Edo. Look at what is happening in Edo State. An APC governor that you all shout APC níjọ first floor plus four level of change. Ó tún gbéra kúrò, ó wà ní PDP nísìn. You think Abia State governor is in Lagos State on medical treatment? I won't say more than that.
Jọ́nà lára ẹ yá o. Gbogbo ẹ̀yin àgbà àyà tẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́ bẹ́ẹ̀ bí gba ọmọ kò ní kù kan. Bọ́ba ń ṣàṣẹ àṣẹ wà ní Tẹ̀dùmarè. Ẹ rí bí ẹ bá wa dé. Ẹ wo bí tíran Yorùbá wà lọ́jọ́ tòní, ẹ̀yin bàbá wa. Ẹ jẹ́ àwọn bàbá tó dáa kí wọ́n rọ́nà lọ. Tí ẹ bá sọ.
Ṣé bàbá nìkan lọ jẹ́ kó rọ́nà lọ mọ́ nísìnyí ni? Wọ́n jẹ́ kọ́mọdé gan rọ́nà lọ. You don't, guys, look, you don't know what ₦1,000 that you will give somebody, they will think they've received ₦1 million. Ebi ni. Ah, tẹ́gbọ́n yìí bá ti pè, mo mọ̀ pé ó ti trigger mind wọn ni. Kò yẹ kó máa sùn ni. Ẹ̀gbọ́n tó pè láti Yankee, ẹgbẹ́ra ńlẹ̀.
Yeah, good morning, Koiki.
Ẹ káàárọ̀ sir.
I think I don't have much to say. I think our problem, one of our problem is our elite youth. Like I was watching your watch party yesterday, featuring the Deji Adeyanju.
Bẹ́ẹ̀ni.
All the questions asked online about Oduduwa Republic, which side are you? The Oduduwa Republic is this. He jettisoned all the questions regarding concerning Oduduwa Republic. That means these are the problem we have. They are always with one Nigeria that is not profitable, that is not helping youth. So if we are blaming the whole men, our obas, our leaders, so I think we should stop blaming them. Because when our youth of our age, 40 to 50, are still fighting for one Nigeria, jettison the idea of new nation of Oduduwa Republic. Where is the lack of Durotoye? Is he not a Yoruba man? Where is Deji Adeyanju was saying nothing about Oduduwa Republic? I can continue to be mentioning names. Those are the problems we have. Because they have power, they have education, they have resources, they have connection, but they look elsewhere. Good morning, my brother. God will help us.
Thank you very much. Nigeria is a scam. Nigeria is the British establishment. +44 7594050979. That's the number to call. My sister Kemi Shola Omotoyinbo. I hope HRH. I'm going to put the number in a minute.
Ọ̀rọ̀ tá a fi lè lílọ síwájú ẹ̀ ni wọn ò sínú ẹgbẹ́ yín tá ń lẹ́gbẹ́ orí burúkú. Ẹgbẹ́ rẹ̀ wò lè dálẹ̀. Ṣé bí bàbá wa Awólọ́wọ̀ ṣe sẹ́nu tó fi ṣàṣeyọrí, tó fi ṣàṣeyege? Àwọn èèyàn tó dáa tó dáa ńlẹ̀ Yorùbá tí wọ́n ti lọ. Ẹ ráwọn àgbà òpònú, àgbà òsì tí mò ń sọ nípa wọn, tí mo ní wọ́n tà wá fáwúsá àti mọ́là. Ẹ wo iye àwọn èèkàn ńláńlá táwúsá Fúlàní ti rán sọ̀rọ̀ àpàpàǹdodo tí wọ́n fi wọ́n ṣètùtù fúnlẹ̀ Nàìjíríà. Ìdí ni táwa fi ń pariwo pé Oòduà la fẹ́.
Oòduà.
Àfẹ́ nǹkan kan míì mọ́. Àwọn àgbàyà wọn ò fọwọ́ sí fún wa torí owó Torí olè tẹ́ ń jà káàkiri, àwọn olórí burúkú ẹ̀rí bí wọ́n ṣe dàgbà tó náà, wọ́n ṣe ṣòfò làákàyè.
Non-negotiable. Wọn ò ní fọwọ́ sí. Hello, good afternoon.
Hello.
Hello, sir.
Hello, Gbẹ̀ngà lórúkọ tèmi, mò ń pè láti Belgium.
À ń gbọ́ yín kétékété, ẹ bá wa dá sí i.
Yeah. Okay. So mo the first program tẹ kọ́kọ́ ṣe láàárọ̀ yìí, mo listen sí yẹn sọ̀bọ̀ tó wù mí kí n dá síbọ̀, mi ò rọ́nà wọlé.
Gbogbo àwọn tó ń gbọ́ níbẹ̀ náà
So nǹkan tèmi fẹ́ gbogbo nǹkan tèmi fẹ́ gbogbo nǹkan tèmi fẹ́ sọ sọ̀rọ̀ yìí ni wípé Ọ̀rọ̀ nípa àwọn Fúlàní wọ́n wọlé Yorùbá táwọn sọ wọ̀nyí. Fúlàní ò ṣẹ̀ṣẹ̀ ń wọlé Yorùbá, wọ́n ti ń wọlé Yorùbá for centuries.
Ọ̀sọ̀ bẹ́ẹ̀.
Tẹ́ bá lọ ka history bọ́n ṣe wọlé tó Ìlọrin. So ẹnìkan lè wá sọ fún wa sí pé bóyá àwọn ọba nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ìjòyè àbí àwọn gómìnà wa pé bóyá wọn ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀. But eléyìí táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa ń sọ pé káwa máa dúró pé ká gba àṣẹ lẹ́nu àbí kán move wa ká tó ṣe nǹkan kan, waste of time ní gbogbo yẹn. Fúlàní tó ń strike nílẹ̀ Yorùbá, tó ń pa àwọn èèyàn wa, tó ń rape obìnrin, tó ń gbalẹ̀ wa, tó ń kọ́ káàkiri, wọn ò gbàṣẹ lọ́wọ́ leader tí wọ́n kán tó bẹ̀rẹ̀ strike.
Ṣáwọn ń dúró gba Ó yà mí lẹ́nu.
So pé kí Yorùbá wa máa sọ pé ká máa gbàṣẹ lọ́dọ̀ àwọn ọba, àwọn ọba tó jẹ́ pé àwọn gómìnà ló fi wọ́n bẹ̀, àwọn ọba tó jẹ́ pé àwọn ìjọba ló ń san salary wọn, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n sọ̀rọ̀? Because kò yé mi lọ́rọ̀ Yorùbá nígbà míì. Táwọn Yorùbá míì bá ń sọ̀rọ̀, ó máa ń jẹ́ kọ̀rọ̀ Yorùbá fún mi nígbà míì. Ṣé ló máa ń dàbí ìgbà pé ìyà bá wa lára mu? Ṣé ló máa ń dàbí ìgbà pé a ti gba kámú pé kó ṣàmà rí bẹ́ẹ̀ lọ, pé a fẹ́ gbà pé ká jà ká túra wa sílẹ̀? Because tẹ bá dé Nàìjíríà sí ní iṣẹ́ rí, èèyàn tí ò bá lọ sí Nàìjíríà kó fojú ara ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò ní gbàgbọ́ pé ìyà wà nílẹ̀ Yorùbá.
Ìyà gidi.
Forget pé bóyá wọ́n send the picture, fídíò, lọ síbẹ̀ kó lọ fojú ara ẹ̀ rí.
Ìyà gidi.
Ẹ̀rí ìyá arúgbó tó máa máa tọrọ owó nínú bus stop, tó máa máa tọrọ ní mọ́tò park, táwọn á máa ṣe yín pé ṣé ilẹ̀ Yorùbá ló dàbẹ́ lè tí ìyá dẹ̀ ń jẹ wá, táwọn olórí wa dẹ̀ ń wò wá, àwọn bá ń wò wọ́n, wọn ò sọ̀rọ̀. Àwọn kan wá sọ pé ká wá lọ máa bá wọn. A nídìí láti lọ bá àwọn people yìí. Ẹ jẹ́ ká take revenge on our own, ká gbára wa sílẹ̀. Ìyà pọ̀ nílẹ̀ Yorùbá.
Ìyà gidi.
Ẹ wo seaport wa nílẹ̀ Yorùbá, seaport wa ní Àpápá àti Tin Can, ọmọ Haúsá Fúlàní ló dominate bẹ́ẹ̀. Yorùbá ń ṣiṣẹ́ bá ṣe common common worker. Tin Can Port, Àpápá wọ̀ fowó Yorùbá nígbà yìí Western Region náà fi kọ́. Lagos State Airport tó ń sọ di Murtala Muhammed, ayé ìgbà Western Region, owó Yorùbá náà fi kọ́. But ẹ lọ síbẹ̀ kọ́ lọ wo àwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, Haúsá Fúlàní ni. Ẹ wo gbogbo security agent wa, Haúsá Fúlàní ló dominate ẹ̀. Kẹ́hìn kan wá sọ pé sí pé Yorùbá land is not a conquer territory. We are already conquer. Wọ́n ti conquer wa tán, wọ́n ń wait láti strike ni. Ẹ lọ gbogbo àwọn police station wa, Fúlàní Haúsá lè máa rí. Ẹ wo commissioner of police, civil defence, custom, immigration, military wa ní barrack, they are just dominated with Hausa Fúlàní. Yorùbá few lẹ́ máa rí. So a nídìí láti dúró tẹ ẹnì kankan. Ìyá wa ní ìyá ń jẹ, àwọn bá ní òjẹ̀yà, wọ́n ń rí owó, gómìnà òjẹ̀yà, wọ́n ń gbádùn, àwọn ọmọ wọn ń gbádùn. Let's fight. Ẹ jẹ́ ká gbára wa lẹ̀, ẹ jẹ́ ká tún motivate àwọn èèyàn wa, ẹ jẹ́ ká create awareness yẹn dáadáa kí wọ́n lè mọ̀ dáadáa nílé kí ní ìdí gangan tá a ṣe gbọ́dọ̀ gba Oòduà Republic. Ìyẹn gan ló máa trigger wọn láti lè fẹ́ fight.
Ìyẹn náà là ń ṣe.
So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni, ẹ kú ẹ kú ohun láti.
Yeah, okay.
Let's show this. I've just gone on YouTube and this video was in, I just want to look at the date. Nothing has changed. Each time I show video like this, 2018 ni video yìí. So ẹ tẹ̀ rò pé bóyá nǹkan kan àtẹ̀tí á ti yàtọ̀ díẹ̀. 2018, ẹ tẹ̀ rò pé bóyá by now, 2 years after, level of that poverty yẹn á ti change. Kò sí yàtọ̀. Video 2 years ago, 5 years ago, 60 years ago is still the same thing. June 9, 2018 ni video yìí. And I've just gone on YouTube and all I just typed in Yoruba. I'll show you what I typed in there. Kí ló ń ṣe àwọn ìtàn pariwo lókè yẹn? That's all I've typed in. Yoruba poverty in Nigeria. And it come back with so many things, but I've picked up this one. And let us just hear it together.
Africa's most populous country and the seventh most populous country in the world.
Okay, because I have a caller coming through, that's why we will pause that and we go straight to our caller. I know the name of the caller, but I will just let the caller.
Hello, Mr. Koiki.
Ẹ káàárọ̀ sir.
Good morning, sir.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀. My name is Moshood Abayo Bukola. I'm your Mike Otao Abayo.
Bulletin.
Mr. Koiki, mo kàn fẹ́ complete nǹkan tẹ́lẹ̀ yẹn sọ nítorí mi ò mọ̀ ọ́n sọ. Lórí TikTok ẹ̀sẹ̀ ìgbé wọlé láàárọ̀ yìí. Èmi ò kí ń láìpẹ́ ọmọ kékeré máa wà ń bẹ̀bẹ̀ yìí. Ó kọ́ lè pọ̀ ọmọ kékeré kalẹ̀. Violence ló kó ká máa fi bá wọn fà á o. Kò sí nǹkan tó bá wá lè ṣe. Kọ́ jọ nítorí ọ̀rọ̀ violence ló kù o. Fire to fire ló kù, ẹ̀gbọ́n mi. Maybe I am 49 years old.
Ok, mo ti lò half of my life ní Europe. Passport or no passport, I don't care about European passport. I have it. Mi ò kí ẹ̀ pa but àwọn èèyàn mi tó wà ní nǹkan ẹ́, mo ní three graduates lẹ́yìn mi, wọn ò ní ṣe ìlà èmi ni mo ń fìdí wọn tó ti rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe kí ní fire to fire. Kò sí nǹkan tó bá wa lè ṣe. Wọ́n yìí wọ́n fún yín tó ti yé mi ní sọ̀rọ̀ púpọ̀ torí pé ìbínú lè máa fi ń sọ̀rọ̀ tó mo mọ̀ bí tó bí mi sí. Sísà mi kan sọ̀rọ̀ lánàá, ọjọ́ bí wa sádùúgbò yẹn so ó tó torí Ọlọ́run wọ́n kàn ṣe kí ní fire to fire.
Ẹ ṣé gan.
Èyí gbọ́dọ̀ pàṣẹ gbọ́ndé ọmọ 49 years kò ní fòkú ọ̀fọ̀ mọ́, kò ní ṣe òkú ọ̀fọ̀ mọ́ tó ti yẹ ẹ̀gbọ́n. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ tó lórí nǹkan tó máa jẹ́ sẹ́yìn lórí.
All right. Ẹ mọ poverty tó wà nílẹ̀ Yorùbá. Forget about the one that they are showing you and the one I want to show you now. There's serious poverty in Yoruba land. Poverty. People are going to bed with no food. I'm not joking. I'm not exaggerating. It is what I see. No, forget about the one that they show you, they take a picture and they put it on social media.
With an estimated population of above 190 million, one in every five African is a Nigerian. Did you know fewer than 112 million Nigerians now live below poverty level as global poor hits 1 billion mark?
2 years ago, this video.
Did you know in every minute of every day, at least four children die of poverty-related issues?
Did you hear that? And you are not upset. You are still talking about one Nigeria. You are not moved. You are not like you want to punch something. In Yoruba land, àwọn ọmọ ń lọ sí orí bed, wọ́n lọ ń sùn, wọ́n lè ibi tó wọ́n ní nǹkan tó fẹ́ jẹ. Ó wá ń pe, òun pe, òun pe one Nigeria. Ó sì ń wò pé káyè sún díẹ̀ kí election dé kí ìwọ náà rí tiẹ̀ jẹ́ ń bẹ̀.
Four. That is, before I put a full stop to my next sentence, a child just had a full stop. And it will be a full stop not to realize there is enough food stop for everyone, but not everyone has enough food. Food for thought. And yet we sleep comfortably knowing someone out there doesn't have dreams. Because if
Did you hear that? You sleep comfortable every day. You are not moved. You are still talking about politicians. This is 2 years ago. In Lagos, in Akure, in Ondo, in Ogun, in Oyo, in Osun, in every part of the Yoruba land, that is still happening. Forget it. Wọ́n fẹ́ ṣe oko, wọ́n ráyè di oko. They want to do their farm. They can't because the Fulani. You didn't see the one that they chopped that woman in Anambra, is it in Anambra yesterday? The same Fulani that everybody is talking about, they've started in the farm and then tó bá lọ sóko. I don't want to use this word. And a man that is nasty, see that is a woman. You all know what will happen.
The hunger doesn't kill as they drift off, they wake from this nightmare to starve till they drift off. Carbohydrate becomes the balanced diet as they ingest carbon and hydrate with unclean water with no shelter. Pollution becomes their sanitation. No wonder they decay with a half-life expectancy as they waste. So it's farewell to their welfare. An education that should be primary and principal becomes elementary and kindergarten from the school we call public, as they are kinda taught. But how can they think when their assignment is always problems, plight, and predicaments? How can these kids learn when their backpack is not packed back and their lunch box is not boxed with lunch and there is no ground to play even in this playground, as no one cares for a day to make a daycare and the classroom is not a room for a class and lesson is less seen in their homework because they go home to work to parents who cannot pay rent and hardship becomes their teacher.
Did you hear that? Hardship. Hardship. Ìyà. Hardship becomes. Let's take this caller. Good morning, caller. Your name, where you calling from?
Ẹ káàárọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o, Mr. Koiki.
Ọpẹ́ lorúkọ tiwa láti London.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Ẹ̀gbọ́n kan tó ẹ bá yín dá sọ̀rọ̀ àwọn Fúlàní táwọn sọ̀rọ̀ pa.
À ń gbọ́ yín kétékété.
Ṣe rí àwọn èèyàn ti sọ̀ látàárọ̀. Ọ̀rọ̀ wọn dẹ̀ mọ́gbọ́n dání gan. Báwọn kọ́kọ́ pọ̀ kù sí kí làwọn nǹkan tá a máa ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń béèrè. Nǹkan tó lè ṣe pọ̀. Pàápàá ní àwọn tó bá ń gbọ́ mi láti Nàìjíríà, ẹni tó bá ń dáko kọ́ lọ wá ẹ̀gúsí. Ẹ̀gúsí kan wà tó pè ní bàrà, tó ń gbìn sáyìíká. Ìyẹn máa prevent màálù láti máa wà sórí ilẹ̀ wọn, because màálù kì í jẹ bàrà, ẹ̀gúsí bàrà yẹn wọn kì í jẹ. Tó bá gbìn, àwọn Fúlàní yẹn máa fún oko wọn tó jẹ́ personal oko tó ń dá oko oúnjẹ sí, wọ́n máa fún yẹn láàyè lẹ́yìn àti wá lé Fúlàní. Ó easy, ó easy láì sọ fún jòyè, láì sọ fún ọba àlè. Kí ni mo sọ pé ó easy ni pé àwọn tó wá fẹ́ ṣe iṣẹ́ yẹn ni ò easy fún láti ṣe. Ṣe rí ẹ tó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe láti fi lérú àwọn ẹ̀yà kan kúrò nílùú náà, ẹja bẹ̀rẹ̀ láti di ewé tó máa lọ já lóko. Àkùkọ nìyẹn, wọ́n fẹ́ bòṣà, wọ́n fẹ́ bòṣù, wọ́n fẹ́ ṣe gbá owó ni nǹkan tó fi dàrẹ́ pé ẹ tó fẹ́ ṣiṣẹ́ yẹn pé kò easy nìyẹn. Tó bá lọ báyọ̀ pé kó wá ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá, pé wá bá mi ṣe nǹkan báyìí, já ká tẹ̀ pa wọ́pọ̀ ká ṣe, tí ò bá ti já papọ̀ pé gbogbo ìlú wọ́n sọ pé kí ní òkè kí la fẹ́ ṣe, ẹ̀yìn aláwo yẹn lọ ṣe nǹkan báyìí, ó máa difficult because àti pé kéèyàn kówó àti tó bá wá ráwọn group irúgbà wa tá wà níta báyìí ká wá dáwó, wọ́n wá yan aṣojú pé ókè ẹni báyìí nílùú báyìí o.
Ṣèbí lára ìgbésẹ̀ tá à ń sọ náà nìyẹn pé youth empowerment is not pé ká máa ra machine fáwọn èèyàn kọ́ ló máa gàn kádà. Youth empowerment to fortify them spiritually. There's nothing to hide about that spiritually, because there's a war coming and we must prepare our people for that.
Jésù ó lè má yẹ lómi ló jẹ́ kéwì gan máa fọ́ sí wẹ́wẹ́, because ṣé rí àtìlẹ́ wọn lù ó yìí sì fún Yorùbá gan. Ẹgbà kan tí mo sọ fún yìí, ẹ tó bá farabalẹ̀ mọ ìtàn Yorùbá tó bẹ̀ mọ̀, because kò sí ìdílé tẹ́badé ní Yorùbá tẹ̀ ní bọ́ ọlọ́gbọ́n èèyàn bẹ́ẹ̀. Ọlọ́gbọ́n tí mo mí yẹn ni táwọn tó ń mọ méjì tó lè yí nǹkan padà. Kò sí ilé tẹ́ máa dé ní Yorùbá tí wọ́n ti rírí. Ẹ gbàgbé pa wa àwọn tó wà ń ta gan ẹ̀mí àwọn tó níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n ẹni tó máa lọ ṣe kìíní yẹn, nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé community by community, bóyá ká máa ṣe advert pé ẹ̀yin baálẹ̀ community o, bóyá inú oko bìkan, abúlé kan, nǹkan báyìí ẹ lọ máa ṣe. Tó bá ní ìdánwò irú community tó ti fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, nǹkan tó bá lè ṣe láti lé àwọn Fúlàní yẹn tí ò tiẹ̀ ní mújà lọ́wọ́ ẹ̀hẹ́n, tó bá need help, wọ́n lè wá sọ pé àwọn need help o, wọ́n kọ lẹ́tà sí association kan níta. Irú ẹ̀yin tẹ wá ta, ìwọ́n lè kọ lẹ́tà wá pé nǹkan tó fẹ́ fi ṣe ni lẹ́wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe evidence bá wa o. Bó ṣe rí nìyẹn, because Yorùbá náà ẹ mọ̀ Ní nǹkan tí mo kàn lè ṣe rí ìyókù politically, a máa sọ ìyókù ìjọwájú.
Ẹ ṣé gan.
Contribution tèmi nìyẹn láàárọ̀ yìí. Ẹ ṣe iṣẹ́ gbọ́.
Every day people are calling, there's Fulani there, there's Fulani there. If our Obas are not doing anything, let us attack them. That will create the problem to start what we are looking for. You want me to move to the next level of my conversation? We are just trying to take it grade by grade. Every day people are calling, is Fulani there, Fulani there. Ẹ juná sí wèrè. Ẹ bá juná sí bí méjì mẹ́ta ká gbọ́ ọba tó fẹ́ sọ̀rọ̀ pé, ah, kí ló dé tẹ juná sí? Àwa bí ọba yẹn pé ṣé ẹ gbọ́ pé wọ́n ń pààyàn? Ẹ̀ ń pè lójoojúmọ́, Fúlàní kan ṣe kinní kan, Fúlàní kan ṣe. Àní kẹ́ juná sí wèrè, juná sí bí mẹ́ta márùn-ún wọn, káwa wo ẹni tó fẹ́ react. Ṣé governor ló fẹ́ react ni, àbí chairman, àbí senator, àbí presidency? Àwa sọ fún presidency pé ṣé òun ò rí pé Fúlàní pààyàn? So gbogbo record tá à ń ṣò lójoojúmọ́, àwa la mo lọ create nínú village kan ní London níbí báyìí ni. It tó máa end up nìyẹn. We are just taking it. This is like we are just preparing people. We can move that level to look. There's a threat in everything in life. UK just dropped the threat of the coronavirus from level 4 to 3. Everything has a level. I'm not sitting here, we are moving it as gradual. But if you want us to speed it up, we will push it.
And that will be the conversation every day. But we have been told by people that let's not push it too much. Gbéra ńlẹ̀.
Hello, ẹ kú iṣẹ́ o, my warrior.
Gbéra ńlẹ̀. Ah, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, màmá mi. I did appreciate her earlier, this at the first broadcast. She hasn't asked me to do that. But I say thank you very much, my big auntie, Abimbola Morenikeji Animashaun, for your full contribution to Koiki Media. Really appreciated. She didn't ask me to say it online, but I have to. Ẹgbẹ́ranlẹ̀ warrior.
Hello, gbogbo ilé, mo kí yín o, mo kí yín ní gbogbo ológun tógun tógun. Ní tológun, mo kí yín ní ti ọmọlúàbí, mo kí yín ní gbogbo nǹkan. Ọ̀rọ̀ mi ò pọ̀ jù lénìí bí ó ṣe wípé mo wá bẹ̀ yín obìnrin wa, ẹ jọ̀ọ́, a ti ṣí group obìnrin sílẹ̀. Èmi Òṣàtọ́lá ni mo ṣí group obìnrin sílẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, àwa akọni obìnrin ilẹ̀ Oòduà, ẹ write mi lórí profile mi àbí lórí private message mi, Òṣàtọ́lá Adéníyì, kí ẹ lè darapọ̀ mọ́ wa. Nítorí pé lórí group yìí, àwa afẹ́ká jẹ́ kán mọ̀ wípé àwa akọni obìnrin Oòduà a ṣì wà. Mọ́rẹ̀mí Àjàṣorò ó kú, ṣùgbọ́n obìnrin akọni tó jẹ́ òkú. Àwọn bíi ìyá wa, kí ló ti forúkọ woman yìí ní Ọ̀yọ́ State, ọbabìnrin àkọ́kọ́ Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ ní, ó ti kú, ṣùgbọ́n agbára ẹ̀ ò kú. Kò ń ṣe ibi tí a máa ti máa ṣíra lẹ̀ tá a máa máa jó lórí íńtánẹ́ẹ̀tì nìkan. Ìyẹn ti ní lójú gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Ẹ jẹ́ ká mọ̀, ká jẹ́ káwọn ọkùnrin yìí mọ̀. Torí tẹ bá wo àwọn tó ń da ilẹ̀ Oòduà rú lónìí, ọkùnrin ló pọ̀ jù láàárín wọn. Ẹ̀yin ìyá mi, àwa là ń bí wọn, àwa là ń bíra wa. Wọ́n ti gba agbára lọ́wọ́ àwa obìnrin. Wọ́n ti jẹ́ ká rí wípé a wúlò fún nǹkan kan mọ́ ju pé ká wà nínú kíṣìn, káwọn bá wa sùn, ká bímọ fún wọn. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé a lágbára mọ́. Tí àwọn bá ń sọ̀rọ̀, a ò gbọ́dọ̀ sọ̀rọ̀, a ò gbọ́dọ̀ gbìn. Ẹ̀yin obìnrin akọni ilẹ̀ Oòduà, koríko dìde, èrùwà dìde, ojú ogun tó lọ. Àwọ̀ ẹgbẹ́ yín ló ń pè yín. Ẹ dìde, awo ìpawọ́ àìjẹ́. Obìnrin ilẹ̀ Oòduà dìde, obìnrin ilẹ̀ Oòduà dìde. Rántí o bó o ṣe lóyún fún oṣù 9. Rántí ìyà tó jẹ nígbà tó ń bímọ. Rántí bó o ṣe ranjú tó ń wọ ìkùlé ọ̀run wòwòwò bí ìgbà tí kò kú. Rántí ìgbà tó sọ wípé àṣọ ò ní kú báyìí níbi tó o ti ń bímọ lọ́wọ́. Rántí wípé nígbà tí dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì yìí tó bá máa já, obìnrin ló máa jìyà jù, obìnrin ló máa jìyà jù. Àwọn ọmọ tá a bí, àwọn ọkọ wa, àwa obìnrin, nígbà tí Fúlàní bá wọlé tán, tó bẹ̀rẹ̀ sí ní ṣe wá lọ́ṣẹ́, tó bẹ̀rẹ̀ sí ní ṣe wá bó ṣe wù wọ́n, obìnrin ló máa jìyà ju. Ìdí àrò wà. Wọ́n ní ọ̀pẹ̀rẹ̀ bí nǹkan lẹ̀, ó kí ó bí nǹkan ọbẹ̀, ó lóun bímọ. Ẹ̀yin ìyá wa, ṣé wọn ọbẹ̀ là ń bí ni? Ṣèbí wọ́n ti sọ wípé bẹ́ẹ̀rán bá wù wọ́n jẹ, Ó máa ṣí ìṣàsùn tiẹ̀ ni, á mú olórí ẹran ẹ̀, á jẹ ẹ́. Kí ló dé tí wọ́n fi ń mú ẹran àwọn ẹran wa? Ọmọ mi lẹran mi, ọmọ mi lọ́jọ́ ọ̀la mi, kò wù mí kí wọ́n kú. Èmi fi agbára tí mo ní, mo fi dáàbò bo ilẹ̀ mi, mo fi dáàbò bo àwọn ọmọ mi. Ìwọ obìnrin ilẹ̀ Oòduà, kí ló ń fi agbára rẹ ṣe? Torí àwọn ọkùnrin tó ń da ilẹ̀ Oòduà rú lónìí, tí wọn ò bá ní agbára obìnrin lẹ́yìn tó kù wọ́n lẹ́yìn, wọn ò ní ṣe nǹkan tí wọ́n ń ṣe, wọn ò ní ṣe nǹkan tí wọ́n ń ṣe. Fún ìdí èyí, ẹ̀yin obìnrin ilẹ̀ Oòduà, ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o. Eré ń teku Agége o, eré tètè ń teku Agége. Abiyamọ kì í gbọ́ fún ọmọ ẹ̀ kó má ta tí eré etí eré ní tèkúté ilé. Obìnrin ilẹ̀ Oòduà, dìde, dìde, ojú ogun tó lọ. Ìwọ tó ní agbára, tí o ní èkán, tó ní èkánná, dìde, gbóhùn mi. Ìwọ tó dẹ̀ jẹ́ pé Jésù ló ń sìn, pariwo níhòòhò, kó kígbe lóhùn rárá, fọwọ́ gbá ọyàn ẹ, fọwọ́ gbá abẹ́ ẹ, fọwọ́ gbá ikùn ẹ, fọwọ́ gbá ẹ̀yìn ẹ. Àdàbí tí ìbáṣe obìnrin ló bí wọn, àdàbí tí ìbáṣe ọyàn obìnrin ló mú dàgbà, bó jẹ́ míìkì lásán ni wọ́n mu tí wọ́n ò rọ́yàn obìnrin mu, obìnrin náà ní ẹranko tó mu míìkì ẹ̀yìn. Àdàbí tí ò bá ń ṣe ẹ̀yìn obìnrin ni wọ́n pọ̀ wọ́n sí. Àdàbí tí ò bá ń ṣe inú obìnrin ni wọ́n gbé fún oṣù 9. Ìgbàkigbà tó bá wù wọ́n kó fi gbé inú obìnrin, inú obìnrin náà ni. Àdàbí tí ò bá kí wọ́n lè jábọ́ lókè ọ̀run, obìnrin náà ló bí wọn. Bó ṣe fẹ́ kó rí fún wọn, máa sọ fún wọn bó o bá ti jí ní òun ọmọlúàbí. Ah, obìnrin, má sọ agbára rẹ nù. Obìnrin, má sọ agbára rẹ nù. Dìde o, dìde o. Wọ́n ní pé ọkùnrin tí ò tí ì kú láyé yìí, obìnrin ni ò tí ì pa. Ọkùnrin tí ò tí ì kú kò ìkọsẹ̀ lọ́dọ̀ obìnrin ni. Àwa sọ agbára yẹn nù, àwa ń wò bí ọkọ̀, àwa gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀kan lọ́wọ́ tó nǹkan ń wò tí ò tí ohun tí ó ṣe sí i. A ti sùn, à ń họrun, arébẹ́dù wálẹ̀, ẹ̀dù wa ti di ọ̀lẹ tán. Obìnrin ilẹ̀ Oòduà, dìde, ojú ogun tó lọ. Bárọ̀ ni ò wáyé, Oníkọ̀yí wa ò gbọ́dọ̀ sinmi ogun o. Àrọ̀ ni ò wáyé, Oníkọ̀yí ò gbọ́dọ̀ sinmi ogun o. Ìyá mi, dìde o. Ìyá kèrè, gbóhùn mi o, dìde o. Mo fẹ́ kí koríko tó wà nínú wa kó dìde, akọni tó wà nínú wa kó dìde, ẹ̀jẹ̀ ara wa tí akọni tó wà ńbẹ̀ kó dìde. Ẹ gbóhùn obìnrin ẹgbẹ́ yín o. Ẹ ṣé ẹ̀yin ìyá wa o. Ẹ̀yin tí ẹ dẹ̀ jẹ́ ọkùnrin wa, ẹ jọ̀wọ́, àwa obìnrin a ti dìde ní àkókò yìí. Ẹ kí wa lẹ́yìn, a ò lè ṣe kankan lẹ́yìn yín. A mọ̀ wípé adé orí lẹ jẹ́ fún wa, ọmọ náà lẹ jẹ́ fún wa, torí àwa nìyá yín. Báwo lẹ ṣe lè kí wa lẹ́yìn? Ẹ bá wa fi owó sínú àkáǹtì Ọláyọmí Kóìkì. Wọ́n máa píìnì ẹ̀ sísàlẹ̀ fún yín nísìnyí. Ẹ bá wa fi owó sí i. A fẹ́ di àwa obìnrin wa, a fẹ́ ró wa lágbára. Owó obìnrin lélẹ́yìí. A fẹ́ ró wa ní agbára spiritually. Àwọn àgàgà àwa obìnrin tá wà ní ilẹ̀ Oòduà, àwa obìnrin tá wà ní òkè òkun, ẹ bá wa fowó sínú àkáǹtì yìí kí wọ́n lè fi ránṣẹ́ sí àwa obìnrin tó wà nílẹ̀ Oòduà, kí wọ́n lè ró wọn ní agbára, nítorí ogun Fúlàní tó ń bọ̀ yìí yóò rọ̀ o. Òjò tó ṣú dẹ̀dẹ̀ tó sán àrá yìí, ó máa rọ̀, ó má kó wa lọ tọmọtọmọ. Òun la ṣe ń ké tantan. Ẹ ṣeun o, ẹ̀yin bàbá wa. Ẹ bá wa fowó sínú àkáǹtì yẹn kó fi kín wa lẹ́yìn. Ẹ má jẹ́ kán pa wá nípakúpa. Ẹ má jẹ́ kán rape àwọn ìyá wa. Ìyá 90 years tí Fúlàní bá gbà mú, yóò rape rẹ̀. Ẹ mọ̀ pé ẹranko làwọn tó kù yìí. Ẹ má jẹ́ kí ẹran wọn
Wọ́n sọ wá di koríko. Ìyá 100 years tí wọ́n bá gbà mú, wá rape ẹ̀. Ọmọ ọdún 1 tí wọ́n bá gbà mú, wá ti nǹkan bọ̀ lábẹ́. Ẹ mọ̀ lánàá kó tó gbè mí pé wọn ò láàánú lójú. Ẹ ràn wá lọ́wọ́ o, à ń ké kankan o, ká má sùn lálẹ́, kó má di pé kílẹ̀ tó mọ́, àní lè pa àwọn tó wà ní Nàìjíríà mọ́, torí pé ogun ti bẹ́lẹ̀. Tá a bá gbáradì, a lè rí nǹkan kan ṣe o. Ẹ ràn wá lọ́wọ́ lénìí, ẹ ràn wá lọ́wọ́ lénìí, ká má bàa kìtà àbámọ̀ bẹnu lọ́la o. Ẹ ṣeun o, Ṣàtọ́lá wí tiẹ̀ o.
Thank you very much.
Olódùmarè yóò gbè wá o. Ó dàbọ̀.
Thank you. Someone, we should start trending this on all our social media handles. Download it straight away on my Facebook page. Save it, start sharing it. Anything that can highlight what we are talking about is something that we must not stop saying and not everything. We don't want to activate the next level of this conversation, but don't push us into it. Go ahead.
Ẹ ló kó.
À ń gbọ́ yín, bàbá.
Ẹ kú ètò, ẹ kú ètò. Iṣẹ́ rí lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé empowerment yẹn àti pé kí wọ́n máa jó wọn yẹn, ètò tí mo fẹ́ pè lẹ́yìn tí fẹ́ sọ yẹn bẹ́ẹ̀ bó ṣe máa pè é ṣe máa sọ, nítorí ó máa ní strategy.
Àgbọ́yé.
Ó máa ní strategy bá ṣe máa bí nǹkan yẹn ṣe máa lọ.
Àgbọ́yé.
We to continue nǹkan yẹn tó máa wá ṣẹlẹ̀. Àní sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn èèyàn burúkú yẹn.
No problem.
So that is it.
All right, thank you.
Okay.
That's Mr. Paul from Cambodia. Download it straight away. Save it. It's not a video, it's a picture. Start sharing it. And I'm told it's also on Mayegun's page. Somebody just sent that to me. Let's call another caller that we missed. Do it now. It's a Nigerian number. Let's hope we get through to the caller. Let's go back to this video. Ebi ń pa ọmọlẹ̀ Yorùbá. You should not be upset. I don't know what will make you upset.
World problems in maths, a set divider, a malpractice that will make them not to come pass, so they degrade in recess from this faculty of illiteracy. No wonder 10.5 million kids, which translates to one out of every five Nigerian children, are out of school. They are just like us. They have genes, just without hygiene. Being well without having well-being. Healthcare without no care to health, like being patient, being a patient. The stress from distress, the pressure from depression, frustration. No wonder poverty drives crime rates high. And the government that should govern men are busy with politics. All I see is polls and tricks and expense on parties to aid corruption and not a single pence to aid our call from rupturing. Politicians, people of little interest towards individual concern in any nation. How do a commoner come back from an outcome that is no income? What do we become? The effect of defect, as we have the ability to stop disability, and we have the ease to stop disease, and we have the comfort to stop discomfort, and we have the composure to stop discomposure. Let us awake from this wake to realize people are mourning in the morning and after, till afternoon, even in the evening. Poverty is not a condition, it's a situation. I have seen what poverty can do to men. I have seen what men can do to poverty. Let's make poverty history.
And I hope you will make a story so that we can actualize this Oduduwa. Don't ask me how long it's going to take. What role will you play to actualize it? That is the question. Role wo ni wọ́n fẹ́ play? Oh, you are still thinking at the back of your mind that there's help coming from the international community.
It will come, but it might be too late. They are just waiting for more blood, and then they can zoom their satellite there and they start showing it on their own broadcasting station here, the mainstream media. That's what they are waiting for.
Wọ́n náà mọ́ra rẹ nílé lóko lọ wà lẹ́yìn odi ni ẹ rí ẹ ń ba ayé ìjẹ́ lójú ara yín. Adìẹ tí ń tọ̀ sí sàásùn lọ́rọ̀ wọn. Ó ń pè lọ́jọ́ alẹ́ rẹ̀ lẹ̀ ní ọjà rẹ bẹ́ẹ̀ bá mórí bọ́ àwọn ọmọ yín ò ní bọ́nú ẹ̀. Ibi ẹ bá lẹ Yorùbá jẹ́dé náà rèé. Ó sojú eyín àmì àtèmi. Adékúnlé Àràkà kò sóòkùn sí mi rárá. Èmi gan ti kó lọ́wọ́
Hello.
Go ahead, sir. Your name, where you calling from?
Ẹ̀hẹ́n. Èmi Gbẹ̀ngà tí mo pè lẹ́ẹ̀kan láti Belgium, mo tún pè padà.
Ẹ bá wa dá sí.
So ó tún ní nǹkan kan tí mo fẹ́ sọ sí tí mo rántí sọ lẹ́ẹ̀kan.
À ń gbọ́ yín.
Let's, for example now, ẹ jẹ́ ká wo statistic of the population of Nigeria. Ṣé rí àwọn kan sọ fún wa pé Fúlàní are just 6%, àwọn kan ní 9% of Nigerian population, and Yorùbá is 25%. We are the largest, highest population in Nigeria. Let's say now Fulani is 9%. Let's now tá bá wá sí ilẹ̀ Yorùbá, tá bá mú gbogbo Fúlàní tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, what is their population compared to Yorùbá population? Tí ó wá jẹ́ pé àwọn minority wá bẹ̀ sí ní dá jìnnìjìnnì bólẹ̀ Yorùbá, àwọn èèyàn lè lọ sóko, wọn lè lọ anywhere, everybody ò lè travel, ẹ̀rù ń bà àwọn èèyàn. Kí ló ń ṣe àwọn èèyàn wa tí wọ́n lè go after these people? Wọ́n máa sọ pé Fúlàní lóògùn, Yorùbá náà lóògùn. Fúlàní wọ̀nyí ṣègbó níbi tó ti ń rí àwọn ìbọn tó ń lò wọ̀nyí. Ṣé Yorùbá ò lè go up, look for gun and follow after these people? Tó fi wá di pé wọ́n ń kó jìnnìjìnnì bá wa, tó fi di pé everybody wá ń bẹ̀rù Fúlàní as if they are more powerful. And another thing tí mo dẹ̀ tún notice náà, ọ̀rọ̀ àwa Yorùbá ni pé àwa Yorùbá a understand the what they call self preservation. Àwa ti kó èèyàn mọ́ra jù, a ti believe everybody, we are one. Fúlàní understand this game very well. Ẹ máa rí attitude ẹ̀ nínú life Buhari. Ẹ wo gbogbo àwọn parliament, àwọn olókòjọ síbẹ̀, àwọn èèyàn ẹ̀ ni. Igbo understand this game, self preservation. Anywhere tó bá wà, Igbo nígbà tẹ́lómi kò dominate wọn. But Yorùbá, àwa ti gba èèyàn mọ́ra jù. Nǹkan wọ̀nyí ló wá fà tí àwọn Haúsá Fúlàní wọ̀nyí rí tó fi ń penetrate wa, tó fi ń wọlé sí wa lára. Wọ́n dẹ̀ tún wá notice another thing pé we Yorùbá, we love money too much, more than ourselves. Wọ́n tún ń lo owó yìí again láti fi dominate wa. Ẹ wo àwọn olórí wa nílẹ̀ Yorùbá, bíi governor, bí àwọn ọba wa. Ṣé wọ́n fẹ́ sọ fún mi pé àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní? They all know, they all know, but wọ́n ti fowó dí wọn lẹ́nu, wọn lẹ́nu ọ̀rọ̀ mọ́ láti sọ̀rọ̀. And we the youth, tó jẹ́ pé àwa tí ìyà yẹn ń jẹ gan, tí nǹkan yẹn ń ta lára, àwa ò ready láti jà because I am waiting for all this leader tí ò rí ti yín rò. We youth have to come out and do something. Bóyá ìgbà tó bá rí táwọn ará bẹ̀ sí ní da ìlú rú, tá à ń bọ̀ bẹ́ẹ̀ wíwà, gbogbo àwọn Yorùbá tá a mọ̀ tán ti gbà bọ̀dẹ̀ fún ẹ̀, tá a bẹ̀ sí ní attack wọn, tán rí pa attack wọn, bóyá orí àwọn ọba wọ̀nyá pé, bóyá orí àwọn gómìnà wọ̀nyá pé, because for how long la máa continue nínú ìyà wọ̀nyí? Because ẹlòmíì tó bá ti lọ sí Nàìjíríà tá a wà lábọ̀ tó fi pa àwọn èèyàn ń gbádùn, ìyà wà nínú Nàìjíríà.
Ìyà burúkú.
Nígbà tí mo pè é lákọ̀ọ́kọ́ tí mo drop, mummy mi ló ṣẹ̀ṣẹ̀ pè mí tán láti Nàìjíríà. Complain ìyà, òṣìṣẹ́, ebi, òun náà complain. Mo mọ iye owó tó ń bọ́ látọwọ́ mi every month láti send sílé. Tí ìlú yẹn bá da, ṣó yẹ kéèyàn máa send owó ni? It's like this, that they are not depending on we ta wà l'abroad, especially lọ́rọ̀ tó bá léèyàn lábọ̀ pé kó máa send nǹkan sí wọn. But for how long wo la máa continue? Because ìyà yìí pọ̀. Yorùbá need to fight láti gbára wálẹ̀. Odùduwà Republic láti lè develop, láti lè develop nínú Nàìjíríà. Wọ́n Nàìjíríà ó ń set Yorùbá backward, kò jẹ́ ká develop, kò jẹ́ káwọn èèyàn wá rí iṣẹ́ ṣe. Ìyẹn wo àwọn girls wọn fi wọ́n ti di aṣẹ́wó tán. Ẹlòmíì máa ń rò bóyá táwọn obìnrin bá tò sóòtẹ́ nìkan ló daṣẹ́wó, but wọ́n forget pé ẹni tó obìnrin bá ti ń ní multiple sex with different men is already a prostitute. Àwọn obìnrin òde sí wọ́n rẹ̀ láti sùn pẹ̀lú ẹni ọkùnrin kan wọ́n tó bá ti máa rówó ń bẹ̀.
Because to tell you that how the poverty has ravaged the whole Yorùbá land. Àwọn èèyàn wá dé relax, wọn ò fẹ́ ṣe nǹkan kan. Complain, wọn máa máa complain every time. Tẹ bá dẹ̀ sọ fún onílé kan ṣíṣe nǹkan kan, wọ́n máa máa sọ fún àwa pé táwa wà lábọ́, táwa ń gbádùn ni. Àwọn ọmọ ìyá tó wà nílé, come back home, come and do something, wọ́n máa máa wí. Let them, irú program tá a ṣe, mo like it because we should create the awareness to our people. Jẹ́ kí wọ́n rí lè mọ̀ pé ìyà wà nílẹ̀ Yorùbá yìí. Odùduwà Republic ló lè deliver wọn nínú ìyà tán lè rí ìgbádùn tán ní máa rí ìyà mọ́. Ẹ jẹ́ ká kéde awareness, ká jẹ́ káwọn èèyàn wa mọ̀ lé irú àwa táwa láàbọ̀ tá a bá léèyàn lé, let them call them. Ẹ á ká pè wọ́n, á send àwọn all these programs sí wọn, kọ́ náà máa wò, kọ́ máa gbọ́, bóyá iye wọn náà tún sí. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, because ìyà yìí pọ̀.
Okay, ẹ ṣé gan ni, thank you very much.
Yes. Yeah, okay.
From Belgium. Guys, I think some people are still having the impression that politicians will solve problem. Oh, because they're telling you we are fixing road, we are fixing that. You think that is solving problems?
Àwọn àgbà burúkú tí ọ̀dà ẹ̀yin náà mọra yín, ẹ má jẹ́ wulẹ̀ dákọ.
There's one thing that we need to continue to do. They want us to scale this level, but we are still trying to create the awareness. But in between the awareness, we will put in some kind of remedies inside it now. I think that's the next level. We're moving away from level one now. I'm just reading the comment there. It's an interactive platform. So I read comments and sometimes I think maybe to respond to it and sometimes I just omit it.
Àní kọ́ mọ́ dàbí ìsọlẹ́nu kí wọ́n mọ̀ ládékúnlé Àràkà ó tún dé, ó ń yájú ságbà. Mo kẹ́yìn bá mi, ẹ̀yin àgbà tó dáa tí ń tó lélẹ̀ Yorùbá lẹ́lẹ́ka òjẹ̀ka ní gbogbo ibi tẹ́ ẹ wà, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní báráyé fọwọ́ tì í. Gbogbo ẹ tí ọba ti ṣẹgbẹ́ orí burúkú táwọn àgbà ò sí ń ṣe wọn èé jẹ́yàn lójú wọn. Ẹ̀yin bá mi tẹ́ ń fẹ́ lọ síwájú fúnra Yorùbá, mo kí lọ́pọ̀lọpọ̀.
I can start activating the next level in, but I still believe that we need to create more awareness. I've given myself 6 months till end of this year for that awareness. Hey, that's what I have given myself. With this awareness, 6 months continuously, every day, Monday to Sunday, back to back.
Àní mo mọ̀ yín, Ọlọ́run tún mọ̀ yín, ẹ má jẹ́ ń dákọ. Àwọn bàbá dáadáa bẹ́ẹ̀lẹ̀ Yorùbá, àwọn ètò burú wọn ò jẹ́ wọ́n rán náà lọ jàre. Adékúnlé Àràkà, mọ́ kẹ́yìn bá mi tẹ́ ń dá tẹ́ ń tì wá lẹ́yìn nílẹ̀ Yorùbá ní gbogbo ìgbà. Mo kí gbogbo àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí kí Yorùbá lè dá dúró. Mo kí Ganiyu Adam, ọkọ̀ mojí olórùka lágídí nílé bàbá rẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá káfàtà. Mo kí Fani Káyọ̀dé, bọ́bá wù yẹn fapá jánu, ọmọ Yorùbá gidi ni tí ń jà fúnra Yorùbá ọjàre. Àníta àbá gbàgbé ọ̀rọ̀ àná àìrẹ́ lòmí ìbá sí é. Fani Káyọ̀dé, ẹ̀gbọ́n mi dáadáa, mo kí ọ lọ́pọ̀lọpọ̀. Mo kẹ́kẹ̀dá ọ̀rọ̀ Awíkóńkó, Awíkóńkó kọ́lọ́rọ̀ gbọ́ tó bá gbọ́ kí ló fẹ́ ṣe.
We can change the strategy, but we are pushing it level by level. You don't know what media can do. You don't underestimate any media, big or small.
Àkàndá ọ̀rọ̀ tó wà nù létí ń dẹ̀rù bara rẹ̀, mo kí ọ lọ́pọ̀lọpọ̀. Mo kádéwálé Kọ́sìm, ọ̀kan lára wa náà ni kílẹ̀ Yorùbá lè nílò síwájú, ọmọọba Kọ́sìm oníkẹ̀kẹ́ Adéwálé.
We can create panic and we can create tension. And if you think it will just be Koiki Media that will do that, there's problem in the land. Oh, so you don't know. You didn't see Katsina was on fire again yesterday. You did not see that the Boko Haram were just rampaging like they are inside their own house in Borno yesterday, or Monguno, or wherever, that location that they were rampaging, shooting. Oh, you did not see the video I played in the morning. You want me to show you again? And you think We cannot activate the next line of action. And we don't even have to discuss that on the air. Ẹ kọ́ máa rí ìwé tó máa máa lọ ni.
Mo kí ọ lọ́pọ̀lọpọ̀.
We are holding some people down. We are telling them, let us create more awareness. We need more people along with us. There are some, they are ready. I don't tell you what they are ready for, but they are ready. But we need more awareness, and that is why I am doing this every day. Àwọn kan ti ready, but we are telling them, let's create more awareness. We will fortify them with everything. We create panic inside Aso Rock. Ọmọ máa yàgbẹ́ ni. Ṣebí ṣé ẹ̀yin ò rí pé wọ́n yàgbẹ́ nísìn nígbà tí Boko Haram tó ń attack? Kí ló rí ṣe sí? Ooo, kí ni wọ́n rí ṣe sí Boko Haram tó ń attack lójoojúmọ́? Oh, you didn't know that Katsina was attacked yesterday again? Why are they attacking? And you tell me not to activate the next line of action. But we are creating awareness and we want to do it with diplomacy. That's what I am pushing through now.
A kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́.
I'm not sitting here for nothing. I'm sitting here for one purpose, the actualization of Oduduwa. We can activate. Look, forget about all this diplomacy that we are talking about. People say you need United Nations. Tí wàhálà bá dé, United Nations kan sáré. Tí wàhálà bá dé, you know why they are not showing it now? Because wàhálà ò tí dé. That's why they are not showing it every day on our own mainstream media here. But when something trigger, they will send all their team going into Nigeria.
Lẹ́lẹ́ka òjọ̀ka ní gbogbo group tá à ń dálẹ̀ WhatsApp group, a kí gbogbo yín pátápátá. Tó bá ti jẹ́ lórí Yorùbá náà ni ká lè dá dúró, ká lè nílọsíwájú. Adékúnlé Àràká kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀.
Hey, stop pulling that. Ẹ máa bá kíní ẹ jẹ́.
Gbogbo Sátọ́lá, obìnrin bí ọkùnrin ni òun náà tún jáde wá lórí Facebook Live, lórí YouTube, lórí Twitter. Mo kí ọ jàre Òsátọ́lá, obìnrin bí ọkùnrin, mo kí ọ púpọ̀ púpọ̀. Alẹ́ yìí àgbà tẹ́ ẹ wà lẹ́yìn wa, ẹ mọ́ dojú ó tì wá, ẹ tì wá lẹ́yìn, ẹ mọ́ tì wá lójú. A fẹ́ gba Oòduà Republic. Ah, Oòduà Republic is now. Ẹ bá ní àmọ́ lọ́la ní débá, ó ti di dandan tàìdán ní kíran Yorùbá dá dúró. Tá a bá ní dá dúró, kí la fẹ́ ṣe sí? Ẹ wo gbogbo àwọn ọmọ wa lóbìnrin, wọ́n ti yàṣẹ́wó lókè òkun bẹ́ẹ̀.
You think they are only prostitute girls that are Yoruba inside Location 9. There are so many of them outside as well. That is the only way they can feed their family at home. Wọ́n ṣaṣẹ́wó ni, kò ń ṣe pé kínní. You are talking about the one in Nigeria. Think about the one outside Nigeria. When there's no, don't be deceived that government is doing something, they are doing that. Don't be deceived by all that. There's poverty in the land. Forget about all those pictures that they show you. There's real poverty in the land. Oh, because you still send $10, $20, £50. Sister Abby Williams, are you up already? What time is it in Canada? Well, you're still not yet in bed. I normally know when she's in with her beautiful African attire. There's real poverty in the land. Ẹ má ẹ̀kọ́ parọ́ tán yín pé, look, the reason why your own family is secured is because you send them that little small help every week, every month, so that they can feed. That is why you don't know that there's poverty in the land.
Ẹ ṣe ń gbọ́ wọn ní Oman, lẹ́ẹ̀mọ́ gbọ́ wọn ní Saudi, lẹ́ẹ̀mọ́ gbọ́ wọn ní Italy, lẹ́ẹ̀mọ́ gbọ́ wọn ní Germany. Iṣẹ́ aṣẹ́wó ni wọ́n ṣe bẹ́ẹ̀.
Call incoming.
We're now afternoon. Good afternoon, caller. Your name, where you calling us from?
Yeah, I'm Tayo Soyalu from Manchester.
Ẹ káàárọ̀ sà, àbí ẹ káàsán dẹ̀ ni.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ bá wa dá sétò náà.
Ẹ jọ, yà first Anthony Sanyaolu ló wà lórí kìíní mi náà. So nǹkan tèmi kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé ó dàbẹ́ ni pé a fẹ́ràn ara wa, àwa Yorùbá, ìyẹn one. Number two ni pé ṣé a ní akíkanjú nínú àwọn sójà wa mọ́ ni?
You see, I could remember a case of Zamani Lekwot. If you know him very well, he's an army general. Zamani Lekwot. Nígbà tí àwọn Haúsá tí wọ́n ń pa àwọn èèyàn ẹ̀, tó ń ṣe wọ́n bó ṣe wù wọ́n ní Qatar, àwọn ní Qatar náà ń pera wọn, tó ń pa wọ́n. Gbogbo ìgbà tí bọ̀bọ̀ yìí wà as a military governor ní Rivers State tó wà nù kínní, ó ń tọ́jú armoury torí ó rí nǹkan táwọn Haúsá ṣe fẹ́ àwọn èèyàn ẹ̀. Zamani Lekwot, Plateau ló ti wá. Ọjọ́ kan wọ́n ṣe kínní, wọ́n ṣe ní Friday, wọ́n ṣe kínní wọn tán, wọ́n kírun wọn tán. Ẹni tó bá wà ní Kaduna ńgbà yẹn á mọ nǹkan tí mò ń sọ. Wọ́n kírun tán ni lòun àtàwọn ẹmẹ̀wá ẹ̀, ṣebí wọ́n sentence ẹ̀ now to death. 95 náà ṣẹ̀ṣẹ̀ filẹ̀. Ṣé ànírú akíkanjú bẹ́ẹ̀ yẹn ní sójà Yorùbá ni tó máa ma wá sọ pé ẹ Fúlàní kan, wọ́n ní kinní kan nínú gbòǹbí, wọ́n ní kinní kan nínú gbòǹbí? Ṣáwọn ò kì í gbọ́ ní, both retired and still serving army officer? So ìyẹn ni ò yé mi tí n bá ń gbọ́ gbogbo kinní ẹ̀ pé wọ́n ní kinní kan bí o, wọ́n ní 2,000 one naira something kan camp Fúlàní ilẹ̀ Yorùbá. Ah, Mr. Koiki, ìyẹn mi ò kò yé mi, kò yé mi. Ṣé àlólógún?
Ó yà mí náà. Ìyẹn tẹ̀ so ó tẹ̀ wá. Ẹ mọ̀ pé wàláì tàláì súnmọ́ mi láì bẹ́tẹ̀ bó ṣe ń sọ nísìn, ó ṣe tẹ̀ wá ọ̀kọ́ sí mi ni pé àwọn tí mo rí nígbà polling unit yẹn, lára àwọn tó ń pè ní Fúlàní náà ni. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ n lọ mú fídíò yẹn jáde.
Because àwọn irú Zamani Lekwot yẹn, ó máa ní ó nìkan pẹ̀lú àwọn bíi mẹ́fà máa ní.
Just remember me.
Ṣé ànírú ológun yẹn mọ́ nílẹ̀ Nàìjíríà ni, nílẹ̀ Odùduwà ni, ní àwọn ọmọ káàárọ̀ òjíire? Ṣé wọn ò sí mọ́ ni? Well, Ọlọ́run kò ṣá, because ọ̀rọ̀ yìí a máa sọ pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Well, Ọlọ́run ti ṣe nǹkan tó fẹ́ ṣe fáwa, ó ti jókòó sáyé ẹ̀.
Ó wá kó sáwà lọ́wọ́.
Àwa ọmọ Yorùbá ló wá kù ká ran ara wa lọ́wọ́ báyìí sí. This is my own question ni pé ṣé ànírú èèyàn bẹ́ẹ̀ yẹn bá ṣe pọ̀ tó ní? Àwọn èèyàn kan máa ní ká máa lọ máa bá ọba, ọba, ọba wèrè wo? Àwọn ọba tó yẹ pé politician ló sanwó fún wọn.
Ṣe mọ̀ pé máa show tẹ́ bá drop nísìn, máa show video. Ṣe mọ̀ pé nísìn gan ló tẹ̀sẹ̀ wá ọkọ̀ sí mi pé àwọn tá a pàdé nígbà polling unit yẹn, ẹ rí video yẹn nísìn àti picture. This, I'm not joking. I was in Abeokuta during the election. I went to cover the election. I was in Ogun State for the governorship and I was in 15 polling unit. We got to a particular polling unit, a very remote area. I will show that video now. Ẹ má sọ̀rọ̀ lẹ́gbọ́n mi.
So irú my question sí Koiki ni pé ṣé kò sírú èèyàn bíi Zamani Lekwot yẹn ni?
Kò yé mi o.
Ìjọ mọ case, ìjọ gbọ́ case Zamani Lekwot ṣá?
Mo gbọ́ rí, àfi bẹ́ẹ̀ ṣe ń sọ nísìnyí, máa láti Ẹ bá
Google ẹ̀. Zamani Lekwot.
Ẹ máa láti bá mi send detail orúkọ yẹn dáadáa kí n lè get ẹ lórí.
Yes, màá send gbogbo kinní yẹn. In fact, màá send àwọn mo ti gbé kinní àwọn kinní, mo ti Google gbogbo nǹkan tó ṣe síta.
Ẹ jẹ́ ká bá ṣe tán nísìnyí.
I will send it to you.
Okay.
Single handedly, ó rí bí wọ́n ṣe ń ṣe àwọn ẹbí ẹ̀ single handedly. Gbogbo ìgbà tó wà lólógun, gbogbo àwọn armoury yẹn ló ti ń tọ́jú. Is already retired kó tó strike. Ṣé àwa nírú àwọn both retired soldiers, air force, naval officer and the sea service, ṣé ànírú wọn mọ́ ni?
Wọ́n ti gbà bọ̀dé o, wọ́n ti gbà bọ̀dé fún wa o.
Because at the end of the day, sí oníkálukú, ah, okay o, ṣáà jẹ́ kí n build empire fúnra mi. Empire yẹn á wó tó bá yá.
Ó máa wó ni, kò ní wúlò, ò ní lè lò.
Empire yẹn máa wó.
Ibi tí ibi tí problem wà gangan nìyẹn.
Gbogbo irú àwọn èèyàn kan tó ní ẹ àwọn òfẹ́ kẹ́yọ̀ pààyàn o, kí ló dé bá àtàkà ọmọ bí?
Empire yẹn máa wó, ó máa wó léèyàn lórí ni.
Of course, and you are talking about ọmọ Ọ̀ṣínbàjò tó gbé kinní dúdú sí kinní. Ó mean a lot.
Ó mean a lot. Àwọn èèyàn understand it. Is message burúkú nìyẹn.
Èèyàn fi nǹkan dúdú sí status ẹ̀, ó yọ picture rẹ̀ kúrò, ó wá gbé dúdú síbẹ̀.
And now ó mọ̀ bóyá wọ́n tiẹ̀, ó mọ̀ bóyá wọ́n jẹ́ kíyàwó àti àwọn ọmọ, ó mọ̀ bóyá wọ́n jẹ́ kó rí Yẹmí Ọ̀ṣínbàjò mọ́ gan.
Picture yẹn ni mo fẹ́ show fáwọn èèyàn nísìn, kódà pẹ̀lú fídíò ni. Ẹ má tí ì lọ́nbẹ̀, ẹ gbọ́. Àwọn tó ń pè ní Fúlàní ẹ̀ gangan lélẹ̀. Èmi ò tẹ ànísìn ló ṣe yé mi nísìn. This is a community in Abeokuta during my election coverage. Wọ́n pè bẹ̀ ní Akínbíyì community, Abeokuta, Ogun State. Anybody go and check it. Èmi ò tẹ nísìn ló tẹ̀sẹ̀ wá yé mi pé àwọn tó ń pè ní Fúlàní gangan, bó ṣe ń settle gangan náà lélẹ̀. Now, ta ló mọ tí wọ́n ń ṣe nínú bíbà yìí tọkọ̀ dàgbà pé wọ́n ń sin ẹran nìkan? Nísìn ló ṣe ń yé mi. Mo tún fẹ́ lọ mú picture mi jáde. Òun lélẹ̀. No picture ni mo need. This was last year and this is in Abẹ́òkúta. Tẹ́lẹ̀ bá wà nínú Abẹ́òkúta, ṣe rí i pé tòótọ́ làwọn èèyàn sọ pé wọ́n ti ṣe ilé lélẹ̀ lóòótọ́, wọ́n dẹ̀ ń gbé níbẹ̀, wọ́n ń sùn. Ẹ mọ̀, ó kọ́, ẹ mọ̀, èmi ó kọ́ excite mi nígbà tá a lọ ṣe polling unit yẹn. Wọ́n ń pè ní polling unit, I think 12 or 13. We drove into that forest before. It's called Akinbiyi. Anybody go and check it. Ibẹ̀ láti àwa ń padà bọ̀ níwọ̀n ìgbà tá tẹ̀ ń lọ mọ́ ní òkè tá a bá ń padà bọ̀, àdúró ní bíbà. Èmi tẹ̀ ń bí wọ́n pé ṣọ́ọ́ ti vote, kò gbọ́ yìnbó, kò gbọ́ Yorùbá, kò gbọ́ nǹkankan, kò gbọ́ nàgò. Ẹ mọ̀, èmi kọ́ wọ excited pé ah, pé báwo ni bíbá ẹ ṣe nísìnyí ló ṣe wá ń yé mi nísìnyí pé àwọn tó ń pè ní Fúlàní gangan làwọn eléyìí nísìnyí tó ti wà láàrin àwọn èèyàn. Kí làwọn tó ń kó sábẹ́ gbogbo ilé tó dàbí ṣàkúṣàkù yìí? Òun làwọn èèyàn ń wò níwájú mi. Òun dá sí àkókò ń parọ́. A journalist, when they go out, you take. Òun ló ń pè ní Ẹlẹ́yẹlé town. Anybody can go there today, they are still there. Ẹlẹ́yẹlé town, òun níbẹ̀. Picture ni mo yà yìí. Ẹ máa sọ̀rọ̀ ìgbà tí bàbá Ọbásanjọ́ tó fẹ́ wá vote lélẹ̀, ìgbà tóun dé láti inú mọ́tò ẹ̀. And this was my own money, èmi mo fund ẹ̀, kò ṣe pé anybody sanwó fún mi pé kí n lọ Nàìjíríà. And that was my first time, and I knew straight away that that election was not going to, it's not going to solve our problem. But I now thought to myself, okay, if that's going to be the case, I could fight for Oduduwa. So kò ń ṣe pé, so people think because you have just known me now, I risk myself to go to that election. Wọ́n attack wa ní community kan nígbà tá a débẹ̀ pé, "Who are you? Where are you from?" Àní mo ní Koiki Media. Ó ní, "What is Koiki Media? Are you from OGBC?" Mo ní, kí ló ṣé OGBC nìkan ni media tó wà nílé ayé ni? That is, and that is meant to be an elite environment, according to what I was told. But boy, fẹ́ bá wa jà ṣá ni. And luckily we were doing a live streaming, people were hearing the conversation. Ó fẹ́ da gbogbo ẹ̀rú. And that is the Fulani that we are talking about. Àwọn yẹn ti settle in sínú community yẹn. Ó máa dàbí ọ̀rẹ́ yín ni tó bá gbé ìfè nísìn báyìí, àwọn ẹni tó máa kọ́kọ́ pa yín nìyẹn. Ẹgbẹ́ ránlẹ̀, bàbá mi máa sọ̀rọ̀, là ń gbọ́ yín.
So 1992, Babangida mu, because obviously ìgbà tó ìjọ wà ní military gbà yẹn tó yẹ àwọn àti ta síra wọn. 95, Yohana Madaki, ara àwọn náà ní replay tó àwọn olóhẹ̀pẹ̀ tí wọ́n fi ilẹ̀ já, wọ́n mú jáde. Kí làwọn Yorùbá wa, àwọn tó ń jẹ́ even God the serving one, kí ló ń ṣe? Adẹ̀ ń gbọ́ pé Fúlàní rí kíní síbí o, Fúlàní rí kíní síbí o, Fúlàní rí kíní síbí o. In fact, ọ̀nà ọ̀gá mi kò yé mi o, kò yé mi, because a kàn lè máa continue báyìí. All these retired officers, ẹ ti kówó jọ, ẹ wá fi ń build empire. Àṣẹ Èdùmàrè, ó máa wọlé wọn lórí ni.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Ó máa wọlé wọn lórí ni.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Ó ṣe gan, máa fẹ́ kí ní ẹ̀ sórí WhatsApp ẹ.
Ẹ ṣé gan ni. Ẹ Màá máa expect. Ẹ ṣé gan ni. Ó dáa pé Àrẹ̀mú ń try láti pè wá. Let me release the audio on this. Nísìnyí lọ́sẹ̀ tẹ̀ wá ń yé mi pé àwọn tẹ̀ ń pè ní Fúlàní gangan lélẹ̀. Ẹ̀wọ̀n kan tó bá wá láti ìlú òyìnbó, gbogbo nǹkan kì í yé wa lọ títí. Nísìn táwọn èèyàn ṣẹ̀ wá ń sọ̀rọ̀ nísìn, àwọn tó ń pè ní Fúlàní gangan. That is what you are. This was last year November, guys. Let me show you. Can you see it? Hold on, Mr. Aremu. Hold on, sir. Ṣé ti rí? This is Koiki Media, bringing the world closer to your doorstep. Akinbiyi Community, Abeokuta, Ogun State, the 9th March of 2019. It was an election day. Go ahead, Mr. Aremu. Mr. Aremu, ẹ gbéra ńlẹ̀ àti connect yín.
Ok, Hello bàbá. Sàmánì lẹ́kọ̀ọ́ tí bàbá sọ́nsìn yẹ, mo rántí scenario yẹn.
Ẹ̀ẹ̀mejì ló ṣẹlẹ̀ ní Kaduna ń gbà yẹn, two times ni. First one ṣẹlẹ̀ ní 1989, second one ṣẹlẹ̀ ní 1991, the same Kaduna ni. First one tó ṣẹlẹ̀ yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó dàbí pé ọmọ mọ́là ó lọ ra súyà, so wọ́n wá ní ẹlẹ́dẹ̀ lọ́tà fún un. Bóyá di wàhálà nìyẹn, bọ́n ìbẹ̀rẹ̀ sí ń pa gbogbo, ìwọ ní Yorùbá ni, ìwọ ní Yíbò ni, bọ́n yẹn ń pa wọ́n Kaduna nìyẹn. Ah, Sàmọ́nì lẹ́kọ̀ọ́ tí ibo ṣàṣe bínú gbà ẹ̀, òkú ti pọ̀ jù. Ìgbà tóun gan máa bínú báyìí, ó kàn ó òun pẹ̀lú àwọn group ẹ̀ pé ah, kò lè gbọ́n lọ báyìí nà. So ọ̀n kí Jímọ̀ báyìí, Jímọ̀ gangan ló ti lọ ká ọmọ ibi tó ti kírun, tó ti ń rúkú báyìí. Wọ́n ti pín olúkálukú sí spot Jímọ̀ tiẹ̀, fájà anybody. Ó tún wá repeat rẹ̀ 1991, tó yẹ pé ọmọ Yíbò kan ó mú bẹ́ẹ̀, ó ya Quran. Tí bá rántí story yẹn dáadáa, ó ya Quran. Bẹ́ẹ̀ òun ló ya, bí òun kan, wọ́n ṣáà rí Quran tó fi lòdì, wọ́n wá rí lójú window ẹ̀. Ìgbà tó ń rí Quran tó fi lòdì, ọmọ Ìgbò ẹ̀, wọ́n ṣáà gbé, wọ́n gbé nǹkan kan, wọ́n ṣáà mú. Later wọ́n gbé lọ sí police station. Ìgbà tó mú lọ police station, wọ́n gbé ń bẹ̀, wọ́n lọ gbé police station, wọ́n bẹ́ orí ọmọ Ìgbò yẹn ní 1991. Òkú tó kó òkú, mọ́ṣúárì kún ní Kaduna, tó ń kó òkú lọ sí Sokoto, tó ń kó òkú lọ sí Kaduna.
Àgbọ́yé.
Scenario méjì Samani lẹ́kọ̀ọ́ tó ṣẹlẹ̀ 89, 91 ni mo ìrántí story yẹn dáadáa. So nǹkan tí mo kàn ní kí n contribute sí nìyẹn. So even Adékúnlé Fájuyì gan, àbí Adékúnlé Fájuyì tó jẹ́ ológun wa náà gbà yẹn, at least ó ní bóyá dúró ti Agún Ìrọsì náà, according to story, pé ńgbà tó ń fẹ́ ṣe Fágúnròsì, a ó fẹ̀mí ààrẹ àmì ẹ̀mí ara ẹ̀ lẹ̀ nìyà.
Ẹ ṣé gan.
But gbogbo àwọn politician wa ń sìn, mo ti sọ lọ́jọ́ sí níyì tí ìgbà tí mo kọ́ sọ̀rọ̀ pé àwọn ẹ̀tọ́ kan wà tó yẹ kó mú wá fún Yorùbá, bí a bí ìjẹ́ ọlọ́pàá ni, ìjà mi ni, so tó yẹ kí àwọn bí a politician wọn àbáwọn àgbàlagbà wa àbáwọn kìíní wa tó ń gbà bẹ́ẹ̀, tó yẹ kó mú fáwọn tiwa bẹ́ẹ̀, tó kàn wò pé kò nídìí tí mo sọ lọ́jọ́ sí, mi ì fẹ́ máa dárúkọ ńgbà tẹ́tí ní àwọn dárúkọ mọ́. So òun ló fà á. Irú ẹ̀dà ló tún repeat ara ẹ̀ náà sìn tẹ́ wáyé gbogbo even ordinary university ń sìn, tó bá ní cut off ilẹ̀ Yorùbá, for example, kálẹ̀ yẹn fẹ́ ṣe medicine, wọ́n lè ní cut off ẹ gbọ́dọ̀ jẹ́ 400. Tó bá jẹ́ tó bá wá láti other state tribe, bí north ní east ní, wọ́n lè ní north 200, ní east 250. But Yorùbá tribe, at the end of the day, wọ́n tó ṣe 400, tó ṣe gbogbo ẹ̀, tó rẹ́ sẹ́mi, ò lè rí school wọ́n bẹ̀, àfi tó bá lọ fi cut off ẹ, tó lọ fi bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọn. Tó bá tún ní godfather ń bẹ̀, ò tún lè wọlé. O tún wọlé tán, wàá tún pàdé northerner ń bẹ̀ yẹn tó ìjọba máa lọ school, á lè wọ, ó máa kàwé kú ni.
Ó máa kàwé kú.
Èmi at least mo ìrántí àwọn fẹ́ mi tó yẹ pé wọ́n lọ kọ́ Zaria University.
Ẹ tó lè kọ orúkọ ẹ̀, ó máa jọ̀gá lórí ẹ̀. Ṣèbáwọn lọ wà ní gbogbo port authority.
Ó ní bàbá mi, àní bàbá yẹn sọ fún, ó sọ fún àwọn friend mi pé
ṣẹ̀rẹ́ àwọn tó wà ní port yẹn, ṣẹ̀rẹ́ àwọn tó wà ní port yẹn, wọ́n lóògùn o. Wàláì tàláì súnmọ́ eléyìí ń sọ̀rọ̀ eré. Àwọn boys tó ń ṣiṣẹ́ níbẹ̀ lọ sọ fáwa. Wọ́n ní the only time tí wọ́n kì í fi òògùn yẹn sára tó bá náà kí jímọ̀.
Bàbá àní ìgbà tó ń sọ fún ọ̀bọ yẹn pé ẹ̀yin ó kàwé gbogbo ẹ̀, ó ní wọ́n kó máa wo local government yẹn pé òun ló máa jẹ chairman ẹ̀. Ìwọ kó ká gbogbo ẹ̀, kí ni ó máa tún máa pín CV kiri ni. Ìyá kan dárúkọ, madam kan dárúkọ OBJ lẹ́yìn àkọ́kọ́ nù first kínní bẹ́ẹ̀ tí ó gbà inú kínní business táwùsá tún ní ta mọ̀, which is black market tó ń ṣe pẹ̀lú owó. Ẹ lọ ṣe findings ẹ̀, àwa Yorùbá ló ní this bàbá òun ló pọ̀ táwọn brothers wa tó ń ṣe ń gbà yẹn, àwọn Yorùbá tó ń ṣe tó gé wọn kú ńbẹ̀, tó fi dín pé gbà tó báwùsà ṣe gbà ní ẹ̀, báwùsà ṣe gbà báyìí, wọ́n gbà pátá, wọ́n dẹ̀ kóra wọn síbẹ̀. Wàá rẹ́ ẹni tí ó kè ibẹ̀ yẹn gan, ṣé kò tó fura sí ni? Ẹni tí ó lè tí ò mọ 1 plus 1 kò mọ, ó dẹ̀ ṣe bureau de change fún ẹ. Báwo ló ṣe ń rí owó yẹn? Bó ló ti ń rí dọ́là? Irú connection wo ni? Which is inside inú CBN, ní CBN governor, tá a bá lọ wo owó wa, lẹ́yìn Ọlá Vincent nìkan ní Yorùbá tó ti jẹ governor CBN. Ẹ lọ wo other governor síbẹ̀, kò sí Yorùbá mọ́. Ọlá Vincent bàbá yẹn òun ní kò sí Yorùbá. Ahmed kínní kan la máa gbọ́. So Gbogbo ẹ̀ wọ́n ti di everywhere. Ok, àwa la ní port, seaport, ẹ lè rí Yorùbá àwọn kan bẹ̀. Àwa la ní gbogbo. There was a friend of mine, mi ò ní dárúkọ ẹ̀, ó ń ṣiṣẹ́ ní kí ló ń pè Mint tó wà ní Ahmadu Bello Way ní VI.
Àgbọ́yé.
Wọ́n tún lọ́fíìsì yìí ní kinní. So ìgbà tó wá ní problem, wọ́n wá ní òkè ọmọ resolve wọn, wọ́n ṣẹ̀ máa ní kọ́ lọ ṣe kinní, wọ́n lọ ṣe exam. So ìgbà tó máa orúkọ ọ̀bọ ẹ̀, surname ẹ̀, ó sound bí Haúsá, Yorùbá níbẹ̀ tó sound bí orúkọ bẹ́ẹ̀. Orúkọ ẹ̀ gangan Fatai, bẹ́ẹ̀ tó wá ní ó yẹn, òun ló kó ba. Ìgbà kan wá bẹ̀rẹ̀ tó orúkọ ẹ̀ Fatai àti surname ẹ̀, ó sound Haúsá. Wọ́n wá ní kí ni meaning ní òyì? Ìgbà tó lọ́lá di méjì báyìí, wọ́n wò pé Yorùbá ni wọ́n lè dànù ni. Ohun tí ò ṣe rí Mint yẹn wọ̀ ńgbà yẹn nìyẹn. Ó ti ṣiṣẹ́ ń bẹ̀ o, bẹ̀ẹ̀dìgbà tán ní pé òkè ọ̀hún ṣe normal staff, pé casual staff ni wọ́n, ok, kọ́ lọ ṣe exam, kọ́ ṣe gbà wá sí normal staff. Orúkọ lásán ó Ọládìméjì, ó lè dànù ni.
Lè dànù ni.
So which is at least even gbogbo èyí tí mo sọ pé at least irú àwọn tó jẹ́ bí àgbàlagbà wa, àwọn bíi politician, àìmọye tó yẹ pé opportunity yẹn náà wà ń gbà yẹn, tó yẹ pé ok, ẹ múlẹ̀ fáwọn èèyàn wa. Ọmọ wa mélòó níbi ọlọ́pàá la fẹ́ sọ, níbi army, Yorùbá mélòó ló wà ń bẹ̀? Gbogbo ìgbà tó ń mú, tó bá mú slot wá, ṣé gbogbo àwọn big gun staff tó ní ká má dárúkọ yìí, àwọn kọ́lọ́ńkọ̀ ti gbogbo ẹ̀ ni. Mo dárúkọ ẹ̀ last time bá ṣe kíní June 12, àwọn tó kàn tẹ̀ nìyẹn. Tó ń govern, tó ń forí ẹ̀ ṣe jọ kíní sí gan, òun gan wà ṣèbí ohun tó fi ń kọ́ tí gbogbo àwọn boys nìyẹn, tó fi dípò àwọn area boys ló ń lò. Ìgbà tíjà wá dé sí gan, òfẹ́ kórí òfẹ́ jáde as 2023 sí, àwọn wo ló ń fẹ́ jagun fún ẹ tó ìjọ fẹ́ gbè fẹ́? Ìtorí ẹ̀ ló ń ṣe believe pé òkè àwọn gbọ́dọ̀ ta àwọn èèyàn òun láti lè fi rí mandate 2023.
Try gan. No election.
Bẹ́ẹ̀ tó bá jẹ́ oní gbogbo ìgbà tó ń mú slot wá fún yín, ẹ ṣe é tán pẹ̀lú àwọn èèyàn yín, ẹ ṣe é tán, ẹ mú wọn, ẹ ń sọ slot yẹn nù, ẹ nídìí ẹ slot wá nídìí slot yẹn sìn. Army mélòó ni Yorùbá gan ní? According to ohun tí bàbá yẹn sọ pé sáà ní Yorùbá mélòó la ní l'army? Ọlọ́pàá, Yorùbá mélòó la ní bẹ̀? Kọ́ lọ wo statistic bí àlà máa ní tó 10%. Army gan, custom ṣá ní 10% níbẹ̀. Ìgbà tó ẹgbẹ́ slot ẹ bá wá ọ̀ǹgẹ̀ dànù fún wa ni. Dórí education wa, ọba ní aka fẹ́ wọ university, slot tọ̀dọ̀ wa ló cut off mark wa ló tóbi jù. Ó bá lọ sí North, wọn a máa ní kó mú 200 wá tó bá yẹ ṣe medicine. Tó bá dẹ̀ jẹ́ sátà, wọn a máa ní o mú 400 wá. Ọ̀pọ̀ 400 ẹ tó tún struggle ṣe gbogbo ẹ̀, tí yóò ṣe gbogbo ẹ̀, kò síṣẹ́.
Iṣẹ́ náà.
Ó máa máa pé ó máa máa rìn kiri ni.
Ó máa gba Bread àwìn ló ń gbà nísìnyí, àwọn tó wà lẹ́kọ̀ọ́.
At what age?
Búrẹ́dì àwìn.
At what age? So wọ́n ti bá àwọn àgbàlagbà, àwọn religious leaders gan, káwọn gan dálẹ̀, ó tóbi gan.
Wọ́n ti sọ wá di olòṣì. Ọlọ́run má sọ wá di olòṣì. Àwọn gbogbo Wọ́n ti sọ wá di olòṣì.
Àwọn yẹn gan, nítorí preaching táwọn yẹn máa preach, wọ́n máa preach pé ok, mo fẹ́ rí 500 nísì, mo fẹ́ rí 1,000, ok, mi ò níṣẹ́ lọ́wọ́ sí i, ó wọ̀ press mi. Mo ìwo fídíò kan tí kan ní òkè kan máa mú wá, ẹ tó bá ₦100 náà kó mú wá. Báàlù tó ₦100, bóyá tó ẹ fi wọ mọ́tò lọ́lé oní kó mú wá, ló máa gba blessing.
Àní bàbá kan náà,
Gbàtẹ́ ẹ náà dẹ̀ tí làákàyè ti sọnù lórí ẹ̀, ó ti wò ó pé tó bá ₦100, ó máa pàdé blessing. Ibo ni blessing àti òun wáṣẹ́ àti kíní ti jọra wọn?
Mo bí Níjẹta, ó rìn láti Mushin dé Sọlọ ni. Ó ní òun Kò ní òun ní ₦150.
Ó ní.
Can you imagine kí Yorùbá boy ó ní òun ní ₦150 kó fi wọ mọ́tò?
Ìgbà tí religious leader dẹ̀ ní, nítorí àwọn yẹn náà la ní belief lé lórí pé at least pé kàkà káwọn yẹn náà tún máa advice wa, àwọn yẹn náà kàn sórí ìdákùwá ìdábàá ìfọwọ́ kàn sórí ẹ̀kọ́dọ̀ ni ọkàn preach owó fún wa.
Ẹ̀yìn náà ni wọ́n ṣe ń sáré pé kọ́ sí ìyẹn ni wọ́n ṣe ń sá thank you very much, James Ayọ̀lá. Ìyẹn ló ṣe ń sọ pé kọ́ sí mọ́ṣáláṣí, kọ́ sí church. Ṣé yẹn ni problem nísìn? Ìkọ́ ẹ̀ kọ́ fi opportunity nísìn, kọ́ fi sọ fún government pé enough is enough, we are no longer interested. They think things will happen. Guys, there's poverty still coming. UK ó máa shrink. Èmi ò mọ ní France tẹ̀yìn wá o, because COVID-19 ó ti affect so many things. So ìyà tó ń bọ̀ yẹn, ó ṣe ń bọ̀ ni.
COVID tó wà Tó wà Europe gan, ohun tó COVID tó wà tó wà affect àwa gan, ó ju tiwọn lọ láfíríkà. But àwọn nítorí pé at least provision kékeré kan wà ní provision ẹ̀ gan affect àwọn gan sìn.
Tó fi kú sí. Kò sí ní máa affect wọn. Gbogbo owó tó ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan ló ń gbé jáde yẹn.
So Even torí ẹ̀ lọ ṣe force everybody jáde pé at least Kíní ti lọ́lẹ̀, ẹ jẹ́ ká máa lọ ṣiṣẹ́ díẹ̀díẹ̀, ṣiṣẹ́ díẹ̀díẹ̀. Ó ti affect, kò treasury ti gbẹ, kò sí nǹkan kan.
Ẹ jẹ́ n gbé call tó ń bọ̀
Ó kàn ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn hàn rí pure water fún yàn ní gbòdì state.
láti Kenya. Ẹ jọ, ẹni tó ń pè láti Kenya ló ti ń pè, ó dẹ̀ ti pè tẹ́lẹ̀ tí mo gbé. Gbéra ńlẹ̀ ẹ, Àkànjí. Àti ń gbọ́ Àkànjí sẹ́, o ti wọlé, gbéra ńlẹ̀. Ah, network Africa, Àkànjí, network wọn dẹ̀ dá ní Kenya náà. Hello, hello, Àkànjí.
Hello, sir.
O ti wọlé sẹ́, àwọn èèyàn à ń dúró dè wọ́n.
Hello?
À ń dúró dè, máa gbéra ńlẹ̀, máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ.
Hello.
À ń gbọ́ ẹsẹ̀, máa sọ̀rọ̀ lọ.
Hello.
A ti ń gbọ́ ẹsẹ̀, máa sọ̀rọ̀ lọ sẹ́.
Hello, ṣe ń gbọ́ mi, sir?
À ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ lọ, gbogbo ń gbọ́ ẹ.
Aha. Ṣe rí, mo fẹ́ brush up ọ̀rọ̀ tí first caller and the second caller lọ sọ sí ni, sir. Ṣe rí, àwọn èèyàn kan wà ní Nàìjíríà yẹn, sir, tó jẹ́ wípé ẹ̀mí wọ́n yí gan, sir o. Yes sir, footballer ni mí.
Mo mọ̀.
A dẹ̀ use mọ́ àwọn èèyàn yìí dáadáa. Àwọn ló máa ń fún wa ní, because mọ̀ àwọn èèyàn trust ọlọ́pàá, àwọn trust àmì mọ́. Àwọn èèyàn yìí ló máa ń secure wa. Bàbá fẹ́ lọ play their competition when I was still at home then. Wọ́n máa jẹ́ pé yíwa pé ẹ̀yin guys, ó wà ńlẹ̀ o, ẹ gbá bọ́ọ̀lù yìí. Tí mo lọ play competition kan ní side lókan nínú kiri. Competition yẹn wá lead out, ó end up sí penalty shootout. Ẹ bá rí ìbọn táwọn èèyàn kó jáde ta, ẹ̀rọ Ọlọ́run bá mi, mi ò rí ìrùbọn yẹn láti wà tó ti bí mi. Wọ́n jẹ́ kó máa yé wa pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ gbọ́dọ̀ score. Yes sir, àwọn competition yẹn, àwọn tó fẹ́ attack wọ́n dẹ̀ tó ń bára wọn jà, which is àwọn èèyàn kan ready pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Mo fi orúkọ bo àwọn kan láṣìírí ní side nínú ìdí ìrókò yẹn sà, tó bá di ní ọ̀la, tó bá yá yẹn sà, àwọn èèyàn á jáde. Ṣùgbọ́n nǹkan tó ń bá àwọn èèyàn lẹ́rù ju wípé àwọn àbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ tó jẹ́ àgbàlagbà ní Yorùbá yìí, tó bá ṣẹlẹ̀ lọ́la ń sìn, àwọn náà ló máa sọ wípé àwọn ọmọ yẹn ọmọ burúkú ni wọ́n. Ààrẹ bá ní Gani Adams kọ́nà tó bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn. Bàbá yẹn sọ kíní kan tí mo really appreciate. Bàbá yẹn sọ kó máa yé wa wípé kò kí ṣe pé àwọn ò lè fight fún Yorùbá, àwọn dẹ̀ ti ṣe tán, ṣùgbọ́n àwọn, I think that was then, ìwà lè sọ èyí mọ́ ọ́n sí pé nǹkan tó ń bá àwọn lérò ju wípé àwọn ọba yìí pẹ̀lú àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá yìí, tó bá yá sọ máa sọ pé àwọn ọmọ yẹn ayé assassin ni wọ́n, ọmọ burúkú ni wọ́n, ló máa padà lọ sí Àbújá o. Tẹ́mi dẹ̀ bílí pé ìyẹn ní agbára Ọlọ́run, Ọlọ́run ti bá wa mú yẹn kúrò, because rate náà Fúlàní fi ń pa àwọn èèyàn lẹ́kún sáà, ó ní agbára gan. Mo rí fídíò tẹ ṣé òun sìn, ẹ̀rọ Ọlọ́run bá mi o. Ọmọ Abẹ́òkúta ni mí, mo ní family Abẹ́òkúta. Tẹ́mi bá sọ pé mo wà ní Kenya, what of my family down there? So that is number one. Number two, sir, ṣe we youth personally, we have a lot of work to do. A lè lọ sọ pé kọ́ bàbá arúgbó pé kọ́ wá jà fún wa o. Mo sọ̀rọ̀ yẹn ní Facebook lọ́jọ́ kan, bàbá kan attack mi. Ó ní ṣe mi ò sí Nàìjíríà, Kẹ́nyà lèmi wà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ̀hẹ́, àwọn tó wà nínú máa forí ko. Mo ní tí n bá rí ticket lọ́la, máa dé Nàìjíríà. Mi ò lè wá kú, kò lè jó ilé bàbá ẹ̀ o. Tí o bá ń bẹ̀rù pa fẹ́ kú, ẹ̀ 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 àmì ò fẹ́ kú, mi ò fẹ́ kú. Yes sir, kò sí bá ṣe fẹ́ gba freedom yẹn o. Kí Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí gbogbo wa, kọ́lọ́n jẹ́ ká jẹ̀gbádùn Odùduwà Republic. Tó bá bọ́ sí bákọ̀, tó bá bọ́ sílẹ̀ kejì, yes sir, God forgive my sin when I leave. I'm ready to go. Tó bá gbébọn lé mi lọ́wọ́, despite I'm a footballer and I was trained to shoot, I will forward. I'm not fighting for myself but for my children and my family and for the sake of Oduduwa Republic, because tí èèyàn kò bá jà, ta ló fẹ́ jà fún wa? Kò sẹ́ni tó máa jà fún wa o. Àwa fúnra ara wa máa jà fúnra wa. Mo rí fídíò tẹ ṣí ẹ̀ ní Facebook o, ní Mali. Yes sir, bí èèyàn kan ṣò bá dìde, ọ̀rọ̀ tó kò ní tẹ̀lé o. Mo mọ̀ pé mo wà lórí social media. A lot of people are hearing this. I'm not talking to the old people, I'm talking to the youth. I'm talking to the youth. I'm talking to the youth. Ẹ má jẹ́ ká bẹ̀rù gbọ́ pé ẹgbẹ́ bí wọ́n pé nǹkan fẹ́ ṣẹlẹ̀. Kò sí nǹkan tó bá ṣe wá. Nǹkan tó bá ní kó fi protect ara ẹ. If you have the chance, go and do it, because these people, they are ready to destroy the whole of Nigeria.
Fúlàní máa gé ẹ lórí.
Especially we Yorùbá, because they knew we are intelligent.
Wọ́n tẹ̀ géèyàn lórí mọ́ nísìnyí, òrí àwọn ìbọn tó gbé dání tó ń lò ní. Nàìjíríà ní fíìmù kò ń ṣe fíìmù o. Video we showed you.
Yes sir, ọ̀rẹ́ mi kan send kíní kan sí mi ní Facebook, sir.
Mo ń gbọ́ ẹ.
Ọ̀rẹ́ mi kan send video kan sí mi ní Facebook. Ọmọ yóò tí lè ju ọmọ, I think that boy should be like 7 years old. Tẹ́ bá rí AK-44 tó wà lọ́wọ́ ẹ̀ sir, they are trained these guys. Méjì ni wọ́n train àwọn ọmọ yẹn.
Hey, imagine, and we Yoruba, we fold our arms, we are eating eba, ewedu, amala, and we are saying we want to take it, we want to take freedom. From who?
From who?
And when?
When?
We should think. We should think. Ó jẹ́ ká ronú o. Ó jẹ́ ká ronú o.
I'm gonna show
Kìíní ìkọ̀ kí n ṣe wípé eléyìí ò kí n ṣe ọ̀rọ̀ debating. It's not all about debating.
Akanji, hold on.
Tó bá jẹ́ wípé kí àwa tó wà l'abroad náà wá wọlé ni. Yes sir, I'm with you, sir.
Hold on, hold on. If you're not going to watch it, close your eyes now.
All right, sir.
I'm going to show another graphic image. I've just warned you. You can move your eyes away.
Yeah.
Hold on, Akanji. That is what is coming. Continue to say one Nigeria. That is what is coming. That is what is coming. That is what is coming. Má sọ̀rọ̀ lọ. Má sọ̀rọ̀ lọ, Àkànjí. À ń gbọ́ ẹ. Is it gone or is it still there? Africa Network. I will let him go. I will let him go. You think they care about you? You think the Fulani care about you? No, I'm asking you. You think they care about you? Oh, you are too posh. Oh, yeah, don't go to Nigeria, but the one day you will go to Nigeria, they will get you on the highway, they will just shoot you. You okay? What do you want? You're hungry. I say go and call Miriam. Look. Go and call Miriam for me. Hey, hey, away from there. Akanji is correct. Fúlàní á fìbọn fọ́ agbárí, á fi fọ́ dànù, á tún ṣàlá àkùbàlẹ̀ lórí gan sef. Hmm? Juice, yeah. You won't drink this one now. You don't like this one. Can you find out what they want and give it to them, please?
I need to brush. She's not brushing.
Go and brush your teeth. Lọ fọ eyín ẹ̀. Jẹ́ kó jẹun, jẹ́ kó jẹun. Go and give her something. Yeah, go and brush and then you come back and eat. Yeah, Mr. Kim, go with them. No, leave him, leave him. That's fine. Don't worry. Àwa bá yín lókè. Yes, Eunice Ladipo. Sometimes I have to tell you guys to take your eyes away from it. Can just calling us back. À ń gbọ́ ẹ, má sọ̀rọ̀ lọ.
Ṣe rí, ẹ má bí fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín tàmú rántí sí i. There is one guy tí wọ́n pa ní Nàìjíríà, bàbá ẹ̀ fúbọ́là ní ọmọ Rẹ́mọ́tà. Ibi tó ẹ káwa youth ká tó ronú lílé yìí o. This guy, mo mọ̀ dáadáa, ẹ̀ Jamiu.
Àmúrántí mo rántí Tìámíù ní kí ló ń pè ibi tó Abẹ́òkúta side mọ́ Jẹ̀bú yẹn kọ́ ni wọ́n pa sí SARS network. Hello. It's probably outside. That's okay, Akanji. Mo rántí Tìámíù. Time here, sometimes you just wonder the location nine, the youth wá kọ̀ come out lẹ́ẹ̀kan wá tẹ̀ to shut down. Anyway. Olúwatóbi.
Yeah, good afternoon, Koiki Media.
Yeah, good
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé o. Ẹ mọ̀, a lot of people ti ń sọ̀rọ̀, wọ́n ti ń make contributions látẹ̀gàn, and I see reasons with everybody. But ó tẹ̀mí fẹ́ sọ ni pé èyí bá jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá lòun, tó ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó wá feel relax nígbà òun wà ní Western world. Ọjọ́ kan ń bọ̀, àwọn òyìnbó yìí wọ́n ti ń bẹ̀rẹ̀ already, wọ́n máa lé everybody. No matter even kan gbé pálí wọn fún ẹ, they will collect it and tell you to go. Tó o bá ready, èmi mo ti gbé outside Nigeria for more than 2 decades.
Tẹ̀tí sú èmi.
Mi ò lè stand there mọ́.
Tẹ̀tí sú èmi.
Mo fẹ́ padà sílé. Tó bá jẹ́ pé àti padà sílé ká lọ ja ìjà yẹn ni, ẹ̀ẹ̀kan lèèyàn ń kú o.
Anáwà kan ní dágbére.
Ẹ̀ẹ̀kan lèèyàn ń kú.
Dágbére.
Tó bá di pé bóyá COVID yìí gan ló tẹ̀sí wá ká èmi mọ́ bí, but apart from even that, tó bá jẹ́ pé ó ti ṣẹlẹ̀ náà pé ká máa lọ, ká máa lọ, èèyàn kọ́kọ́ ò ní bá wa jàjà wa o. Àwọn bàbá yẹn ti dàgbà, wọ́n ti darúgbó o.
Àwọn bàbá o.
Wọ́n máa tó lọ. Àwọn àwa àtàwọn ọmọ wa, àwa la nìṣòro. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n kàn ń dáràn lẹ̀ ní arọ ni wọ́n tó ń dáràn sílẹ̀ fẹ́lẹ́sẹ̀ méjì. Wọ́n ti lọ already. So if anybody is saying pé ẹ àwọn ọba kankan sọ̀rọ̀, àwọn bàbá kankan sọ̀rọ̀, we are just wasting our time. And bí àwọn báwọn Fúlàní ẹ ṣe máa pa everybody nìyẹn with all these video images tá à ń rí yìí. Take it, we can't talk. I won't talk more than that. Thank you very much, my brother.
What do you want? I'm coming. One minute, one minute. We bring the broadcast at 1 o'clock. The kids are now getting a little bit agitated. One minute. Go and call Majid for me. There's a video I want to play, but let me see if I can. One minute. What do you want? All right, let's play some music and then I go and sort this one out for a little bit, for just a few seconds. If you think there's no problem, there is problem coming. Network ẹ ó ń ṣe, ó ń lọ fílífílí ní Àkànjí, ìyẹn la ṣe ń disconnect ẹ. Network ẹ ń fail, ìyẹn la ṣe ni mo ṣe cut ẹ off lẹ́ẹ̀kan.
Ẹ yà bẹ́ẹ̀ ni sir.
Ẹ ó yá, gbéra
Ok sir, so mo ní bọ̀yọ̀ wọ́n pa bọ̀bọ̀ kan ní Nàìjíríà, bọ̀bọ̀ ìfúbọ́lá ni.
Mo rántí.
Mo mọ̀ bọ́ yẹn dáadáa, it's one of my friends.
Remo Star, mo rántí.
Ẹ Jamiu ní Ṣàgámù.
Yeah, mo rántí.
Yes sir, ẹ wo bọ̀bọ̀ yẹn. Ọjọ́ mo tún wà ní Kenya kan tó pa bọ̀bọ̀ yẹn sir. For almost 4 good days mi ò lè train, mi ò lè play match. Even wọ́n fine mi gan. Later tó gbọ́n nǹkan tó ṣẹlẹ̀, even team president wa ó sọ pé à gbogbo owó tó jẹ mí then ó ní kó sọ tó jẹ́ bonus ẹ̀, match bonus tí mi ò play, ó ní kó fún mi. Pé àpò mi sympathize fún footballer ẹgbẹ́ mi yẹn na. Apart from that, maybe it's my friend. Yes sir. Tí mo ṣe wà yìí, manager mi sọ fún mi wípé Akànjí, tó bá ti make it, tí gbọ́dọ̀ wá lé o, pé because lọ́wọ́ tí Nàìjíríà wà yín sìn, they are just doing anything to hurt people. There was a man tó sọ fún mi pé man yẹn, ó ní ọmọ Yíbò ni, ó ń lọ lójú títì, SARS dẹ̀ dá dúró. This one is a, I think is a musician, ó ní record label. Wọ́n dẹ̀ dá dúró. Pàtó dá máa yìí dúró, wọ́n ní kó sọ ID card ẹ̀. Máa pèsè every thousand tí wọ́n request fún. Àwọn SARS dẹ̀ gbọ́dọ̀ gbé lọ sínú igbó. Ìgbà tó gbé lọ dénú igbó, wọ́n náà máa shoot yẹ tí ó bá fà ọ́ lówó. Ó nílò ní kó sọ, ó ní kó sọ ₦3 million. Òun ò ní 3 million l'account òun. Gbogbo tó wà l'account òun gan ojú ₦30,000 lọ. Wọ́n frustrate máa yẹn. Máa yẹn sọ pé at the end of the day, ó ní handcuff tó wà lọ́wọ́ òun. Máa yẹn ṣó ó ṣó ọmọ kó ṣe ẹ, ó dẹ̀ pé máa ẹ kí ni ẹ wà ní automatic phone ẹ̀. Máa yẹn ṣe fídíò ẹ̀. Handcuff tó wà ní ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ ti wú. Yes sir, ọwọ́ máa yẹn ti wú. At the end of the day ṣá, ó lóun fún wọn ní ₦50,000, if I'm not mistaken sir. Kò kí ń ṣe yahoo boy o, kò commit any crime o. Ó ń lọ tiẹ̀ jẹ́jẹ́. So as we are now, we are here to hustling. À ń gbábọ̀ ní òtútù. Ẹni tó ṣiṣẹ́ ṣiṣẹ́ ọjọ́ ẹ̀, àwọn tó wà ní Europe, everywhere, everywhere in the world. So ká tó wá fẹ́ wá sí ìlú tí wọ́n ti bí wa, kẹ́rù tó máa bà wá. But the best thing tẹ́mi lè sọ fún àwọn youth ni pé we have to fight.
Bẹ́ẹ̀ni, you have to fight back ni.
Yes, a gbọ́dọ̀ káwọ́rọ̀ ká máa jẹ ẹ̀bà, ká máa pé ẹ̀wẹ́ bọ́lá ṣe dá wa nìyẹn, ẹ̀dọ́ àwọn make ẹ̀kọ́ make yẹ. Mentality burúkú tó wà ní orí àwọn tó wà lórí Nàìjíríà sí nìyẹn pé ẹ tó bá lè make ẹ̀, bọ́lá ṣe kọ́ nìyẹn. Kí ni Ọlọ́run ò kọ́ bí anybody o.
Ọlọ́run kẹ.
Kò sẹ́ni tọ́lọ́run kọ́ bí mọ́ o, Ọlọ́run ò kọ́ ibi mọ́ ẹ o. So tó bá lọ full time ẹ pé ẹ wẹ́ ẹ tó bá dé ẹ tó bá tẹ̀lé iṣẹ́ bí abẹ́ 100,000, how dare you say something like that? Pé tó bá tẹ̀lé iṣẹ́ 100,000, 100,000 tó bọ́ family ẹ ni.
Bẹ́ẹ̀ni.
Yes sir, bí ṣe wàá yìí kó jẹ kó lọ́ọ́ ṣàfojú fún mi ọ̀rọ̀ mi ẹ̀gbìn ìdẹ̀rẹ́kẹ́ bínú. Anybody tó bá dẹ̀ ń gbọ́ statement gbé sọ, kó jọ kó má bínú. Footballer ni mi, I'm going to make it. Kò sí nǹkan tó bá ní pé èèyàn tí yóò kàn àwa footballers ni, because we are making huge money. But ṣé mo lè kó gbogbo family mi kúrò nílùú yẹn?
Kò possible.
Tí wàhálà bá dé lọ́la, ṣé mo lè kó gbogbo family mi kúrò ńbẹ̀?
Kò possible, kò possible.
Tí wọ́n bá dẹ̀ pàkọ́nu wọn, ẹ̀jẹ̀ àké lórí mi, because I have the right, I have what it takes to fight for the republic, for our nation. I didn't do it. I'm thinking, well, I'm less concerned. Fine, I'm less concerned. But if they kill any one of them, their blood is going to cry upon me.
Fúlàní fẹ́ pààyàn.
So I want we youth
Fúlàní fẹ́
I want we youth to think. Nǹkan tí mi ní sọ sọ́rọ̀ yẹn nìyẹn sà.
Ṣé gan, thank you.
Ọlọ́run adé rọ̀ wá, Ọlọ́run á rọ̀ wa ní ọwọ́, Ọlọ́run á kún wa ní agbára ní Ọlọ́run á bá kápá àwọn èèyàn burúkú yìí.
Àṣẹ Èdùmàrè.
Anybody nínú àwọn bàbá yẹn tó bá ní wípé kò ní ṣe é ṣe, Ọlọ́run á gba ẹ̀mí ẹ̀ ní kíákíá ní agbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Because wọ́n ti take future our youth, wọ́n ti take ẹ̀ lọ́wọ́ wa, wọ́n ti gba future wa ní ọwọ́ wa, wọ́n ti take a lot of things
Ó ṣé gan ni.
lọ́wọ́ our youth.
Ó ṣé gan ni.
So this is time for us láti fight back. Ọlọ́run àṣàlọ́ wa, Ọlọ́run àdébà mu wà pẹ̀lú iná àti gbogbo àwọn tó wà ní di media tẹjọ́ ṣiṣẹ́ pé kíkí ni ìbọ̀sì. Ọlọ́run ní dẹ́mi lẹ́gbẹ̀rún lágbọ́rọ̀ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Ó ṣé gan ni.
Àtẹ̀yìn àti ìdílé yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan sa.
We speak a lot behind the scene. Baba Paul, ẹ gbéra ńlẹ̀.
Hello.
À ń gbọ́ yín, Baba Paul.
Hello.
À ń gbọ́ yín kékeré.
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ tá à ń sọ yẹn sìn, mo pe lára àwọn Yorùbá World Congress tí wọ́n wà nípa security tó lè jẹ́ pé prominent person bẹ́ẹ̀, wàhálà wà o. Ẹni yẹn láti máa sọ fún mi wípé àwọn ọba yẹn ni wọ́n ń kó wàhálà sílẹ̀, pé lára àwọn tó wà ní security group yẹn, wọ́n ní they are ready to work. Wọ́n ní nǹkan tó ń jẹ wọ́n lẹ́yà ní mobility. Wọ́n ní even gan wọ́n ṣẹ̀ gba àwọn méjì kan lẹ̀ ní tí bàbá ní kan lọ fi lọ́ọ̀yà gbà wọ́n pé wọ́n lọ rescue àwọn èèyàn, wọ́n láwọn ọba yẹn dẹ̀ lọ parọ́ mọ́ wọn, wọ́n dẹ̀ kó wọn. So that is the problem that we have now. Sherry, I would like you to make an executive group with that is people Nigeria in diaspora. A máa ṣe meeting láti máa work pẹ̀lú àwọn tó wà ń bẹ̀ yẹn. Ọ̀nà tá lè fi ṣe nìyẹn. Woman yẹn dìde sọ fún mi, ó láwọn ọba yẹn ní problem àtàwọn baálẹ̀ yẹn. Ó láwọn ni.
Ó ń bọ̀, ó ń bọ̀, máa
Ó ní bẹ̀tẹ̀ wọ́n work lórí ẹ̀.
No All right, ẹ jẹ́ a gbọ́.
Yes. Ó ní wọ́n work lórí ẹ̀ lọ. Bí sìn mo ṣe mo bí program yìí ṣe ń lọ, mo ń pè, mo wá ń sọ nǹkan tó fi pé ló wá break down gbogbo ẹ̀ fún mi. Wọ́n á ní, "Okay, I will get back to you."
Ẹ ṣé gan ni, thanks very much.
Yeah.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó máa yabọ̀ síbì kan ni. Don't worry, it's my 30p peanut. Ebi bá ebi kọ́ ló ń pa mí, ẹni tó wà nílé ebi ló ń pa wọ́n. Ebi. Oh, this is another researcher, my Biafra brother in US.
Yes, yeah.
Go ahead.
How's it going? In fact,
Go ahead.
In fact, I just want to go in line with the I think the second or third last caller before now. He was saying that one day these people we are living in their home, we decided to tell us to leave out their home. I'm not surprised. That will be it. It can happen any moment from now because the way the world is going right now, everybody wants to secure his life and want to secure his territory because the economy is getting bad.
It's getting worse, not bad.
The economy is getting bad.
Worst. It's getting worse. Bad It's getting worse.
All over the world. You said?
I said it's getting worse. Bad is another word.
Getting worse.
Worse.
So now, the owners of the indigenes of the land will decide all this they are immigrants, they should let them go. A lot of anything can happen because in our own generation, we experienced COVID-19. A lot of generation did not experience such. We experienced it. And we don't know what the outcome is going to be in the next future. So we should be trying to fight for our right to make sure that our home is secure. Because, my brother, you and I cannot live in that contraction.
No. This is one somebody
We cannot live there. Because where are we going to start? Is it from the security or from the infrastructure of man? This is the time. In fact, this is the message we should be giving our people in diaspora right now. Brother, sister, what of one day this place you're enjoying and they tell you to leave?
What
Can you go and live in that place?
What are you going to do?
Yeah, so this is a new message because I just read and I say, no, this is true. COVID-19, we have just experienced it. And we don't know the outcome. It's still on. We don't know when it's going to end.
It's not even ending yet. It's not going to end anytime soon.
Oh, everywhere, every country right now is in recession. Everybody is fighting hard to come out of recession.
ready to play that video for you guys.
And it's going to take a long time because a lot of things are clashing.
A lot of mineral resources are crashing.
Yes, you're right.
Now, the owners of the, if you know, there was a time will come when a tenant, landlord will tell tenant, "Please leave my house." No matter how good you are, no matter how good you are to the landlord, if once his son begin to have that same offer you are offering to the landlord, the landlord will say, "Please leave my house." I have no option, but you have to go. So where are you going to? The way that don't have anywhere to go, no house, nothing, no security, nothing, no infrastructure, no road, nothing. My brother, we need to fight this fight seriously. This is a serious fight too, because we are fighting for the cause of our children.
You're right.
No matter how they might, do you know, any law can be reversed. Okay, fine. The father was not the indigenous of this land, so he's not the, no matter how, whether he's a citizen or not, they can reverse the law tomorrow.
You know what is going to happen?
So,
I'm going to play a video. Now that you mentioned that, it's a 10 minutes video. This guy was accused. He's a black guy here in UK. He was accused of something that he has not done because he drives very good car. He lives in a. I'm going to play that video now that you've talked about it. Somebody send it to my WhatsApp.
Yes.
But you finish this.
So, my brother, honestly, I just honestly, okay. After I would like to watch the video. Honestly, I look at this and I say this is true. This is a cause without no end. We have to make sure we fight this cause and get our freedom. Because look at Kano yesterday, Mali come out from the road and protest, and their president resigned.
Ah,
Come on, Mali, come on, Mali, come on, Mali, Mali that doesn't have the kind of liver Nigerians have. And everybody is caged in his home as if they have used every, as if the government has used Otomoko or juju to hold everybody in captive in Nigeria. Nobody talk, even to talk.
That's what
We are not even talking about come out to protest, even to talk. Everybody keep quiet. What is going on?
It's fear. They've created panic and fear to people.
Brother, My brother, this is the worst government I have ever seen in the history of Nigeria. This is the worst. I have never, where people cannot even come out to talk or talk or protest.
In the history of mankind. Forget about Nigeria.
This is the worst.
In the history of mankind. In the history of mankind. Let me pick this, my sister that is coming from Sweden.
All right, all right, my brother. It is well. We keep fighting until we get our freedom. Thank you.
Very much. He's a good researcher, and we do a lot of work behind the scene. Let's go to Sweden. Sister Buki, I'm going to call you back. But let's go to Sweden, Sister Wumi. Good morning, my sister. Oh, Good afternoon.
Hello. Good afternoon.
Welcome.
Yeah, well done. You are doing a very, very good job, apparently.
Thank you very much.
And I really appreciate it. And my little take on this is that, see, there's a way I always analyze it to people and I say, see, it takes people who have been in bondage and have tasted freedom to really appreciate what freedom is all about. We in the diaspora, because I had a friend I was talking to yesterday, and she was telling me that why is it that all of us in the diaspora have this passion for this, I mean, for a changing Nigeria. I'm like, it's because you people don't see beyond your nostrils. You don't see, they don't have vision. Do you get it? We just said what freedom is all about here.
Wow.
In every aspect, the education, the healthcare, the transportation system. It's like, I don't know how to put it. It's unimaginable how people enjoy the chains that have been tied with for this long, and they don't even want to break free. Because they're trying to educate people that ayé kọ́ lẹ́ ń gbé, ìyà lẹ́ ń jẹ.
Ìyà ni, ìyà gidi lọ, ìyà.
Ìyà lẹ́ ń jẹ, ìyà burúkú lẹ́ ń jẹ, ẹ̀yin people yìí.
Àwọn èèyàn mọ̀ pé
And this is not how life is supposed to be. Ọlọ́run bẹ̀rẹ̀ kí ìyà jẹ àwọn èèyàn.
Ẹ̀pà ni mò ń jẹ Ẹ̀pà ni mò ń jẹ yìí, 30p ni. Ẹlòmíì ò rẹ́pà yìí jẹ ní Nàìjíríà.
I tell you, I tell you. Oh, if you see how many people have sent me messaging from the beginning of this year up until now, send me something, send me something. I'm like, for how long do I want to keep sending you something?
For how long? For how long? O O bá fún ní ₦1 million, kò lè ràn kankan.
For how long?
The system is damaged.
I'm telling you.
The system is not working. We and we must shut it down.
It's not Kò ṣiṣẹ́ o.
The system is not working. Is that, look, I've been sitting here for more than 8 hours. The only thing I've been having is not more than this milk, water, and now I just say, okay, let me go and get peanuts. Ebi ń pa àwọn èèyàn.
Ṣé báwo là ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì for how many hours tí íńtánẹ́ẹ̀tì ò ṣẹ́jú?
Ìlú burúkú, ìlú tó yẹ ká ti ṣépè fún tipẹ́tipẹ́, tó ní ká máa ṣàdúrà fún gbogbo àwọn church àti mọ́ṣáláṣí àtàwọn babaláwo. Ó yẹ ká ti máa ṣépè fún.
Irú àdúrà wo? I did what
Let's even leave religion aside, because if you want to talk about religion and the mess religion has caused this Nigeria, it's something else entirely. Ọmọ ní ká máa gbàdúrà, ìgbà la fẹ́ gbàdúrà. You can't keep praying. Action. We need action. And the action is break it now. If you don't break it now, forget it.
Nothing
Only God knows what's going to happen in the nearest future.
Don't be apologetic that you want to break out of Nigeria. Don't be sorry about it.
Please. I'm not sorry about it. Break it now. Break it now to save life.
Break it now, save life.
People are dying on a daily basis. I'm telling you, I finished, I mean, before I left Nigeria, I was working in the healthcare sector and I was working in the government hospital.
Ẹ̀yin máa máa rí oríṣiríṣi.
There are times that màmá rí patient báyìí, mo ti mọ̀ nǹkan tó ń ṣe patient.
Oríṣiríṣi lẹ́yìn máa máa
But I will just sit down and I will cry níṣojú patient and I will say, "I don't have anything to use for you. I don't have anything. The facilities are not there. Nothing works. Nothing. Absolutely nothing. So what are we saying, Nigeria, Nigeria? Nigeria is useless as it is.
Break it now, save lives.
It should be a forgotten, it's a forgotten entity.
Break it now and save lives.
So let's just break it.
There are people dying every second that we are on the air. Guys, you don't know what they call poverty. And ebi ń pa, ebi pa lèmi ń jẹ nísìnyí, ẹlòmíì ò tí ì jẹun látàlẹ́ àná. Ọmọ kékeré. Ọmọ kékeré.
I think people death now when you Nigeria, death that is avoidable. I took a tour here and I'm trying to analyze how people, in this part of the world where we are, people hardly die of heart attack. In Nigeria, the way people die of heart attack just like that, and for no other reason that the system is not working.
It's not working. It's not just working. There's no two room about it. It's not working. It's not working. There kò sí iyèméjì nínú yẹn. It is not working. Just take it like that. People are suffering. Forget about the one they are showing you on Facebook and the small small video. There is real suffering at home.
It's high time we need to enlighten the people back home. It has gotten to a point where I said, "You know what? If you've never traveled abroad, I mean abroad from Nigeria, I don't mind. I will invite you to this country. Kẹ̀tẹ̀ wá wo bí ìlú ìṣèrí," just for me to enlighten you that ìyà lẹ́ ń jẹ.
Ẹlòmíì ò mọ̀ pé wọ́n
I'm taking it upon myself. Yeah, I write invitation letters to people and I say, "Come, ẹ máa bọ̀.
Ẹlòmíì ò mọ̀ pé wọ́n
Ẹ wá wo bí ìlú bó ṣe ṣe kí ìlú ṣe rí." They now go back and tell the people at home that ibi tá a wà yìí, inú prison yard, in fact, more than prison. Nigeria is an evil forest, evil.
Don't be Don't feel sorry for politician, dead or alive, present or past.
Very evil.
They are bastard. I'm sorry to say, they are bastard, because if you look at their bank account, you realize that the money that every day you read Nigerian news that they've touched into our budget, money spent. Abia State governor is currently in Lagos. Can you imagine that? They could not even build a proper hospital. And somebody is telling me that Ajimobi is alive. What difference does it make? Even if he's dead, he's alive. What difference does it make? Why must they bring him to Lagos for treatment? He was a governor of Oyo State for 8 bloody years. He could not build a cardiac or whatever hospital that would treat him whenever he's not feeling well. And you're feeling sorry for them.
And then somebody says, it's 16 years of PDP. I said, what does it took?
Kí ni ẹni ṣe?
We are hearing billion this, billion naira that, billion naira this everywhere.
Ó lè ní gbogbo.
It took Dubai how many years for Dubai to develop? So why can't you just develop one state in Nigeria and say, yes, we have a standard state?
Ó lè
Nothing. Even the Lagos that are primary mega city, mega city. I'm like, mega in the city pension.
Slum ní Lagos, àwọn tó bá ń sọ pé ní slum ni.
Nothing.
Tí bá lọ sí Èkó sẹ́, I don't go on public, I go on public láti Ìkẹjà Along. Ẹni tó bá mọ Ìkẹjà Along yẹn, láti 7 o'clock, ó dàbí wèrè ni. I spent 2 hours in the bus stop. You think I'm joking? 2 hours inside a bus stop in Ikeja Along, trying to get a public transport that will take me to the next destination I'm travelling to. Is madness. Mo ríru ẹ̀ rí. Gbogbo ẹ̀ máa ṣe pàkàpàkàpàkàpà, gbogbo àwa dúdú, ọlọ́kadà máa ṣe tiẹ̀, gbogbo màá kọ́ mọ̀ pé ṣé láyé làwọn èèyàn live yìí? Is this a life? You will die before you are 50 years old. That is the reason why they can tell you that you will die before you are 50 years old. Wàá rẹ́ lómi báyìí, ó ti di àgbàlagbà, irun funfun lórí ẹ̀, gbogbo ẹ̀ wàá máa wọ pé bọ́ pàdé mi lélẹ̀, àjọ lọ sí school nínú àjọ ṣetán 95, ó ṣe wá ń dàbí bàbá arúgbó báyìí. Ìyà ni, ìyà ni, ìṣẹ́ ni.
I tell you.
Break it now and save lives. There's no doubt about
Break it now and save lives. That's the slogan. There's no doubt about it.
Break it now and save lives. You think we are upset about Nigeria? No, we are trying to save your lives. We are not upset. Somebody said, how much, I hope, Sister Wumi, who pay you money to talk to me that you should break Nigeria? Because they've been telling me that I've been paid. Did somebody pay you as well to call me on this show?
Ibo ni mo ti mọ̀ yín rí tí mo fẹ́ mọ̀ fún yín?
I know because They say Koiki Media, maybe you have been paid.
I don't know you.
Now maybe I'm paying everybody to come and talk about Break Nigeria. They are mad.
No, it's just the passion that we have, and it's because we have tasted freedom.
You're mad.
We know what freedom is.
You are mad for saying that I've been paid to come and talk about Break Nigeria.
It's because we know, It's because we understand what freedom is. It takes somebody who has never been free, who has been slave, but for their entire life to be talking the way they are talking.
Ẹni tájọ lọ sí school tó jẹ́ junior mi, ó wò mí lọ́wọ́ báyìí.
Kò yé wọn ni, kò tẹ̀ yé wọn.
Ìyà ò jẹ mí, ìyà ò jẹ mí tí mo fi kúrò ní Nàìjíríà. Èmi náà mọ̀ páwọn èèyàn ń jìyà.
But we keep on enlightening people.
Mo mọ̀ páwọn èèyàn ń jìyà because I was in private hostel and I went to a good school and I left Nigeria as far back as 1998. So kódà my mom refused to let me go to university in Nigeria because she saw the vision that that country is gone, is dead. As far 92 ni màmá tèmi ti rí pé Nigeria is dead. 1992, and she has been to more than 23 countries around the world. She has been traveling before I was kó tó bí mi ni màmá tèmi ti ń travel, and I'm 1978. So go back and ask yourself that a woman that has been traveling before I was born in 1978. So it's not about I've not seen wealth. But when I went back in 2015, I saw people at Baba Ijebu early in the morning. Ah, money problems wà nílùú ìlú tọ́. My mom was telling me before I traveled to Nigeria for 14 years, I didn't go to Nigeria. Tó bá lọ́lé táwọn bá dé báyìí, wọ́n á ní Yomi àní ìyá wà nílé, màá ní ìyàwó. Wọ́n wà okay now. Àṣà ń send owó sí àbúrò wa nílé, à ń send owó sáwọn èèyàn nílé, wọ́n ní ìyẹn kọ́ làwọn sọ̀sẹ́, ìyá wà nílé. Ẹ yé waste nǹkan níbí báyìí. Màá kọ́ máa pé ìyá yìí kó àsọjù àsọjù àsọjù. Ọmọ nígbà tí mo lọlé ní 2015, àmọ́ mo náà rẹ pé ìyá wà nílé lóòótọ́. Mo rí i pé yes, ìyá gidi ó wà nílé. Mo rí gutter, mo rí gutter táwọn èèyàn jókòó sáàrin gutter tó ń ta Bàbá Ìjẹ̀bú, ẹni kò sí yà nínú mosquito. Madness, mad people. Wọ́n dẹ̀ máa ní ẹ politician ni o, o ti gbowó wá sádùúgbò. Tó bá tún gbowó wá sádùúgbò, máa para wọn náà ni. Gbogbo owó tó gbé wá kó, you know that it's Nigeria that they bring money to a local government. That money is not up to 1 million, but the blood will shed for that money. Wọ́n tẹ̀ tún lè pín owó yẹn tó máa dọ́gba. Madness, madness. My sister Wumi, since you say they did not pay, since you say they did not pay you, at least we are on the same track because people have been saying they paid.
Yes, sir. Yes, sir.
Let's get my next sister coming in. I hope you will join me again at another time when we are live again. I appreciate your contribution.
Obviously, yes.
Thank you very much.
Thank you.
Let's go straight to Eunice. Eunice, my sister, another beautiful sister. I have so many of them. My sister Eunice.
Hello, good morning. Is it morning or afternoon? How are you? How's it?
No, it's not about how I mean.
Hello?
Did they pay you to come and talk that we should break up Nigeria?
Ah, ṣé mi mọ̀ yín rí ni? Èmi ò rí yín rí o. Tó bá yà ní orí Facebook tí mo ti ń rí yín o. Èmi ò rí yín rí o.
Ó yẹ gbéra ńlẹ̀. So I should on the same track ní ẹ gbéra ńlẹ̀.
Ṣé rí nǹkan tó ní because ẹ ṣọ́ àwọn kínní àwọn fọ́tò kan ní ìsìn, mi ò lè wò ó, mo láti gbé ojú mi kúrò.
Bẹ́ẹ̀ni.
Torí mo rí sọ́kù kan pè wọlé pé ìgbà tí ẹ̀ ń ṣe program yẹn, àwọn láti pe ẹnìkan pé ẹnìyẹn sọ pé ńgbà tí ṣé àwọn OPC or whatever tó ń lọ síbẹ̀ pé wọ́n arrest wọn pé ọba kan Pé ọba kan sọ pé kán arrest wọn or something of of that kind of.
Mr. Paul láti Cambodia. Mr. Paul láti Cambodia, bẹ́ẹ̀ni.
But nǹkan tí mi fẹ́ sọ ní ọgbọ́n ọmọdé ti tèmi, ṣé àwọn ọba yẹn wọn ò ní council of obas ni? Bóyá lẹ́tà la máa kọ ní o, bóyá máa sún wọn sí kóòtù nítorí this thing is getting too much.
Ó tẹ̀ tí wà out of hand.
Ẹ understand, bóyá máa sún wọn sí kóòtù ní o, bóyá lẹ́tà náà la máa kọ fún wọn ní o. Anywhere in Odùduwà land tó bá ti jẹ́ pé wọ́n rí kẹ́sí àwọn Fúlàní or whatever níbẹ̀, kó kọ́kọ́ OPC àbí àwọn Àmọ̀tẹ́kùn síbẹ̀ náà. Because tó bá dẹ̀ wọ́n OPC àbí Àmọ̀tẹ́kùn tó bá rán wọn síbẹ̀, kó dẹ̀ kó di tó báyà àbí kábíyèsí tó bá wà ńbẹ̀, tó bá jẹ́ pé ok, tó bá jẹ́ pé ti Fúlàní ni wọ́n fẹ́ máa ṣe, jẹ́ kó go to Fúlàní land now.
Ó yà mí lẹ́nu o. Kọ́ go to Fulani land, kọ́ lọ máa ṣe tó bá fi ṣe.
Títí wọn lọ sí ẹṣẹ́ tọmọ Odùduwà náà fẹ́ máa ṣe ni àbí ti Fúlàní, àbí nígbà tí kan téèyàn ṣe kan tí ò dáa tí wọ́n lọ kojú wọn bẹ̀ tẹ̀lé wá lọ mú ọlọ́pàá tẹ̀lé wọn arrest wọn. Kò dáa tó, kò dáa tó.
Nàìjíríà. Nàìjíríà. Ẹ̀ńdàgbà.
So does that mean pé àwọn èèyàn tí wọ́n pa yẹn, wọ́n mú ní part ara wọn, wọ́n wá fún wọn láti máa fi ṣe ritual àbí láti máa fi ṣe àgbélẹ̀pọ̀ká àbí láti máa fi ṣe gbẹ̀gbẹ́kúrọ̀ ọ̀wọ́? Ṣé ìlú èèyàn tí ẹ̀ jọ wọ́n lójú ni? Ṣé kò sí ẹ̀jẹ̀ nínú bẹ́ẹ̀ Mọ́ ni.
Wọ́n ń gbádùn, wọ́n wà ní air condition. Bá ṣe ń pariwo nísìnyí, wọ́n ń wò mí. Governor méjì lọ́dún sọ pé wọ́n máa ń wò mí, kò ń wò live after.
Kò gbọ́ tó.
Kò kíá èèyàn.
Bẹ́ẹ̀ ká yí àdúrà yẹn padà náà pé ókè, nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn tí ò lówó, tí wọ́n léèyàn yẹn, kó máa ṣẹlẹ̀ sẹ́bí, kó máa ṣẹlẹ̀ sí ara títí wọn náà.
They don't care, all those politicians. The
Ẹgbọ́n tí wọ́n bí ní ìsìn tẹ́ bá gbọ́ àwọn, nítorí mo go through ẹ̀ nígbà tó sọ pé àwọn ọgbọ́n ni ó ti kú àbí kò tí kú, tẹ́ bá gbọ́ àwọn èèyàn tó ń jubilate pé àtúkútúkú ẹ̀ lọ́nà ọ̀run, ṣé ó jẹ́ níwàá kò dẹ̀ tí kú o.
Bó tẹ̀ tí kò pro, kí ni ìyàtọ̀? Kò ó wà ní governor for 8 years, 8 years, kò rí hospital kọ sí, kò tẹ̀ UCH tó sọ pé the best hospital, the best general hospital.
UCH.
Tẹ̀ bá débẹ̀ báyìí.
UCH wọ́n ní, UCH wọ́n ní. I was working in UCH kí tó kúrò nílẹ̀ náà. UCH wọn náà pariwo.
Ẹ ó yá, ẹ bá dá sí, ó ṣe ń gbóná bọ̀.
UCH wọn ni wọ́n pariwo. Tó bá jẹ́ pé Council of Elders la máa kọ lẹ́tà sí ní, wọ́n jẹ́ pé a máa fún àwọn ọba yẹn lọ sí kóòtù ní káṣí kan ní méjèèjì, àwọn bíi settlement tó má ti rí àwọn Fúlàní, kókó OPC àtàmọ̀tẹ́kùn síbẹ̀.
Àní nísìnyí mo ṣe mọ̀ pé yes, full àṣe settlement ni tí mo rí yẹn tí mo mọ̀.
Nígbà tí
Mo ṣe show video ẹ̀ lẹ́ẹ̀kan, ẹ má sọ̀rọ̀ lọ, màá tún show again. Àṣe settlement tẹ̀ ni. Nísìnyí mo ṣẹ̀ṣẹ̀ understand pé àwọn tó ń pè ní Fúlàní náà ni mo pàdé yẹn. Mò ń bí nígbà you vote, kò gbọ́yìnbó, you no go vote, kò gbọ́n kankan, kò gbọ́n nàgbó. Ọlọ́run mọ iye tó wà níbẹ̀.
Tó máa lọ ọmọ èèyàn, Bíbélì gan tó ń sọ pé ó ní nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì ẹ̀yìn bí gẹ́gẹ́ bí ara ẹ̀kọ́ sọ pé kí ilé ìfẹ́ ara mú má nìkejì ju ara mi lọ́nà.
Gbogbo ohun tí mò ń sọ, kò gbọ́n kankan.
Fúlàní lẹ fẹ́ ṣe, ẹ máa lọ sí Fúlàní land.
Kò gbọ́n.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó lè nígbà tá a fi níjọba orí kílẹ̀ àwọn orí àwọn òun lẹ jọba lé lórí, ṣé bí àwọn ará àwọn ọmọ gbọ́n náà lẹ jọba lé lórí. Àwọn ọ̀dọ́ ọ̀gbọ́n ni wọ́n fẹ́ fà àwọn ọmọ yín ní ṣojú yín ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ẹ̀sọ́ àwọn tó tí wọ́n lọ rescue wọn, ẹ tí wọ́n lọ mú ọlọ́pàá tí wọ́n fi mú wọn.
Inú abúlé tó wà tó ń gbé lélẹ̀, Ẹlẹ́yẹlé town, anybody lè lọ síbẹ̀, ó sì máa wà níbẹ̀ bó ṣe wà. Gbogbo tá à ń sọ pé wọ́n wà káàkiri, eléyìí tẹ̀tún súnmọ́ tòsí dáadáa, Ẹlẹ́yẹlé town níbi tó wà. At least mo tẹ̀ take picture yẹn nígbà òun ni.
Kójé ká kọ lẹ́tà sí Council of Obas tó ká sí wọn sí kóòtù. Any settlement tó bá ti rí àwọn Fúlàní bẹ̀, kọ́ lọ àwọn OPC àti Àmọ̀tẹ́kùn, kọ́ wọn síbẹ̀, kọ́ lè dìtú kábíyèsí àbí baálẹ̀ tó bá wà ń bẹ̀. Maybe that will ká mú wọn súnra kì.
Èyí ń gbé ní city, àwọn ń gbé nínú igbó, wọ́n ready láti attack. Gbogbo tó ń ṣe ní bíbá yìí nísìnyí, kò sẹ́ni kankan tó mọ̀.
Because gbogbo èèyàn mélòó rẹ̀, gbogbo àwọn tó wà nínú gbọ́mẹ̀ tó wà ní settlement àbí tó wà ní village mẹ́ẹ̀, ṣé ó dìgbà tó máa pa gbogbo wọn dànù tán ni? Mo ní bàbá, mo ní ìyá, mo lẹ́gbọ̀n, mo lábúrò ọdún all over the places.
Àní mò ń bí pé ṣó ti lọ vote, kò tẹ̀ dá mi lóhùn, kò gbọ́yìnbó, kò gbọ́n kankan, kò gbọ́ náàgò, kò gbọ́. So nísìnyí táwọn èèyàn ṣe ń sọ pé settlement ẹ̀ mú kan wọ́n ní ká settlement náà ní, that means pé tó ń pè settlement náà lélẹ́yìí kò ń jù báyìí náà lọ. N tó ń pè settlement yìí. And this was last year, eléyìí ń ṣe 2 years ago, Akínbíyì community, Abẹ́òkúta. Go and call Miriam. Where's Miriam? Go and call Miriam. Lọ pe Miriam wá fún mi.
Tó bá kíná bẹ̀bẹ̀ gbọ́ message yẹn, á lè go viral àbí á lè reach wọn.
Gbogbo tí mò ń bí kò tẹ̀ dá, kò tẹ̀ sọ ha òun ni àwọn àtàwọn family ẹ̀ ní kò. I'm sure pé wọ́n tẹ̀ wá shock pé, ah, kí ni wọ́n wá ṣe ládùúgbò yìí? Wọ́n ń gbé kámẹ́rà dé gbogbo bíbẹ̀. Kódà polling unit tí mo ti lọ ṣe election yẹn, because I went to 15 polling units in Abẹ́òkúta. Nígbà tá a tẹ̀ kọ́kọ́ dé àwọn bíi Akínbíyì yẹn, àwọn yẹn tẹ̀ wá shock because ti gbowó, ó lè ní gbogbo wọn. So they were shocked to see a media man there. Ah, kí ni wọ́n wá dé bíbá bọ̀bọ̀bọ̀ tó ń drive mi.
Settlement ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, settlement ni, because all those kind of things ṣe ó wà ní ọ̀dọ̀ wa. Torí ńgbà míì tá a bá lọ sí oko, mo máa ń kó gbogbo àwọn nǹkan náà, àwọn settlement yìí tí wọ́n ṣe ní very close to riverside ni wọ́n máa ṣe sí láàrin gbọ́ǹbẹ̀.
Àní èmi kàn tẹ̀ ń wà surprise, ẹ mọ̀ ẹni tó wá láti ìlú òyìnbó, èmi náà èmi tẹ̀ ń pé life táwọn ilé ń gbé, proper life. Nísìnyí mo ṣe wọ́n understand táwọn èèyàn sọ pé Fúlàní, Fúlàní. Ah, I did a video somewhere in Abeokuta when I was in Abeokuta last year. This is what they call the settlement. Eléyìí tẹ̀ ti súnmọ́ city dáadáa, but inú igbó náà ṣe ni, because we drove past.
Inú igbó ni.
Inú igbó ni.
Inú igbó ni. Ẹgbọ́ bómi ìmọ̀ bóyá ọ̀dọ̀ yín ni ẹwọ́ woman tẹ́ broadcast láti ẹ̀yìn ní àbí ẹwà àbí àríṣe tí tó sọ pé mọ́tò wọn gbàgbé sí ẹsẹ̀ títì, tí wọ́n lè kọ́ máa láti pé kọ́ ẹ̀ ṣéǹjì táyà tí wọ́n lọ rọ́lé ra àdì wọn pẹ̀lú ọmọ ọdún 9 tó dẹ̀ rape woman yẹn. Ẹ wo bó ṣe ń sunkún, àwọn cry yesterday pé àìwọ lọ́wọ́ ọba o.
Ìkànnì wọn ò kíá.
Ẹnìkan wá jókòó sí ọ̀nà comfort zone, àwọn máa sọ pé kìnnì kan kìnnì kan ò ṣẹlẹ̀, kìnnì kan ò ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ìyá wọn Àbí ìyàwó wọn àbí ọmọ wọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ní lọ́dún náà ṣé inú ẹ̀ máa dùn?
Well, care. They are not interested in that.
All those people tí wọ́n pa tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ the right tó yẹ kó ṣe tó ṣe yẹn, ẹ̀jẹ̀ àwọn yẹn á dẹ̀ máa ké á máa ké lórí gbogbo àwọn ọba tó bá jẹ́ pé agbẹ̀yìnbẹ̀bọ̀ jẹ́ ni wọ́n. Mi ò rí orí adé sí o, mi ò rí orí adé fún ọ̀bọ̀, she's getting worse.
Ó tẹ̀ tí wọ́n Ẹ ṣé gan ni, màmá mi Eunice.
Ẹ jẹ́ kí gbọ́dọ̀ mí láàyè.
Wọ́n níyàn kan fi bá wa sọ̀rọ̀ láti Yorùbá World Congress. Ẹ jẹ́ n try ẹni yẹn padà. Ẹ jọ̀ọ́, ẹ má ti pè mí. I was getting a message from Sister Buki that Tóbilọ́ba jọ, okay, Olúwa Tóbilọ́ba jọ, jẹ́ kí n pe barrister yìí, wọ́n náà fẹ́ dá sí ètò, Barrister Dọ̀tun Hasan. Hey, move it from there. And he's part of the Yoruba World Youth Council. So let's hope the call will go through. Ó dà pé wọ́n náà wò mí lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ fi bá wa dá sétò. Barrister Dọ̀tun, ẹ bá ń gbọ́ wa àti ń pe fóònù yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé fóònù yín. Okay. Hey, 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 má gbé wá síbẹ̀ yẹn, kò súnmọ́ tó lọ. Barrister Dọ̀tun, tí tó bá di pé wọ́n ráyè padà, èèyàn kan náà tún pè láti Nàìjíríà. Ẹ jẹ́ ká ẹ màá pè é padà. Olúwatóbi, ẹ jẹ́ ká gbé àwọn tó ń pè láti Nàìjíríà yẹn. Nísìnyí mo ṣe mọ̀ pé settlement ló ń pè bẹ́ẹ̀ yẹn. I saw it myself, kò ń ṣe pé wọ́n sọ fún mi. At least I have the evidence. A journalist work with camera. I was just excited and I saw pé àwọn ilé normal life làwọn ilé ń gbé, àṣé Fúlàní ni wọ́n lẹ́yìn ilé mi lábẹ́òkúta. Though I'm from Ìjẹ̀bú, but I schooled in Abẹ́òkúta. Okay, this person as well is not going through. Kí ló ń gbé tí àtò fi gojú ní fóònù ọmọ ẹ̀ tó bá fi ṣe nísìnyí, mo ti lọ́kẹ̀. Alright, ẹ jẹ́ ká pe Olúwatóbi padà. That was what is called settlement. That is what they call Fulani herdsmen. What do you want? No, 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 don't touch that. Ó yá, bá wa dá sí, Olúwatóbi.
My brother, Koiki Media.
Ah, go ahead. Yeah.
Hello?
Yeah, we can hear you. Go ahead.
Okay. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́ǹkan yẹn that one man from the United States called and talk about it. Mi ò ṣeré o. Mo ń sọ̀rọ̀ from gbogbo ọmọ Yorùbá tó wà ní diaspora yìí tó ń ṣe wọ́n Nàìjíríà or tó fi pé òun wà relax. I am talking to all of you. Mo ń sọ̀rọ̀ from experience. Let me go back a little. Let mo ní máa summarize it. Belgium, Brussels, mo fẹ́ mo lọ party lásán ni mo lọ. Mo lè fẹ́ padà sí Madrid. Getting to the airport, mo kàn wọ́n kàn just normal control. Ọ̀bọ̀n yẹn lẹ́yìn pé kò ń wo passport mi. Mo lè ń sọ fún pé, "Listen, I'm about to miss my flight. If I miss my," bọ̀bọ̀ yẹn ní tí n bá pariwo, if I talk again, pé ó fi pálí mi hàn mí báyìí, Nigerian passport. Ó mú ìwé Spanish resident ní Ghana. Ó ní pé Nigerian passport ní property mi. Ó ní tí n bá pariwo, ó náà máa gbàwé yẹn lọ́wọ́ mi níbẹ̀ yẹn nínú airport yẹn. Ó ní màá lọ sẹ́wọ̀n ní Brussels, then òun máa sẹ́yìn mi lọ sí ìlú mi.
Sọ yẹn, àní ní some years back, girl yẹn ó ń bọ̀ láti Nàìjíríà ní connecting flight ni ó wá gba Àní eléyìí náà, ó ń padà bọ̀ láti Nàìjíríà ní British passport òní ló wà lọ́wọ́ eléyìí.
Ní 2008.
Ó wá ní connecting flight, ó dẹ̀ dé Amsterdam, wọ́n dá dúró, wọ́n dẹ̀ wojú ẹ̀ báyìí, wọ́n ní kò ń ṣòwò ló wà British passport. Wọ́n dẹ̀ ya passport yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, lòun ní ya passport. And that's why you guys have to know a number of head, any number.
Ó ti ṣe mọ̀ nǹkan tó funny.
Bèbí yẹn ní sùúrù, bèbí yẹn
Mọ̀ nǹkan tó funny. Bàbá yẹn tún wá sọ fún mi pé even gan ọ̀pọ̀ gbogbo agídí mi tí mo ṣe pẹ̀lú òun tẹ̀, mi ò tún wá ní fóònù Brussels. Pé mo ò ní fóònù nínú Belgium, òun dẹ̀ fún mi 24 hours kì í fi Belgium lẹ̀. Mo ń láti wọ bus láti Brussels lọ sí Paris kí tó lọ sùn láti Paris padà sí Madrid.
Olórí burúkú ni wọ́n, gbogbo ọ̀nà bẹ̀yẹn wọ́n wicked.
Bọ́yẹ̀ Ó ní lóun máa gbàwé yẹn lọ́wọ́ mi. Ó ní pé European police ló fún mi.
Ó máa yá.
Òun ní right láti gbà.
Ó lè yá sẹ, tó bá dẹ̀ ti yá, bàbá problem ni, because ò ní lè lò náà.
Mo lọ fò láti Paris padà sí Spain ni. Wọn bí mi kò gbà kí n fò láti Brussels. Ticket yẹn padà wé. Mo tún wá ṣẹ̀ṣẹ̀ wá náwó lọ sí Paris kí n tó ṣẹ̀ṣẹ̀ wá padà sí Madrid. Ẹ kẹ́ everybody fúnra wọn brain o. Ìjà yóò ń ṣe ìjà kékeré, à ń láti jà because àwọn people yìí, they will chase us. Mo wà sure about it.
Thank you very much.
Thank you.
Àní lè sẹ ee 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 bàbá tó ń lu kinní ìjọ, tó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ nínú ilé yìí. We have another caller. Hey, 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 hey. No, you can't do that because you know.
Hello?
Ẹ bá dá sí i.
Hello?
À ń gbọ́ yín kétékété.
Yeah. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán. Yeah, mo fẹ́ dá sí ètò ni.
Gbogbo wa ń gbọ́ yín kétékété, ẹ dá sí o.
Okay. Firstly, I'm so interested on the topic of the day.
Òun náà ni o.
And I think it is high time we take an aggressive measure. We need aggressive measure this time around. Enough of talking. What we need is action.
Action ni o.
Because bá a ṣe ń wo yìí, all these Hausa Fulani, they were ready to do and undo.
No, what
They are only waiting for instruction.
Instruction ni wọ́n ti ń tu.
They were fully armed and we are surrounded already. So tá bá ní pé à ń dúró, we are waiting for the government or waiting for the politician, waiting for the obas, we are deceiving ourselves.
Ẹ parọ́.
Though we are living in diaspora, we are living comfortably, we have everything, but anything can happen tomorrow.
Bẹ́ẹ̀ni.
Operation Go Everybody Back to His Motherland can happen. Where do we go to? Where do we run to? I personally, I am ready láti contribute owó tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi ra ammunition tí wọ́n fẹ́ fi jà. I am ready to contribute. I promise €1,000. Tó bá ready láti fi ra either oògùn náà fẹ́ fi ṣe ni o, tó fẹ́ fi dira ni o, or wọ́n fẹ́ fi ra àwọn nǹkan ìjagun ni o. Èmi fúnra mi, I will donate €1,000.
Ilé ò ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ sọ̀rọ̀.
It's a promise on my side. But pé ká sọ pé wọ́n fẹ́ fẹnu sọ yẹn, mi ò ní time fún gbogbo wọn fẹnu. Tó bá ready láti ja ogun, wọ́n ready láti jà.
Ó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ nínú ilé ni ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin.
And I volunteer to go back home and fight as well. Kò sí ọ̀tọ̀ fẹ́ kú lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú.
Ẹ̀ẹ̀kan ni, ẹ̀ẹ̀kan ni.
Mi ò dẹ̀ lè kú, kò ní joyè lé bàbẹ́ ẹ̀. Tàbá continue, tàbá dákẹ́, a ní níbi tá a fẹ́ lọ mọ́. Táwọn ìlú òyìnbó bá òyìnbó bá ní ká padà sí níbo la fẹ́ padà sí? Gbogbo property ta kó jọ sí Nàìjíríà, ta ní everywhere, tá a lè dé síbẹ̀. Ṣé báà la ṣe fẹ́ continue nìyí?
Ṣé mọ̀ páwọn èèyàn ń lọ léwọ̀ lè dé ìlú mọ́ àbẹ́ mọ̀ yẹn?
Kò possible now, kò possible now because life is not safe.
Àwọn èèyàn ti ń lọ sílé wọ̀ lè dé ìlú.
Life is not safe. Ok, mo ní property Nàìjíríà, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì. So àti lọ síbẹ̀, tí bá lọ síbẹ̀ ńgbà mí gan, mi ní dénú lé mi, máa lọ hang sótẹ́ẹ̀lì mi because I don't feel secure.
Ẹ̀rù ni. Yeah, oh.
Kì í ṣe fáwọn èèyàn mi, kì í ṣe family mi ni mo ní problem pẹ̀lú ẹ̀, but anything can happen at any time. So how long la fẹ́ fi continue? Àwa ń sá àwọn ọmọ wa tá a bí síbí yìí. Àwọn ṣé àwọn ẹ̀ la fẹ́ ní kó padà lọ lé? Wọn lè padà lọ náà nígbà táwọn tá a jẹ́ òbí wọn gan tọkàn wa ò balẹ̀ láti padà sílé. Mi to summarize it, tí wọ́n bá ready, I promise, I volunteer to give €1,000 cash. Tí wọ́n bá ready kó fẹ́ fi ra nǹkan ọjà. Èmi diplomatic kan yẹn kò lè work, ẹ mẹ́ẹ̀ kí n tàn yín, torí àwọn pípì fẹ́ jagun ni.
Anógún ni ọ̀jagun.
Àwọn tó dẹ̀ fẹ́ jagun, àwọn náà dẹ̀ gbọ́dọ̀ ready láti jagun ni. Kì í ṣe pé ká máa fẹnu sọ ká fẹ́ diplomatic ẹ̀ kọ́ gbàgbé yẹn, kò ṣẹlẹ̀. Ọba tàbí joyè tàbí politician tí ò bá ready láti support wa, kó náà jóhun ẹbọ, kó jóhun ètùtù.
Bẹ́ẹ̀ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀pá Ó ní tó tí ọmọ yẹ ẹ tó bá dáná fọmọ yẹ ẹ, ará àta ò ní bẹ̀rù ẹ. Bó ṣe wà nìyẹn. Tó bá jẹ́ pé àwọn politician wa, àwọn ọba wa, àwọn káwọn kẹ́kọ̀ọ́ máa yẹn kó lọ́nà náà. Full blown war oníkárẹ̀ kárẹ̀. Èmi volunteer, I will give €1,000 cash. Tó bá jẹ́ kó ready láti fi ra nǹkan ogun àti ogun ni o, àti ogun ọ̀jagun ni o, èmi ready láti donate yẹ.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀.
Tí mo fẹ́ sọ nìyẹn. Àwọn lájẹ́ lè torí òun ní tó bá lò báyàwó àsùpá sùn, tásùpá bá ready láti báyàwó ẹ̀sùn kọ́.
Ẹ ṣé gan ni. Kí ló máa ṣe sí?
Tí a fẹ́ continue ká wà nulẹ̀ wa, wọ́n ní òun gbénu lé kó fọrùn rọ̀. Wọ́n wá ká àwọn náà ṣẹlẹ̀ ní Kwara yẹn. Ṣé Èkó ni o ti lè ṣẹlẹ̀ ní?
Ó yà mí
Àbábẹ́òkúta ni o ti lè ṣẹlẹ̀ ní? Àbíbo ni o lè ti Ìbàdàn ni o ti ṣẹlẹ̀ ní?
Ó yà mí lẹ́nu.
Àwa náà gbọ́dọ̀ ready ká máa ra nǹkan ogun sílẹ̀.
Pé kò ní ṣẹlẹ̀ yẹn.
Ká máa ra nǹkan ogun sílẹ̀.
Ó ń bọ̀, ó ń bọ̀, máa ya bọ̀ ni. Màá pè yín after
Ó ti ya, ó ti yadé, ó ti yadé.
Ó ti yadé.
Ká ready ogun ni. Ká ready ogun.
Ẹ ṣé gan ni.
Èmi mo yẹ báyìí sọ̀rọ̀, mo ready láti jagun tó bá yá. I'm ready, I will go back home and fight.
Àwọn kan àní dágbére iṣẹ́ ọ̀rọ̀ pa ń ṣeré ni. Ẹ ṣé gan ni.
Yes.
Màá
Àtowó, àtògùn àti gbogbo nǹkan la máa fi jà.
À pè yín lẹ́yìn ètò.
So I'm ready to support the cause, but kì í ṣe lórí diplomatic ẹ̀ máa kí n tàn because it cannot work.
Ṣé gan
I don't waste my money on something that will not work. Ká ready láti ra oògùn kó ogun àtògùn ni o, àti àwọn weapons ni o.
À pè yín lẹ́yìn ètò.
Mo ready láti, I will give €1,000 cash tí a fi support the cause if you are ready.
Ẹ ṣé gan ni. À pè yín lẹ́yìn ètò. No problem. Ẹ ṣé gan ni.
So tèmi nìyẹn, tèmi.
Let me call that barrister back. People think, sorry, my iPod brother, there's a call, one that have sent me a message. Let me speak to this person, then I'll call back to you straight away after this call. People think we're going to move it to the next. This is just level one. Everything has level. I hope he tried to call me. Okay. Hello.
Hello, sir.
Hello, good afternoon. You're live with us on the broadcast.
Hello, sir.
Ok, gbogbo à ń gbọ́ gbogbo.
Yes, sir, ẹ káàsán, sir.
Ẹ ní láti kúrò níbi tí ẹ ti ń gbọ́ broadcast yẹn, ok, mute ẹ pátápátá, gbogbo ẹ̀ tó padà wá sínú bíbá yìí.
Yes sir, ẹ mú tẹ̀tẹ̀ tí mi tí mo kọ́kọ́ wà ní.
Alright sir, alright, ẹ go ahead. Kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè wá? Kẹ̀dẹ̀ sọ mo ti èmi mọ ẹni tẹ́ jẹ́, but based on information tó send sí mi, so but ẹ̀yin á lè ṣàlàyé ẹni tẹ́ jẹ́ fún wa. À ń gbọ́ yín, gbogbo yẹn.
Èmi ni ààrẹ Ọládọ̀tun Hasan. Ààrẹ ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, ẹgbẹ́ tó ṣe àgbáríjọpọ̀ fún Yorùbá Council of Youth Worldwide and Yorùbá Council of Women Worldwide. So àwa náà dúró fún ètò ìgbélárugẹ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá àti ìlọsíwájú gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ní gbogbo ọ̀nà tí Elédùmarè yàn fún wa.
Tó ẹ ṣé. Ẹ ṣé gan tẹ́ bá wa dá sórí ètò. Ẹ fáǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa kétékété, ọmọ káàrọ̀ òjíire ní gbogbo àgbáyé àti ní Nàìjíríà, Location 9 làwa ń pè ẹ. Ẹ tẹ̀ mọ́lẹ̀ mọ́ gbogbo ohun tí ẹgbẹ́ tọ̀dọ̀ tí yín ti ń ṣe àti ibi tẹ́ bá ṣẹ́ dé nísìn. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀.
Well, Elédùmarè ló ní ṣíṣe, àwọn ẹ̀dá kan ń gbìyànjú ni. Ibi táwọn bàbá wa Awólọ́wọ̀ náà ti bá dé, àwọn pé púpọ̀ nu wa náà, etí aṣọ kọ̀ọ̀kan ní oníkálukú wa mú àdẹ̀bẹ̀rẹ̀ sí ní tú àrùn. Elédùmarè dẹ̀ ràn wá ṣe. Ẹgbẹ́ wa náà ti gbìyànjú, ó ti tó bíi 20 ọdún, láti bíi 18th of March 1999 láti wà ní ẹnu ìrìn àjò yìí. Èjì tere ení tere èjì tere la fi ń gùn. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ibi tá a ti dé lónìí, ẹgbẹ́ wa ti a ní oríṣiríṣi ohun tí a nígbàgbọ́ lé lórí, pàápàá jùlọ lórí ìjàngbara àlàáfíà àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Nílé Ifẹ̀, ibẹ̀ la fi ṣe ẹ̀ka fún ibẹ̀ ní world headquarter ẹgbẹ́ wa, and ìlú Ọ̀yọ́ ní national secretariat wa, then annex secretariat wà ní Èkó. So a dẹ̀ tún à ń gbìyànjú lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àwọn àṣẹ àtàtìlẹ́yìn àwọn ọmọ àwọn lọ́balọ́ba, látòrí ọba wa, His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Àwọn ní ẹgbẹ́ Ọọ̀ni of Ifẹ̀, àwọn ní bàbá ẹgbẹ́ fún ìgbìmọ̀ ọ̀dọ́ Yorùbá lágbàáyé àti gbogbo ẹgbẹ́ tí a sọ síwájú. Wọ́n dẹ̀ ń ṣe, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà láti tì wá lẹ́yìn àti gbogbo àwọn ọba aládé gbogbo náà. À ń gbìyànjú láti jẹ́ rí wípé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, torí pé a fi àwọn gbogbo ọba aládé wa ṣe àpótí àtìlẹ́yìn àti ìtìsẹ̀ fún gbogbo ohun tá à ń ṣe. A nígbàgbọ́ nínú ìjọba náà, nínú ìjọba àwarawa, ṣùgbọ́n a lè kí tolóṣèlú bọ ohun tá à ń ṣe, torí pé òṣèlú nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ọ̀tẹ̀ ló bá dé. Tàbá dẹ̀ sọ pé inú ọ̀tẹ̀ la tún fẹ́ máa ṣe gbìnrín, láwa náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní kó ọmọlùbọ́ ńbẹ̀ ẹ à lè gbogbo ọ̀rọ̀ wọn lè múnádóko. Nítorí ẹ̀ la ṣe fi àwọn àkàsọ̀ wa ti gbogbo ọba aládé gbogbo pé àwọn ni wọ́n gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire fún ẹgbẹ́ ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá.
Tó ẹ ṣé gan tẹ fún wa ní background, so that fáǹfààní àwọn tó ń gbọ́ wa ní kétékété ní gbogbo orígun ilé ayé tó ń sọ pé, ah, ọmọ Yorùbá, Oòduà. Ẹ ní láti 18th of March 1999 ni ẹ ti ń báṣẹ́ lọ. Ibo lẹ báṣẹ́ náà dé nísìn, àti pé kí ni àmọ̀ràn tí ibi tẹ́ ti ń bá bọ̀ nísìn, àti kí ni ibo lẹ ti ń bá dé pẹ̀lú àwọn tó kù? Nítorí pé kí ni a mọ̀ pé lẹ́gbẹ́lẹ́gbẹ́ ló wà tó bá sọ pé ọmọ ẹgbẹ́ Yorùbá. Ẹ̀ ibo lẹ́yìn tí nígbà tẹ́ ti fún wa ní background ibi tẹ́ ti ń bọ̀, kí làwọn ìgbésẹ̀ tẹ́ ti ń gbé? Nítorí pé kí ni àwa nísìnyí ṣe ń gbé ìgbésẹ̀ ni, àdẹ̀mọ̀ pé yìí ti ń gbé ìgbésẹ̀ yẹn as far back as 1999, that's almost 21 years ago. So kí làwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé débi tí ẹ dé lẹ́nu?
Tí n bá kàn ẹ, tí bá fi hàn wá pé ó láwọn àwọn ọ̀rọ̀ àti àwọn èròǹgbà tí àti àwa náà fojú ju àwọn bàbá wa kan níwájú ni, àwọn bàbá wa Ọmọjọlá. Àwọn ni wọ́n jẹ́ bíi agbátẹrù fún ọ̀rọ̀ báwo ni ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà ṣe máa rí.
Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ẹgbẹ́ ló wà, àwa nínú ẹgbẹ́ yẹn a ti rí ẹgbẹ́ COSEG. From there, a kúrò ní àti wà pẹ̀lú ẹgbẹ́ Yorùbá Assembly. Gbà tó yá, a tún wò pé bí ẹgbẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe ń lọ, a wà pẹ̀lú ẹgbẹ́ Yorùbá Unity Forum nígbà ayé ìyàwó Awólọ́wọ̀. Ibẹ̀ ilé Ìkẹ́nnẹ́ la ti ń ṣe ìpàdé ní ọjọ́ òun pẹ̀lú bàbá wa Ọọ̀ni àná Olúbùṣe kejì. Ibẹ̀ la ti ń ṣe ọba ọkàn adé síjú adé, ibẹ̀ la ti máa ń ṣe ìpàdé. Ìgbà tó tún yá, gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó tún ní bó ṣe tún lọ. Ẹgbẹ́ Yorùbá Assembly dé. Ìgbà tó wá di pé ó ti ń súnmọ́ gbogbo àwọn bẹ́ẹ̀ tí mò ń sọ yìí, ọdún gorí ọdún ni o.
Àgbọ́yé.
Ètò dẹ̀ ń lọ láàárín yẹn, ọ̀rọ̀ oríṣiríṣi ń lọ. Bíjọba àwa ara wa ṣe ń fojú gbolẹ̀ tó ń dìde, bẹ́ẹ̀ náà làwa náà ṣe ń rọ tá à ń tú kẹ̀kẹ́. Oríṣiríṣi ló ti lọ́pọ̀lọpọ̀ ló ti fà mú àfi àjàjà Abíọ́lá. Kò sí àwọn ọjà tí yóò bá oríṣiríṣi àwọn ìlànà yìí bọ̀, ṣùgbọ́n débi ibi tí wá di one of the major major declaration wa, òun ni ìgbà tí a decide pẹ̀lú Afẹ́nifẹ́re Renewal Group ní pẹ̀lú gbogbo ẹgbẹ́ pókè ó ní under Yorùbá Assembly pé a fẹ́ ṣe September 7 declaration, that is in 2017. Gbà yẹn, a ṣe ní ìlú Ìbàdàn ní Adámàsìngbà. Ibẹ̀ yẹn gangan gbòógì ní gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire àti gbogbo ọba aládé, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, olúkúlùkù ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, gbogbo wa ni ó pèsè ńbẹ̀ tí bàbá wa Dr. Ọlájídé, àwọn ni secretary, and Chief Afẹ́ Babalọ́lá, àwọn ni chairman of that summit, and our organization tiwa náà a ní ipa ribiribi. Èmi gan wà lára àwọn tí ó jẹ́ committee tó ṣe àdàgbà ètò yẹn ní ọjọ́ náà lọ́hùn. Bí over 40 resolutions ní a pass ní ọjọ́ òun, pàápàá jùlọ lórí regionalism, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, because tí a bá tó díẹ̀díẹ̀ láàárín àwọn ewu tabara wa nù ẹ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà tabara wa yìí, ọ̀rọ̀ true fiscal federalism, a discuss ẹ̀ pé irú àdàbà ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dà pé ó fi ara pẹ́ àwọn ará òkè ọ̀yà tàwọn tá a mọ̀ sí àwọn Arẹwà ti ìlú àwọn Haúsá náà àti Fúlàní, ó dà pé wọ́n fẹ́ gba púpọ̀ nù revenue orílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi dẹ̀ la discuss tá a fi àdàbà ohun kan ṣoṣo lórí pé ó dáa pé ká ní regional constitution ti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà fún gbogbo ẹ̀yà, pé kán ní regional constitution wọn, kí oníkúlùkù kán ní àṣẹ lórí àwọn nǹkan àlùmọ́ọ́nì tó wà ní agbègbè wọn àti ní ìletò wọn, pé ohun tó bá jẹ mọ́ royalty tá a mọ̀ sí tax lóníkálùkù máa fi jẹ́wọ́ sí central government. Àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ èmi nípa àti gbé àṣà àti ìṣe wa ga, ọ̀rọ̀ èdè wa, bí kò ṣe nípa ohun gbogbo nǹkan báyìí dẹ̀kẹ̀rẹ́. Tá bá ka àwọn òwe tí bàbá Awólọ́wọ̀ ti kọ sẹ́yìn, púpọ̀ nú ẹ̀ ni bàbá ti rí ní tipẹ́tipẹ́. Ẹni tó bá ka Voice of Reasoning, tó bá ka gbogbo àwọn òwe yìí, á ti rí pé gbogbo àwọn àrò àsọtẹ́lẹ̀ ni. So akọ̀ tí a mú ní sítẹ̀ǹtẹ̀lé ni. So ẹgbẹ́ wa ti gbìyànjú ní púpọ̀ pé gbogbo àwọn nǹkan yìí ó pàtàkì pé ká bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀. Búkọ̀ ti lè jẹ́ pé ọ̀rọ̀ wa ń gbà míì, ó máa ń sún ni pé ibi tá a bá fi ohùn sí ń gbà míì àti bẹ̀rẹ̀ sí ní implement, ó máa ń fún wa ní a lot of issues. Maybe because after that summit, mistake tí mo rò pé summit yẹn ṣe ni pé there are supposed to be continuous committees and rigorous discussion for realization of those communiques. Ìyẹn nìkan ni àfi àdàbálẹ̀ lórí púpọ̀, because torí kò sí àkókò, a dẹ̀ lè fọjọ́ kan sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá tán. So after that, ẹ má bínú, so ní recently ẹgbẹ́ wa ṣe ìgbà tí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́yẹ púpọ̀ ní gbogbo bíi 2018 April yẹn, àwa náà jẹ́ lára ọ̀kan gbòógì ẹgbẹ́ tó kọ́kọ́ fi ohùn lélẹ̀ pé ká ní ètò pọ̀lúmọ́. Àwa pe àpérò security summit. Security summit wa náà ta bẹ̀rẹ̀ sí ní polongo ẹ̀ ló jẹ́ kí ìjọba Táwọn náà rí ọ̀rọ̀ yẹn, security summit yẹn pẹ̀lú ẹgbẹ́ àkóso tí a mọ̀ sí Dawn Commission yẹn, Development Agenda for Western Nigeria. Wọ́n ṣe summit yẹn náà. So summit tí gbogbo wa jọ ń sọ gbogbo last year yẹn, 2 year ní 2018, 2019, 2019, òun ló bí Àmọ̀tẹ́kùn tí ó wà lẹ́yìn. So gbogbo oríṣiríṣi àwọn nǹkan kan tí ẹgbẹ́ wa ti ṣe ní last year náà, a fi ètò kan lélẹ̀ ní ọ̀dọ̀ ààfin bàbá wa ní òrìṣà tá a mọ̀ sí ètò ọmọ ọdún ọmọlúwàbí, tí bàbá wa fi ètò àdá fi àṣẹ lé pé every first of May, gbogbo ọdún là ń ṣe ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n Yorùbá ò ní ọdún tiẹ̀ pàtó ta fi ń júbà fún Elédùmarè pé ọdún ilẹ̀ Yorùbá ni fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, ò bá jẹ́ mùsùlùmí, ò bá jẹ́ kìrìsìtẹ́nì, gbogbo wa gbọ́dọ̀ ní ọjọ́ ta fi ń ṣe ọdún ara wa. Nǹkan tí a dẹ̀ mọ́ra wa jù sí tó fi ń jẹ àjẹ àdá kọ orúkọ wa, òun ni ọmọlúwàbí. So first of May of every year, so ẹgbẹ́ wa gbìyànjú láti rí wípé a mú ọdún yìí ní òkúnkúndùn. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni a ti ṣe, ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run náà wá ṣe títí di ọjọ́ òní.
N tí àwọn ọmọ káàárọ̀ jíire tó fi mọ̀ gangan, a dẹ̀ dúpẹ́ fún gbogbo ètò tẹ́nẹ̀ tí ń ṣe kalẹ̀ láti 1999. Tá bá wò lọ, that's almost 2 decades, just almost a year tèmi kúrò ní Nàìjíríà nìyẹn. Èyí tí mo kọ́kọ́ fẹ́ mọ̀ ni pé declaration tó ṣe ní 2017 yẹn, ṣé there was a kind of unity in that declaration? Was there a leader that came out of that declaration? And now tí gbogbo tẹ́yìn sọ kalẹ̀ nísìn, mo ò rí nǹkan kan tó jáde nínú pé a fẹ́ dá dúró as Yorùbás, as Odùduwà, ọmọ Odùduwà. Bóyá mo dẹ̀ gbọ́ dáadáa ni, bóyá ẹ̀dẹ̀ sì fẹ́ máa mẹ́nuba ní. Then kí ni relationship yín pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re àti Yorùbá World Congress? Torí pé tẹ bá ní ẹ ṣe declaration tí there was 40 resolution, that means pé gbogbo àwọn ẹgbẹ́ yẹn wá together, but ó dà ń pé there is a communication break based on ní tí mò ń gbọ́ tẹ̀ ń sọ. But ní tí mo kọ́kọ́ fẹ́ mọ̀ ni pé ṣé wọ́n yan ẹnìkan níjọ́ yẹn tí gbogbo yín máa sọ pé, ah, ẹni báyìí o, bí alátọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re náà ló wà ń bẹ̀ ni, bí àwọ̀ rẹ̀ sí ń bẹ̀ ni, èmi ò mọ̀, yín lẹ̀ wà ń bẹ̀, ẹ̀yin lẹ̀ ń ṣètò. But àwọn tó ń gbọ́ wa nísìn wá kọ́kọ́ fẹ́ mọ̀ àti orí pé kí ni mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé àwa ti mọ̀ pé nísìn àmọ́ Professor Banji Akintoye, I'm sure pé iná dẹ̀ mọ̀ bàbá, bàbá náà dẹ̀ ṣì wà láàárín àwọn Afẹ́nifẹ́re. But kí ni ìta kọ́kọ́ máa sọ pé ẹni báyìí là ń wò as aṣíwájú leader Yorùbá? Apart from, mo fẹ́ gbọ́ nǹkan tẹ́yìn máa sọ lórí ẹ̀ náà.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan fún wa.
Àgbọ́yé.
Ilẹ̀ Yorùbá ní ètò àti ìṣe tá a fi ń yan aṣíwájú àtolórí. Ilẹ̀ Yorùbá kì í ṣe ìdìbò yan aṣíwájú. Aṣíwájú máa ń emerge ni, ó máa ń yọ jáde bí òṣùṣù ọwọ̀ tí gbogbo ẹ̀dá máa ti mọ̀ ẹgbẹ́ ẹni báyìí o, òun ni aṣíwájú ilẹ̀ Yorùbá kàn. Ní 2017 ní ta ṣe September 7 declaration yẹn, mo sọ̀rọ̀ kan síwájú pé chairman of that declaration program was Chief Afe Babalola and Dr.
Dr. Lajide. Afe Babalola.
Lajide dẹ̀ ní secretary. Gbogbo àwọn bàbá wa, Ayọ̀ Adébánjọ, Professor Banji Akíntóyè, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó lóko tó lákàkà, bíbá Chief Ààrẹ Gàtẹ Gani Adams, gbogbo wọn pátá ni wọ́n péjú pésẹ̀ ní ọjọ́ náà. Yorùbá ò fi election àbí selection àbí appointment of any central leader kankan. Gbogbo alamọ àwọn leaders wa tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bá ti ń di àgbáríjọpọ̀ àwọn àgbààgbà la nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹgbẹ́lẹ́gbẹ́, ẹgbẹ́jẹgbẹ́ oríṣiríṣi ló wà. Kí a tó dá bàbá wa Bánjí Akíntóyè, àwọn àti àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n jọ ń ṣe ètò òṣèlú láyé ìjọ́un ni. Àwọn wà lára àwọn amúgbá tí wọ́n jọ ń fi ètò tó mọ gbogbo ibi tí bàbá ṣe ń rìn, bẹ́ẹ̀ ni tó ti jọ lọ sóko ni. So ìṣe gbogbo ìgbà yẹn àti ìwọ̀n nǹkan tí bàbá ti ṣe ní gbogbo ìgbà yẹn ni àwọn èèyàn fi máa ń rí wọn gẹ́gẹ́ bí ìràwọ̀ kan tí tó kan gbòógì pé ká bàbá fẹ́ ṣe program, ẹ jẹ́ kí bàbá Akíntóyè sọ̀rọ̀ ńbẹ̀. So bàbá Akíntóyè dàbí ẹni tó máa ń tètè àti àwa, the old generation and the new generation tó ń kọ́ mọ̀, ó dàbí bridge ni, bí bridge builder. So that was how we came about the That there was no central resolution for a leadership. The Yoruba World Congress also came out of discourse ni. It was not that maybe there was a central resolution, but the Yoruba World Congress came as a result of every other groupings that nílẹ̀ Yorùbá, bíi Yorùbá Unity Forum. Mo ti sọ àwọn ẹgbẹ́ oríṣiríṣi tá ti gbé kalẹ̀ láti ilẹ̀. Nígbà tí Yorùbá Unity Forum náà lọ, àtúbára ní Yorùbá Assembly. Yorùbá Assembly náà, àtúbára ní Yorùbá Unity Forum, so Yorùbá World Congress. So, and at the level of Yorùbá World Congress, there was a declaration from that group of electing Professor Banji Akintoye as a leader. So within the purview of that organization, they elected, they appointed, I will not say they elected, because there was an issue, because our own name featured within that scenario tó ṣẹlẹ̀ ńgbà yẹn, and I was not even in Ibadan ní ọjọ́ tó lọ ṣèpàdé yẹn, but something featured that Professor Banji Akintoye and Asiwaju Bola Ahmed Tinubu contested election, and there was a nomination for 70 over 2 votes. But I don't think this would be a big mess, because Yoruba don't do such. And there was a lot of euphoria in the air. But nítorí àgbàlagbà àdèlè máa fọ aṣọ ìka àkísà ní ojú gbangba ni a kàn fi àdàgbà pókè ètò bá ti ń lọ ibi kan náà ní ìrìn àjò ilẹ̀ Yorùbá kò bọ́jú kan dé, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló wọjà. So tọ́nà ilé bá tún ti wá, ẹ jẹ́ ká tún wo ibi tí a máa bá dé. So ẹgbẹ́ yẹn náà ṣì ń gbìyànjú tiẹ̀ ni, ṣùgbọ́n Elédùmarè ló mọ igi tó máa ṣe ọbẹ̀ wa jiná lẹ̀ Yorùbá. So gbọ́rọ̀ lẹ̀ ṣe rí nìyẹn.
So tí bá gbọ́ yékéyéké, ẹ̀yin àtàwọn Yorùbá World Congress náà, ẹjọ́ ń ṣe náà ni.
Bẹ́ẹ̀ ni, mo wà ní kò sí ẹgbẹ́ tí wọ́n bá dálẹ̀ ńlẹ̀ Yorùbá tí wọn kì í pè wá sí. So kò sí ẹgbẹ́ náà, kò sì sí ìpàdé náà tí wọn kì í pè wá sí.
Torí pé àsìkò wa ti ń lọ, àsìkò lọ dédé, so ó oríṣiríṣi tá a fẹ́ bi yín.
So wọ́n pè wá sí ẹgbẹ́ Yorùbá World Congress.
So tí mo fẹ́ mọ̀ nísìn, táwọn ọmọ káàárọ̀ òjíire ẹ̀dẹ̀ ṣe adúpẹ́ pé ẹ wọ́n send message yín sí wa, àdẹ̀pè yẹn jẹ́ wa.
àdẹ̀tú
N táwọn ọmọ Yorùbá fẹ́ mọ̀ nísìn ni pé àwọn ò fẹ́ jẹ́ ọmọ Nàìjíríà mọ́ rárá, ọmọ Oòduà káàárọ̀ òjíire làwọn fẹ́ jẹ́. Ibo ni position ẹ̀yin nísìn lórí ọ̀rọ̀ náà? Even though pé a mọ̀ pé ẹ ti ń gbé ètò yẹn bọ̀, ẹ ti ń gbé bọ̀, àdé mọ̀ pé àti ẹ ti máa gbọ́ firifiri, at least ẹ for us to get you lórí WhatsApp, ẹ lè sọ pé ẹ tí ì gbọ́ nísìn pé àwọn kan náà lẹ́yìn tó jẹ́ àwọn ọmọ káàárọ̀ òjíire tó ń gbé níta, wọ́n sọ pé ìṣẹ́ yìí, ẹrú yìí, ó tó gẹ́. Kí ni position ẹ̀yin gangan lórí ẹgbẹ́ yín, kàtọ́ tó ká máa tẹ̀ tí sọ pé lẹ̀ báwọn tó kù?
Ẹ jẹ́ kí position tiwa wà very very clear. Ìkọyọ kan ní amúlòkókódùn, òun ní ìṣọ̀kan gbogbo ọmọ ilẹ̀ Yorùbá.
Unity.
Ọjọ́ tí ìṣọ̀kan bá ti wà nílẹ̀ Yorùbá, gbogbo àwa Yorùbá Republic yìí, àwa ìjàngbara káàkiri yìí, nǹkan bíntín ló máa kù. Ìrìn àjò wa bíntín báyìí ni ó máa kù.
Ìwà pẹ̀lú ẹwà.
Torí tí ò bá ti sí ìṣọ̀kan, tí àti ìgbò bí ìṣọ̀kan ẹ ṣe máa kọ́kọ́ ṣe, ó dàbí pé wọ́n fẹ́ gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin ni. Èèyàn kankan ní ìkan là ń tẹ̀ ká tó tẹyọ rìn. Ọ̀rọ̀ lẹ Yorùbá, even as a lawyer, there is a process wà láti ní a self determination and the declaration of a nationhood. There must be plebiscite and referendum, there must be processes. A ní púpọ̀ náà àwọn processes yẹn, meaning we have a region, we have a territorial boundary, we have a language, we have a common and one identity, cultural uniqueness wa wà.
Ṣé ìgbésẹ̀ tí ń lọ lórí àwọn yẹn?
Orílẹ̀-èdè kan ni wá. Bó ṣe jẹ́ pé abára wa ní ìgbéyàwó àpàpàǹdodo láti 1914 nítorí arúgbó àwọn oúnjẹ tí àwọn òyìnbó fẹ́ kó wa lẹ́rú títí di òní, táwa náà tó wá bára wa, táwa kóra wa sínú ẹrú yẹn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́kọ́ understand àwọn kankan. Kò ń ṣe pé àti ṣe declaration for Odùduwà Republic kọ́ ló le fún wa láti ṣe gẹ́gẹ́ bí ẹgbẹ́ táwa ní. Kò ń ṣe yẹn ló kéré jù nínú policy formulations wa. Ṣùgbọ́n ọmọ káàárọ̀ òjíire mélòó ní òní yìí, kàkà sí pé báwa náà ṣe ń fọ́ ní afẹ́fẹ́ tá à ń gbọ́ kúkà ní ìjà afẹ́jà afẹ́túsílẹ̀, ṣé àwọn ìtúsílẹ̀ tá à ń béèrè yìí, igbó kan bí ìtúsílẹ̀ wo là ń fẹ́? Ṣé tọwọ́ Haúsá ni àbí àwọn tó ń kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá fúnra wa?
No.
Tí a bá gbára lóko ẹrú ilẹ̀ Yorùbá.
Dá dúró
A lè gbára lóko ẹrú ilẹ̀ àwọn Haúsá.
Hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, bàbá mi? A fẹ́ dá dúró, a fẹ́ dá dúró as independent nation. Kò ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. Ẹ dẹ̀ ti sọ pé self determination, a ti ṣe program lórí ẹ̀ lánàá. Gbogbo àlàyé yẹn dẹ̀ láti ṣàlàyé fáwọn èèyàn náà, process tó máa take. Kí ni process tó ti ń take lórí ẹ̀ níbi tẹ́yìn gbọ́ dé? Because kò ṣe gbogbo ẹ̀ náà la máa sọ lórí afẹ́fẹ́, because tá a bá ní àṣẹ ń dúró pé ṣàfẹ́ gbòmìnira
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín sà. Ó ní mo ń sọ àwọn process yẹn fún yín. Kò ń ṣèrìn àjò ọjọ́ kan. Àwa ti bẹ̀rẹ̀ àwọn àwa láwọn ìgbésẹ̀ kankan táwa ti làálẹ̀. Nítorí ẹ̀ ló mo sọ pé gbogbo ohun tá à ń ṣe, à ń pe àwọn ọba Ọ̀ọ̀ni, à ń fi orúkọ lẹ̀, à ń ṣe àwọn oríṣiríṣi nǹkan tá a ti ń ṣe láti lè kọ́kọ́ kóra wa ní ìjánu rẹ̀. Process of information and orientation before declaration òun ló matter. Declaration kan ni, declaration should be our last resort. So there is a
then process yẹn nísìn, ṣé ń gbọ́ mi? Process
yẹn, ẹ understand nǹkan tí mo sọ. Mo ò tí lè fi ohun pé a ti declare Yorùbá Republic lẹ́nu.
Process yẹn nísìn
ní abẹ́ àṣà wo ni àti ní constitution Yorùbá Republic.
Process tẹ́ ń sọ yẹn, ṣé ń gbọ́ mi?
Àìtí kọ́. Process. Èdè wa la gbọ́dọ̀ fi túmọ̀ òfin wa. Gẹ́gẹ́ bí amòfin ni mo ṣe ń bá yín sọ nísìn.
Àgbọ́yé.
Ẹgbẹ́ wa ní ètò, a dẹ̀ ní bá ṣe ń tò ó. À ń wò ó pé ókè bí ọ̀rọ̀ lẹ, ẹ jẹ́ ká kọ́kọ́ pass resolution tá pass ní 2017 yìí pé ẹ jẹ́ ká ní òfin fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká Haúsá ti ní òfin Ṣàríà nílùú wọn, Ìgbò lófin tiwọn. Ẹ jẹ́ káwa, ẹ jẹ́ kí oníkàlùkù lọ kọ òfin tiwọn. Òfin Ṣàríà kọ́ yọ kúrò nínú òfin Nàìjíríà bọ́n ṣe gbé sí constitution wa. Oníkàlùkù wa gbá ọ̀nà òfin tiẹ̀. Òfin tó bá jẹ́ ti central tó wà ní exclusive list yẹn, wọ́n á yọ gbogbo federal listing tí wọ́n ṣe presently. À ní the confederacy. Confederacy yẹn mean that every unit of the state unit will be more powerful than the central government. That was the process that we arrived at. So ibì kan tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ lẹ́ Yorùbá, tí a bá padà síbi tá a fi ohùn sí àti ṣe move lọ sí next stage of our planning, ó máa ṣòro. So we are part of all this process. That's why mo ṣe orientate gbogbo àwọn èèyàn wa káàkiri àgbáláyé tí wọ́n ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí pé we have a vision and we have a mission. Mo ti sọ púpọ̀ nú ẹ̀ fún yín. Gbogbo àwọn nǹkan yìí, èmi máa tún àwa máa gbìyànjú lápò ara tiwa láti pe àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá láti ní àwọn àpérò kọ̀ọ̀kan lórí kí ni gbogbo là ń lọ. Tábà yín pé ètò òṣèlú ni a fẹ́ máa bá wọn gbé gbà ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ni ẹ̀tọ́ wa nínú ẹ̀? Tí ẹ̀tọ́ yóò bá dẹ̀ gbè wá, then let us find our route out of the country. We have every right to declare ourselves, but there is a process so that we will not end up as animal farm. Ẹ tó bá kàwé Animal Farm rí, it must be gbọ́dọ̀ bí ba ṣe kúrò ní oko ẹrú ìjọba ológun jàjàjàjàjà. Yorùbá ló fi ẹ̀mí lélẹ̀, wọ́n fi bí ìjọba wàrà wa lẹ́nìí. Àwa la wá ń jìyà ẹ̀ nísìn. Tó tá bá tó wá fi ẹ̀mí wa lélẹ̀ nísìn, ó wá gbọ́dọ̀ ní ohun tá a fẹ́. Torí ẹ̀ ní orí yẹn gangan ni àdúró lé báyìí. So declaration is our last resort as far as the group is concerned.
Àtìgbọ́n yẹn tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni ẹ dẹ̀ ṣe adúpẹ́ pé ẹ wá pé ẹ dá wa lóhùn. Èyí tí mo fẹ́ mọ̀ nísìn ni pé àwọn àgbààgbà tẹ́ ń sọ yẹn, because ẹ̀ ń dárúkọ àwọn ọba láàrin ẹ̀, àdàmọ̀pá ní àwọn elders kan tẹ́ ń communicate pẹ̀lú. Ṣé àwọn àgbààgbà yẹn ń fọwọ́ sí ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, àbí ó kàn fi yín lọ́kàn balẹ̀ pé ẹ ó máa ṣeé ṣe náà ni, ó máa ṣeé ṣe yẹn náà láti ń bá bọ̀ láti almost 60 years títí dé ta fi dé sìn?
Àwọn àgbààgbà ń fi wọ́n fọwọ́ sí i, wọ́n fi kùnlùkùn, wọ́n fi àdúrà tẹ̀rọ àwọn wọn lójoojúmọ́. So progress wa, a ti make a lot of progress the layers at today. Bó tẹ̀ jẹ́ pé oníkàlùkù ń yàn ní bí ẹgbẹ́ OPC ṣe ń gbìyànjú, tí Yorùbá World Congress ń gbìyànjú. Lẹ́nujọ́ mẹ́ta yàrá pé Yorùbá World Congress on their own effort, wọ́n gba membership Unrepresented People Organization, kìíní UNPO. Bó tẹ̀ jẹ́ pé láàárín àwọn ẹgbẹ́jẹgbẹ́ àwọn ẹ̀yà baálé ayé ni wọ́n ti recognize àwa náà gẹ́gẹ́ bí ẹ̀yà kan gbòógì. Ìyẹn náà mo ti ṣàlàyé síwájú pé àwọn ètò máa lọ lóríṣiríṣi, ṣùgbọ́n ní ìpúpọ̀ nú ẹ̀, iṣẹ́ tó wà nílẹ̀ yìí, àwọn bàbá wa tá à ń lọ ń bá lò ní yìí, àwọn dàbí àtìlẹ́yìn fún wa gẹ́gẹ́ bí àwa ọ̀dọ́ òní ni. Èmi àtẹ̀yìn La níṣẹ́ púpọ̀ láti ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ wa gbọ́dọ̀ yéra wa, a gbọ́dọ̀ jọ máa ka àwọn nǹkan kan ìsọ̀rí ìsọ̀rí àwọn tá à ń ṣe. Òun lẹgbẹ́ wa nílẹ̀ Káàárọ̀ Òjìrè ṣe fi àdàgbà ètò ẹ̀ tí Kábíyèsí Ọ̀nìrìṣà tó bá wa fọwọ́ sí. Òun ni Central Ọmọlúàbí Identification Program tí a ti ń ṣe, tí bàbá dẹ̀ ti yàn ń pókè kí gbogbo ọmọ Káàárọ̀ Òjìrè o ká ní database wa. So database yẹn nísìn, a ti launch ẹ̀ ní last year. So processes of the implementation and Chance Identity Cap Company, one of the biggest company in Nigeria, ní níbi ní Èkó ló wọ́n wà. Ọmọ Yorùbá náà ló ní company yẹn. Àwọn ni wọ́n ṣe agbátẹrù láti ṣe that database of Ọmọlúàbí identification scheme. So tí ètò yẹn bá ṣe ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu, tábà tí ẹ máa jáde, gbogbo èèyàn á mọ̀ pé yes o, à ń rìn, à ń gbégbèsè. So that a bá ní ẹwọ́ nǹkan báyìí, database wa ọ̀kan ṣoṣo báyìí, tàbá bá máa fẹ́ ṣe nǹkan, à pass message wa millions of Yorùbá all over the world. Ìbọn yẹn ò stop wa ní kóníkàkú ibi tó bá belong sí, but we are not stopping. We just believe that there is a need for us to move from where we are to another level of where we want to be.
Torí Àsìkò wa ti ń lọ, mo dẹ̀ ní àwọn ìbéèrè bíi méjì mẹ́ta táwọn èèyàn náà ń bi yín lórí afẹ́fẹ́ níbí, àwọn tí wọ́n ń gbọ́ yín. Èyí tí mo fẹ́ béèrè ní ọwọ́ tẹ̀yìn gangan ni pé ṣẹ́yìn gan fúnra ara yín fẹ́ Oòduà Nation, àbí ẹ ṣì ń ro pé kí ni ẹ̀yin fúnra ara yín gangan, ṣé Oòduà lẹ́yìn gan fẹ́ ni? Torí pé àmọ̀kàn bàbá tẹ̀ ń sọ yìí, púpọ̀ ní wọn fẹ́ restructuring ni púpọ̀ wọn sọ pé àwọn fẹ́.
No. Ẹ púpọ̀ nù ọ̀rọ̀ wa àti restructuring àti Odùduwà Republic, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dúró fún. But ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n fi kankan yé yín, ó dàbí torí orí afẹ́fẹ́ tá a wà yìí ni, ṣùgbọ́n tọ́rọ̀ bá tóbi tó yẹ ká ti sọ àásọ ni.
Àgbọ́yé.
Ó ṣe pàtàkì pé bí ọgbọ́n inú ní restructuring yẹn jẹ́ láti ṣílẹ̀kùn fún declaration Odùduwà Republic ni. Ọgbọ́n inú, bí Yorùbá ṣe gbọ́n ọgbọ́n inú ni wípé tá a bá ń ṣe ètò restructuring, pé àwa náà ní gbogbo ohun tó máa jẹ́ ká ní restructuring nìyẹn, powers of restructuring àti ní gbogbo ètò wa. Wọ́n ti fún wa ní àṣẹ pé ká máa dá ṣe ètò wa bí Àmọ̀tẹ́kùn, bí Yorùbá Heritage Site, Yorùbá Central Sport Commission, Yorùbá Agric Commission, Yorùbá Economic Boundary, Yorùbá this, Yorùbá that, the South West Development Commission, oríṣiríṣi tó bá tọmọ́rọ̀ South West, a bẹ̀rẹ̀ sí ní centralize ẹ̀ for economic advancement of our people. Tí yẹn bá ti lè dúró, ẹ mọ̀, ọ̀rọ̀ wa yìí ó dàbí ó ń ṣe ọ̀rọ̀ ìrìn àjò ọjọ́ kan.
Ẹ bọ̀
A dẹ̀ ní láti understand it. So declaration nìyẹn àwa fi
ti wà lẹ́nu kínní àwọn afẹ́ni, ẹ má bínú, ẹ má bínú, ẹ dúró, Ẹ hold on, ẹ gbọ́ tèmi, ẹ má bínú.
ọ̀rọ̀ restructuring. Restructuring yẹn gangan ní àkọ́kọ́ ti faramọ́ báyìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ pé ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe àtúntò.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ hold on sẹ́. A mọ̀ pé ṣe láwọn afẹ́ni
Ohun tí a bá túntò kò lè rọgbọ láti lọ́pa fẹ́ ṣe declaration. But at the same time, tí restructuring bá wá fail at the long run, our last resort of our own personal right for our own declaration, our declaration will come as a last resort in which we have exhausted all manner of consultation with all the right stakeholders and that table have been destroyed. Then we can now go internally and strategize on a better way of our Yoruba Republic. Yoruba Republic, for now, the major important tools tí à ń gbéyẹ̀wò nísìn tá a ti ń wò òun ni òfin Yorùbá land wa. Ó láwọn àwọn gbàgbà kan tí wọ́n ti kọ àwọn òfin kan ní àwọn gbogbo time tá à ń sọ yìí, àti ṣe a lot of other programs pẹ̀lú àwọn Voice of Reasoning. Ẹ bá mọ ẹgbẹ́ tó ń pè ní Voice of Reasoning, àwọn ẹgbẹ́ yẹn náà ṣe àdàbà òfin tó lè farajọ irú tí àwọn bàbá Awólọ́wọ̀ ti fi lélẹ̀ pé irú òfin báyìí, ká bá gbé yẹ̀wò, ká fi ení àti èjì kúnra wọn, ká ṣe ní ká sọ sí òde kí gbogbo ọmọ aráyé rí àtọmọ káàárọ̀ ojú tó bá tẹ́ wa lọ́rùn, bàbá pàṣẹ via vote of referendum after plebiscite ń pé àpèrà wa ní Constituent Assembly káàkiri gbogbo ọ̀rọ̀ yìí dẹ̀kẹ̀rẹ́. Ẹ mọ̀ pé ó pín sí méjì ni. Àwọn gómìnà wa, àwọn assemblies wa, gbogbo ọ̀la mọ̀ pé wọ́n so mọ́ ọ̀rọ̀ òfin.
constitution Nàìjíríà ló gbé wọn ró. So àbáyẹ̀ tó fẹ́ ṣe anything náà, àti lè dáwọ́ wọn pé ká gé wọn bẹ́ẹ̀ yẹn náà. Gbogbo ẹ máa ní ètò tó máa ní láti involve àwọn ará bí, torí ẹ̀ ní pé restructuring yẹn, ẹ̀rí bí Àmọ̀tẹ́kùn ṣe wọlé, Àmọ̀tẹ́kùn wọn ò fẹ́ gbà ní national. Apariwo ni, ajá fún ni. Yorùbá ò ṣe bí àwọn ilẹ̀ Ìgbò tọkọ̀ máa ní pé àwọn declare Biafra, ó yẹ wá dogun, ó yẹ wá kú rẹ́gẹ́rẹ́gẹ́, a lè pa a lè pogun tí a bá ní ìṣúra ogun. So ohun tá a avoid nísìnyí ni anything that will lead to war, but let us consolidate on our strategy. Nǹkan tí à ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn.
Okay, ẹ fún ní in another 2 minutes, a sì máa tún gbà yín, ẹ máa padà wá tún wá ṣàlàyé because broadcasting ti fẹ́ tán. We are already 3 hours in the ẹ̀dẹ̀ ẹ̀yin fúnra ẹ̀dẹ̀ ti lọ 30 minutes, so we have less than half an hour. Àwọn tí wọ́n ń sọ nísìn, gbogbo àwọn comment tí mò ń kà níbí báyìí nísìn, wọ́n ń sọ pé number one, Afẹ́nifẹ́re for years lọ tún wá restructuring, tíjọba kankan fún wọn ní restructuring, ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀yin náà nísìn ẹ ti gbé tò kalẹ̀ tẹ́ ti ń ṣiṣẹ́ lọ láti more than 20 years, but bí ṣe gbogbo tí mo sì gbọ́ náà nísìn ni pé ẹ a sì láti kọ́kọ́ ṣe sùúrù pẹ̀lú ìjọba tí a wà lẹ́nu ẹ̀, tó yẹ pé gbogbo nǹkan bó ṣe ń lọ nísìn, gbogbo wa náà la rí pé ìjọba tó tẹ̀ ní fún yín ní restructuring. But ẹ fún àǹfààní àwọn tó ń gbọ́ wa, in the next 2 minutes, ẹ kí ni ẹ máa fi báyà close the conversation yẹn? Àtúgbò yín wá níjọ́ míì tẹ̀ máa tún wá ṣàlàyé kẹ́tẹ́kẹ́tẹ́ fún wa lórí àwọn ọ̀rọ̀ tá a ṣe ń bá yín sọ lọ yìí.
Ẹ ohun tó mo fẹ́ gbà wá nímọ̀ràn gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè, ẹ jẹ́ ká gbáradì. Ó lè ilẹ̀kẹ̀ wa lè já sóde, ó lè já sílé, ṣùgbọ́n bí kíbi tí ilẹ̀kẹ̀ wa bá dúró sí akèrègbè wa, a gbọ́dọ̀ júwèé bí ire tá a máa fi ra wa kọ́ sí. Òun ni ọ̀rọ̀ tèmi. Àlàáfíà, ẹ jẹ́ kó jọba láàrin wa. Ìṣọ̀kan, ẹ jẹ́ ká ní ìfẹ́ ara wa dénúdénú. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa ní èdè wa, nítorí pé èdè wa la máa fi gbára wa lẹ̀ lọ́jọ́ tá a bá máa sọ ọ̀rọ̀, so that kò ní sẹ́ni tá a bá máa súnfì ọ̀rọ̀ fún àwọn tá a bá fojú bá sọ̀rọ̀ àbí tá a bá fi àfèrèsé bá sọ̀rọ̀, ẹni yẹn gbọ́dọ̀ mọ pé ó ní ohùn báyìí, ibi tá à ń lọ nìyẹn.
Àwọn Lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn security àti rí Fúlàní tó wà káàkiri káàkiri ilẹ̀ Yorùbá, ṣé Àmọ̀tẹ́kùn sì mọ́lẹ̀ pé ṣé wọ́n sì ṣọ́ọ̀ṣì?
So ẹ jẹ́ ká gbáradì.
Because àwọn èèyàn tá àtẹ̀rùpá gbọ́rọ̀ Àmọ̀tẹ́kùn mọ́ nísìn, bóyá ó ń ṣiṣẹ́, bóyá kò ṣiṣẹ́. Security of Yorùbá land, mo dẹ̀ mọ̀ pé ẹ mention ẹ̀ nígbà tẹ́ sọ pé lára iṣẹ́ tẹ́ ṣe nìyẹn ní summit tá fi come up to the Àmọ̀tẹ́kùn. Is Àmọ̀tẹ́kùn still in operation, or we are just looking at it as a Àmọ̀tẹ́kùn but nothing is happening, and the Fulanis that are ready to attack all over our southwest in our region? Kí lè máa bá wa sọ sí yẹn, and then we leave it that way for another day with you. Thank you very much.
Ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, ó ṣe ní láàánú pé bí a ṣe lérò ẹ̀kọ́ ni gbogbo ẹ̀ ṣe ń lọ ní bó ṣe wà lénìí. Ló nǹkan tó affect ẹ̀ púpọ̀, gbogbo alámọ̀ ẹ̀pọ̀ ọ̀rọ̀ coronavirus yìí, ó distort so many activities, but the processes of recruitment, mo gbà wọ́n nímọ̀ràn láti bẹ̀rẹ̀ pé recruitment ló yẹ ká ti máa kọ́kọ́ máa ṣe lẹ́ẹ̀bọ̀ díẹ̀díẹ̀. Then the process and who and who do we recruit ó matter for security affairs, meaning àwọn tí ó lóògùn, tó lóye, tó ní ìfọ̀n, tó lè kọ́nà nípa ètò ààbò. A kò lè gba ẹni tí ò mọ youth, tí ò ní experience nípa security, ká ní kókó máa lọ ṣọ́bòdì wa. Àwọn OPC wa tó ti wà tẹ́lẹ̀, ẹ jẹ́ ká empower wọn. Àwọn ẹgbẹ́jẹgbẹ́ tó ní èèyàn tó lè fi sílẹ̀ láàrin ẹgbẹ́ wọn pé, then àwọn ọba wa, àwọn baálẹ̀ wa, oníkàlùkù ló ní alágbára ní ìsọ̀rí ìsọ̀rí tiẹ̀ tó lè sọ pé mo lágbára mẹ́fà, ó yẹ mo donate ẹ̀ fún Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ought to be a collective battle. It shouldn't be too restricted to the way tí wọ́n ṣe ń yan irú Lagos State nísìnyí. Wọ́n transform Lagos State security scheme wọn, neighborhood watch wọn, wọ́n làwọn transform ẹ̀ sámọ̀tẹ́kùn. Kò lè work because those people yẹn, àwọn olóṣèlú làwọn yẹn gbà sínú nínú ètò títí wọn tó fi dá security corps tí wọ́n lẹ̀, neighborhood watch ti kúnlẹ̀, members àwọn ẹgbẹ́ òṣèlú lọ́gbà kò lè ṣiṣẹ́ fún ètò títí wa gẹ́gẹ́ bí though they wan try on their own of security, but can't stand the purpose of what we really need that will confront Any external vices, especially the Fulani elders tí wọ́n ti sọ̀rọ̀ àwọn di jẹ́ńlé lo jẹ́ńlé orò jẹ́ńlé gúngún.
Ṣé yẹn ni Lagos
Elédùmarè á dẹ̀ bá wa ṣẹ́gun. Ṣùgbọ́n kọ́ lọ mọ̀, kò sí ọ̀nà tó bá fẹ́ gbà, Yorùbá wà ní digbídigbí. Kò sí nǹkan tó fẹ́ mi ilẹ̀ Yorùbá àti mọ tá a lò lọ́jọ́ tó ti pẹ́. Tẹ́ni tí ń bá fẹ́ ṣẹlẹ̀, àmọ́ bí ta fẹ́ gbé àkèrègbè wọn sí tó bá ti tó gbà yẹn. Gbọ̀kọ́ oníkàkó fọkàn balẹ̀, mímí kan ò lè mì wá lẹ̀ Yorùbá.
Ẹ ṣé gan ni. Ẹ a tún pè yín ní láìpẹ́ again, ẹ tún wá tún bá wa sọ nǹkan méjì mẹ́ta. Ẹ ṣé gan ni o fún àǹfààní tí a pè yín tí ẹ jẹ́ wa.
Ẹ ṣé gan sà.
Thank you very much.
Àdúpẹ́ sà.
And that was Barrister Dotun. That was a connection from Sister Buki. There's a brother from Biafra that has been on hold that wanted to join the conversation, and I did promise that I will call him back. And I'm doing that right now. Should we go for another part again? 4 hours. Are you ready? Or should we take a break?
Yes, I'm ready.
All right, go ahead quickly. Your name, where you're calling from. I know your location, but you tell me where you're calling from.
Good afternoon, my brother. Thank you so much for the opportunity you have given me. My name is Emmanuel, and I am an IPOB member. I've been following you for quite some time now. I live in London, and I want to start by saying the last speaker, I don't totally agree with him, with all due respect. I think at this point now, what we need is action. We shouldn't be talking too much. I am an Igbo man. I see every Yoruba man as my brother. The major problem we've had in the South all this while is we allow this stereotype of hatred to divide us. We, the Biafrans and the Oduduwas, they tell us the Igbos don't love the Yoruba.
Okay, I don't want us to, I don't want us to go into that.
Yoruba don't love Igbo.
We had this conversation yesterday.
So I keep asking this question.
I don't want us to really go into that. Yeah, let's leave that section alone, my brother.
I asked my Igbo brothers, how many Igbos have a Yoruba man killed? Can you count any for me? And nobody can give me any answer. I also asked my Yoruba friends, how many Yorubas have the Igbos killed? Nobody can give me any answer. Where I work in London today belongs to a Yoruba man. I left an Igbo work and joined the Yoruba man. And the Yoruba man takes good care of me better than the Igbo man. I'm not saying Yorubas are better than Igbos. And I'm not saying Igbos are better than Yoruba. These are individual differences. Yoruba people I know are peace loving. The Igbo people I know are peace loving. Everybody in Nigeria, if we tell ourselves the truth, we know the tribe that are troublesome. Now, we in Biafra, we have been agitating for quite some time now for the freedom of Biafra and for the everybody in that contraption called the zoo. I'm very happy for this movement which you are spearheading now. I am very, very impressed. And I want to encourage you and tell you to go on. God is going to see you through. There is no forces that will bring you down, but you have to watch it. A lot of people are saboteurs. They will send people with juicy stories to come and join you, and at the end of the day, they will only want to bring you down.
All right. Thank you.
What we need now is not really war, because the war is going to be very expensive. And trust me, your major problem in Oduduwa is your political elite.
All right.
They are the people that are going to try to frustrate you.
Okay.
So I will recommend we in the Biafran struggle, we have a lot of us in London, in US and other parts of Europe.
I'm gonna let you go
And there are a lot of our Oduduwa brothers in Europe, especially UK. I am recommending we try to work together. Fight for Oduduwa, we fight for Biafra, but we have to march as a block whenever we're going for protest in London. So that while we are flying the Biafran flag, you guys will be flying the Oduduwa flag, and we'll be demanding for the same thing. The parliament in UK here will listen.
All right.
Because these are one country, but these people want to be on their own.
I'm going to let him go because now we are running out of time and we need to just get one or two more callers to get through quickly. Go ahead under a minute, Gbenga from France. Go ahead quickly.
Pẹ̀lú ẹ káàrọ̀, ẹ káàrọ̀ Ó ẹ bá ti pick up látàárọ̀, ara mi gbóná Ọlọ́run.
Straight to the point, kò sí Ẹ ara gbogbo yẹn gbóná náà ni.
So mo fẹ́ comment fún Mr. Dọ̀tun tó sọ̀rọ̀ yẹn. I pick so many points fún gbogbo nǹkan tí wọ́n sọ. And nǹkan tí mo fẹ́ yẹ kọ́ mọ̀ ni pé wọ́n sọ pé restructuring constitution nìkan ni wọ́n ti ṣe, wọ́n ti ṣe Oòduà constitution.
Please, Mr. Dotun, if you are still listening, tell your Yoruba Congress or something, tell them to start writing Oduduwa constitution too. Tó bá ti ń ṣe anything restructuring, kọ́ máa ṣe ti Oduduwa on a separate place, because we no get time. Ẹ̀jẹ̀ àwa young people báyìí, ara wa ń gbóná.
That is him with Professor Banji
Ayé tẹ́lẹ̀ la sọ pé àwọn ọmọ Yorùbá à ń ṣe jẹ́jẹ́. Time yìí, if mountain no come meet Muhammed, Muhammed go meet mountain. A need pé ká máa dúró and a need too much ọ̀rọ̀. Irú èmi báyìí, mo ready àti lọ sí Nàìjíríà. Ìgbà tí Sowore fẹ́ ṣe election, àwa aṣáàmù àwọn èèyàn tó lọ sí Nàìjíríà without anybody supporting them. They bought ticket by themselves and went to Nigeria. So tí kinní yẹn bá ti ṣẹlẹ̀, a kò ní ìdí pé ká máa pariwo náà, kò ní ìdí pé káwọn máa pariwo pé kinní àwọn èèyàn tó mọ̀ mí á mọ̀ mí. Kò ní ìdí pé ká máa pariwo pé you come Nigeria, come do this thing. If tọ́wọ́ bá ti ṣe anything, plan ní restructuring, because restructuring ti pẹ́ ńlẹ̀, ó ti pẹ́ jù. Àtìgbà yẹn Ọbásanjọ́ mọ́ ti sọ restructuring. Ọbásanjọ́ kúrò, Yar'Adua wọlé, Jonathan wọlé, now Buhari. Ìgbà wo ni mo fẹ́ ṣe restructuring? So nǹkan tí mo fẹ́ sọ fún Mr. Dọ̀tún ni pé tó bá ń ṣe ọ̀rọ̀ restructuring, ọjọ́ kó máa ṣe ọ̀rọ̀ Odùduwà sílẹ̀. Planning tó bá sọ A ní restructuring, kó sọ B, C ní ọ̀rọ̀ Odùduwà. So kò ní pé ká máa slow things.
Ẹ ṣé gan ni. Mr. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àtún fáwọn ẹlòmíì láàyè. Mo mọ̀ pa ara yín ara yín gbóná lẹ́ẹ̀kan.
Ẹ ṣé.
Mo rí pé bẹ́ẹ̀ ṣe ń pè yẹn.
Sí wàhálà.
Ẹ ṣé gan ni. Ṣé ti jẹ bread la ọ̀tẹ̀ ti lọ. I'm sent a number that somebody wants to call this show. Please, guys, let me call that caller back. This number was sent to me from Lagos, but the person is in London. I've just saved the number and let me see if we can get through to the caller, Ajiboye. It gets very hot in here sometimes. Ajiboye. She must spell it that that's shit. Ṣé kò sí? No, not yet. Almost. You can't have it. I'm still using it. Bear with me. Sorry, guys. I'm just trying to call this person back. I shouldn't be calling on video call. I should call them with it because the first I know the person is waiting, but they might not want to be on video. So, guys, I've sent the number. Let me just call the person back. We still have about maybe another 30 minutes. I didn't know what time I started. I think we started about 10:30.
Hello?
Ẹ ti bá wa dá sí Koiki Media Yorùbá discussion movement. Wọ́n send number yẹn, wọ́n ní ẹ fẹ́ dá sétò.
Ṣé Yorùbá ní ká sọ àbúrò ìlú?
Èyí tó bá tẹ́ yín lọ́rùn ní kẹ́ sọ, kò sí restriction.
Ọmọ Yorùbá lè mi o.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ kú iṣẹ́ o.
Àwa ni.
Ọba àtúnṣe ṣe o. Àtúnṣe wa ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Inú mi dùn pé mo ti gbọ́ àwọn fún mi ní ayọ̀ gan-an ni. Ẹ múra kò nílẹ̀ yìí o. Ẹ má sì wu, ẹ má sì jẹ́ kẹ́nikẹ́ni kó mú ìrẹ̀wẹ̀sì bọ́ ọkàn yín. Gbogbo alájọ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọṣe àdẹ̀ṣe àṣeyọrí.
Àṣẹ
Ẹ má jà wo àwọn tó jẹ́ bí àwọn olóṣèlú náà, ẹ má jà wo tán. Ẹ jẹ́ gbogbo àwa tó kù ká múra. Wọ́n tẹ̀lé wa ni màtá má nípa àpọ̀jà wọn lọ, wọ́n á ju wọlé òdìbò ní pé ibi tó ti ń jẹ lọ́wọ́lọ́wọ́ lélẹ́yìí tó o máa fi jẹ yẹ tí o bá sì tó lè gbà lẹ́nu wọn túláàsì, wọn ò ní fẹ́ ju wọlé torí pé wọn kò ṣeé ṣe káwọn má ti rí ẹ̀gbọ́n. Ṣùgbọ́n àwa la mọ tá a lọ torí ọjọ́ iwájú. Gbogbo wa à lè ẹ máa pẹ́ sábà ṣẹlẹ̀ tó bá sàkó gbogbo àpàdé ibi wọ́n ti sọ. Ẹ mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò náà sọ ẹjọ́ mi pé àwa tá a wà lókè ní òkè òkun la lè gba ìwọ̀n kalẹ̀, kì í ṣàwọn tó wà nílé nìkan. Àwọn tó wà ní máa tẹ̀lé wa ni. Wọ́n á lọ alákòókò. Ẹ má jẹ́ kó sú wa láti yẹ ká mú ìlú ká gbogbo èèyàn. Gbogbo wa kọ́ pé kò sí nǹkan míì, kò sẹ́jọ́ kan ní Oòduà Republic wa la fẹ́ tó jẹ́ Yorùbá nation.
Ẹ ṣé gan.
Oòduà Republic la fẹ́. Anything náà bá fẹ́ sọ, ká máa sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ gbogbo àwọn tó bá ń gbọ́ káàkiri àgbáyé lórí láàyè báyìí ló pé ní Amẹ́ríkà ní gbogbo tó bá wù kó wà láyé, ẹnikẹ́ni ò gbọ́ bá wa sọ pé kí ní kàmọ́ ká má tún mọ́ wọn pé Yorùbá ò ní ṣọ̀kan, ká gbàgbé yẹn. Ìṣọ̀kan máa wà Ká gbàgbé pé àwọn kan ṣe kí Àbọ̀rọ̀ wẹ̀yìn mọ́, ká tẹ̀síwájú ni.
Ìṣọ̀kan wà rẹ̀, ó dẹ̀ ti wà already. Ìṣọ̀kan ti wà already.
Torí náà, gbogbo wa ní ká múra o. Kì í gbogbo mo dẹ̀ tún fá fún wa ní ìmọ̀ràn yìí pé lóòótọ́ ojúbọ̀ ọ̀kan náà fi ń gbọmọ lóòótọ́ pọ̀ ibi tí lọ́wọ́ ìpọ̀ ọ̀tẹ́lẹ̀ tá à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lú ìṣọ̀kan, àní gbébọn, àní yìnbọn. Ìkan náà ni pé kí gbogbo wa sọ pé à ń lọ.
À ń lọ.
Àti pé Tiẹ̀ lọ́bì kankan torí pé ilẹ̀ wa la wà, ṣùgbọ́n àbá wọn ṣe mọ́ ni, àbá wọn ṣe mọ́ ni.
Ó tó gẹ́.
Àwọn òkú ilẹ̀ ti wà.
Ó ti tó gẹ́.
Àwọn ni àbá ṣe mọ́. Kò dẹ̀ sí tó lè ká bá wọn ṣe torí pé gbogbo àṣírí tí gbogbo nǹkan tó wà lẹ́yìn fi hàn gidigidi pé àìṣeyọ̀ kan náà.
Ó ti hàn. Bẹ́ẹ̀ ni, à ń ṣe ẹyọ kan.
Nǹkan pè lórílẹ̀‐èdè náà ni àwọn tó ń gbé èdè ara wọn, tó ń sọ èdè ara wọn, tó ní àṣà kan náà náà ń pè lórílẹ̀‐èdè nìyẹn. Nítorí jẹ́ kí ni Britain kó dúró bó ṣe dúró nìyẹn. Etí àwọn Amẹ́ríkà, èdè kan náà ń sọ. Even Ghana tó súnmọ́ tó sí wa gan, èdè kan ni wọ́n ń sọ ńbẹ̀ mọ́tì ẹ̀ ní oríṣiríṣi bíi àwa ní Ẹ̀gbá, a ní Ìjẹ̀bú, ṣùgbọ́n wọ́n ní èdè kan jẹ́ pé èdè wọn kì í ṣe English.
I think we're finishing at 2:30.
Tí wọ́n jọ ń So àgbà àwọn tó bá ti ní èdè kan náà ló ń pè lórílẹ̀-èdè.
We still have about 35 minutes.
Nàìjíríà yìí ṣèdè kan náà, wọn lè pè lórílẹ̀-èdè yìí dẹ́ kó gbúdá kó àwọn ọjọ́ ẹni pé láti lọ pé owó Britain tó sì kún ọjọ́ gbà náà torí owó tí wọ́n fẹ́ máa rí níbẹ̀ láti fi tọ́jú ìlú tí wọ́n ní. Àwa náà láti múra. Ẹ jẹ́ ká gbé táwọn olóṣèlú ṣẹ̀gbẹ́ kan, àní gbógun, àní gbèjà, àní gbébọn. Tá a bá ti wà lẹ́yọ kan pé àṣemọ́ àṣemọ́ náà ni, kò sẹ́ni tó lè dá a dúró mọ́. Ṣùgbọ́n ó ní ètò. Ẹ̀yin tẹ́ wà ní media, ó ti wà ní program tó mo ṣe, ẹ̀yin tẹ́ wà ní media, iṣẹ́ yín wà ń bẹ̀, ẹ wà lẹ́yọ̀kan gbogbo kan ní gbé máa sọ̀kò ní sàkàkù. Àwọn tó jẹ́ dúgbò kíní wa, àwọn kàtà mọ̀ tán yẹ òfin tí a lè lò tó máa ràn wá lọ́wọ́, wọ́n á máa ṣe yẹn. Àwọn irú àwa tó lè mọ irú àwa yìí sì pẹ̀lú a lọ sí ibi tá ti bí wa, a lọ káàkiri ilẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ sí mo sọ fún àwọn tabulé ìgbà bá tiẹ̀ sọ lórí fóònù gan sí wọn, wọ́n fọ́ tá a bá wí tọ́lọ́ mọ̀ yìí pé àti àbáwọn ṣòṣèlú. Àdẹ̀jẹ́ tó mọ̀ yìí pé ó yẹ kí ìgbà wọn ti dáa ju wọ́n ṣe wà lọ bàbá wà ní ilẹ̀ wa. Gbogbo ẹ̀ náà la máa sọ fún ọ̀rẹ́ la tún fẹ́ gbalẹ̀ fún táwọn Fúlàní lọ jókòó táwọn bá dẹ̀ múra. Àwọn ẹ̀ ti mú tó fẹ́ ṣe, àwọn òjá ọkọ̀ nǹkan ṣe láti jọ ìlọ́kàn tàn wá jẹ ni. Ó tọ́ lẹ̀ ṣe ni pé wọ́n kàn lọ ẹnìkan irú sí lọ́wọ́lọ́wọ́ yìí, mo sọ̀rọ̀ láti sọ, wọ́n lo Bọ́lá Tinubu, wọ́n sọ pé ó jẹ president 2023. Ta ló mọ̀ pé òun ọ̀dọ̀ la ní ẹni bọ̀ tán sọ̀rọ̀? Àwọn ẹlẹ́mọ̀ pé wọn ò ní gbà. Tèmi gbà tẹ́ ọbẹ̀ Abíọ́lá ṣe ń jọ́ kínní, Babangida fi fún ní ìdánilójú pé ó máa ṣe president. Ṣé bẹ́ẹ̀ Babangida náà ló sọ níṣẹ́ pé pressure pọ̀ lórí òun, wọ́n tó òun bá gbà fáwọn, àwọn ó pa Abíọ́lá, àwọn ó lè pa òun náà ní òṣèré ní òṣèré jẹ́ kí ó rí ṣe. So wọn àbẹ̀ jáwọ́ kó ní ọ̀rọ̀ ẹ̀dì sí wọn, wọ́n sì wà, àwọn táwọn ṣe sì wà níbẹ̀. Kì í ṣe táwa ẹyọ kan ní káwa kan dúró, ká má jẹ́ kẹ́nikẹ́ni tí wa lọ́wọ́. Ó parí. Tába ti ṣe yẹn, iṣẹ́ lọ. Ẹ máa tẹ̀síwájú, mi láti máa contribute sí gbogbo tába ń ṣe.
Ẹ ṣé gan ni bàbá.
Ẹgbẹ́ ẹgbẹ́ Oòduà Progressive Union ni mo wà.
A máa rí yín bá. Ẹ ṣé gan ni bàbá.
Mo jẹ́ bàbá Oòduà fún gbogbo ọmọ Yorùbá ní ilẹ̀ UK. Mo dẹ̀ mọ̀ gbogbo àwọn ẹgbẹ́ tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, kò sí tí ò mọ̀ mí tẹ́ bá dárúkọ mi fún wọn.
Ẹ ṣé gan ni bàbá. Ẹ ṣé gan ni bàbá.
Mi ò sínú kí pé kéṣe ká lọ ká lu òmìnira wa. Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni bàbá. Wow. Let's go to Cambodia. Ó yẹ bá wa dá sí i ní kánmọ́kánmọ́. Láti Cambodia.
Yeah, Mr. Professor nǹkan ní jẹ́ rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa constitution, ṣé rí constitution ti wà already, because nígbà tí wọ́n máa wọ UNPO, gbogbo nǹkan bẹ́ẹ̀ ni wọ́n request fún. Èmi fúnra mi personally mo dẹ̀ tó kọ lẹ́tà sí UNPO, wọ́n dẹ̀ reply mi. Mo ti bá rí mail ẹ̀, máa send ẹ̀ sí. And ní meeting kí ni tí mo lọ last, that tí mo attend sí last, everything has been arranged. Ṣẹ́rí ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣẹ́rí àwọn people yẹn, ṣẹ́rí ọ̀ní yẹn kò fara mọ́ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ gbà kan jẹ́ pé mo fẹ́ sọ details yẹn.
Àgbọ́yé.
Ṣé wàá rí nǹkan tó wọ́n ẹ wọ́n kẹ́ bèrè pé kí ni ẹ̀hún bàbá Ìjẹ̀bú tẹ ní wọ́n ń ta Ìjẹ̀bú yẹn, kí ni $1 billion, 1.5 billion tó gbé fọ́ọ̀nì owó kíni kí náà ní kan fi ṣe? Ṣé ní gbogbo àwọn gúúpù yẹn wọ́n dìde ọ̀rọ̀ yẹn bọ́ ṣe ń rán wọn kiri nìyẹn. Bẹ́ẹ̀ mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fún yín ní ẹ̀bùn yẹn láti fi dé pẹ̀lú ẹ̀, so God bless you.
Thank you very much.
Gbogbo tó bá ń wá, a máa dá wọn lóhùn.
Ẹ ṣé gan ni.
Everything has been is ready.
Okay.
Kọ́lọ̀ kó ṣàánú wa. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni. Let's go back again to Lagos, Nigeria. We're getting somewhere. The message is hitting there. You can't have ice cream now. Ah, go and take one. No, later. You have it later. Ẹgbẹ́ranlẹ̀ Prince látẹ̀kọ̀.
Odò àgbè wa o.
Àṣẹ Èdùmàrè.
Mo kí yín bàbá Mr. Olayomi.
Thank you.
Èmi mọ̀ pé àjọ ṣàṣeyọrí ni.
Àṣẹ Èdùmàrè.
Quickly, I want to talk about Mr. Dotun Azam. He spoke very well, but mo lérò pé wọ́n máa gbọ́ mi báyìí.
Ohun tí mo fẹ́ sọ fún wọn ni wípé wọ́n gbìyànjú.
Are you making mine as well, Martin?
Ṣùgbọ́n tí Ṣùgbọ́n tí ọmọ bá pé 20 ọdún sà, we have a 20 years old boy or girl that cannot walk, cannot talk, cannot eat.
Kò lówó lákàá.
I mean, that person is in trouble. Ohun tẹ́ ẹ fi 20 ọdún ṣe restructuring tí ó dẹ̀ sí kankan.
Kò work.
I want to tell him so that I want to give him a take home reason tí wọn ò fi rí kankan ṣe. The only reason is gbogbo àwọn tó kóra wọn jọ síbẹ̀, 95% wọn politicians ni wọn, and wọ́n dẹ̀ plot wọn sínú bẹ̀yẹ ni.
Àgbọ́yé.
When Tinubu contested for president, tí Mr. Akintoye wọlé, kí ló dé tí ò fi bá wọn ṣe? Ó dàbẹ̀rú, wọ́n tún lọ kọ́ ẹgbẹ́ mi jọ, wọ́n tún lọ bá yẹn. Ṣe you see, èmi kàn fẹ́ sọ, ẹ̀yin media, as my last caller said, as the last caller said, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wo constitution wa. You can get the constitution of any country, advanced country, or media. It's very simple.
Ìyẹn la ṣe sọ pé Ọ̀mọ̀wé pọ̀ láàrin gbogbo wa, ọ̀mọ̀wé pọ̀ láàrin ọmọ Yorùbá.
Ẹ jẹ́ káwa náà wò bá. Ẹ jẹ́ Tó pọ̀ gan.
Ọ̀mọ̀wé pọ̀. Ìtọ́sí náà pé ó wá constitution ní Yorùbá. Mo lọ́mọ kan tó lè kọ, tó lè translate Yorùbá in the next 3 weeks or 5 weeks, tó máa gbé gbogbo ẹ̀, tó máa sọ di Yorùbá láti English.
Àbí kí wàá la kí lè kí ni what is our problem? Ṣé Samuel Ajayi Crowther nìkan ló lè translate? Yes, ó gbọ́ wa. So ìyẹn ò kì í ṣe problem wa.
My sister.
Tó bá jẹ́ pé ìyẹn ni problem But èmi fẹ́ kó yé wọn wípé wọ́n sọ̀rọ̀ restructuring.
The moment the guy mentioned Ooni of Ife, I gave up. Láago mélòó?
Haúsá ń pa wọ́n, Fúlàní gba ilẹ̀ wọn.
Wọ́n ń gé orí àwọn
Wọ́n báyàwó wọn sùn, wọ́n pa àwọn ọmọ wọn, wọ́n dẹ̀ jókòó sórí restructuring. Tó bá yẹ pé ọ̀gá wọn ní Lagos State náà fún ní Yorùbá leader, bí wọ́n á ti kó gbogbo wa wọ̀gbẹ́ nìyẹn. Wọ́n á máa lò wá fún politics bí wọ́n ti lò wá fún Ọ̀ṣínbàjò àti Buhari. We are no more going there.
Ìyẹn tẹ gbọ́dọ̀ tún ṣẹlẹ̀ mọ́ láyé láyé.
Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́.
àgbọ́dọ̀ àláwọ̀ yẹn mọ́ láyé. Ọgbẹ́ Ọ̀ṣínbàjò wá.
Mr. Down, ẹ máa note ẹ̀ down. Àwa ò tẹ̀lé yín lọ restructuring tẹ̀ tó fógún ọdún mọ́ o. Then you were talking about àwọn ọba lẹ fẹ́ lò, àwọn ọba tó lọ ń káwọ́ sẹ́yìn níwájú local government chairman, àwọn ọba tá a ní kó sọ̀rọ̀ jáde tí wọ́n ń sá fún wa, táwọn náà fẹ́ lọ sọ̀rọ̀ níbi tá a ní tẹ̀lé wọn lọ. Kí ló dé tẹ bẹ̀rẹ̀ sí ní tàn wá nà? Ṣé ẹ rántí pé ìtàn tẹ́ ń tàn wá yìí, àwọn ọmọ yẹn á jẹ́ ń bẹ̀?
Farmers cannot go to their farms. Àtẹ̀gbọ́ àgbọ̀dọ̀ Yorùbá ọ̀tẹ̀ gbọ́dọ̀ wà deceive anymore. Tó lọ fa Ọ̀ṣínbàjò pastor wà lámọ́, wọ́n làmọ́ American Wonder ló wà ń bẹ̀ nísìnyí ṣá, kò ń ṣe Buhari ló wà ń bẹ̀.
Ẹ wọ́n làwọn America Wonder.
American Wonder ló wà ń bẹ̀ nísìnyí.
Ọ̀bọ tẹ̀lé náà kì í.
Ọ̀ṣínbàjò jáde láti inú Aso Rock for more than 2 months. Bẹ́ẹ̀ tó yẹ pé àwọn ṣé Nàìjíríà nìkan ni COVID-19 wọ̀? Ṣé wọ́n ní jáde nínú Aso Rock ni? Àwa fẹ́ mọ ọjọ́ tó máa jáde nínú Aso Rock.
Kò yé bí o. Sídà àdẹ̀wọ̀n àtúnra wa ẹ̀dẹ̀lẹ̀ èyí dẹ̀ jókòó síbi kan. Àwọn kan máa forúkọ Awólọ́wọ̀. Wọ́n máa fi tàn wá.
Wá dé fìlà Awólọ́wọ̀, wá dé fìlà Awólọ́wọ̀, wàá rò pé gbogbo nǹkan Awólọ́wọ̀ ló ń ṣe ni, irọ́ ni. Wo bàbá Prince, ẹ jẹ́ àtúnfẹ́ lómi.
Tí Awólọ́wọ̀ bá lórí ọ̀fẹ́ àti ṣépè fún gbogbo wọn, gbogbo wọn ló máa gbóná láàyè.
Èpè Awólọ́wọ̀ kan Ọmọ adéfìlà Awólọ́wọ̀ báyìí gẹ́gẹ́gẹ́gẹ́ ní wàá máa rò tó bá ń sọ̀rọ̀ lórí TV báyìí, òyìnbó ni, òyìnbó pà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 .
Òyìnbó lálá.
Ebi ń pọnmọ.
Irọ́ ti pọ̀.
Look, n tí mò ń jẹ látàárọ̀ ni ẹ̀pà.
Irọ́, irọ́, yes.
Ẹ̀pà yìí òun ní 30p.
Irọ́ ti
Ẹni tó wà lẹ́kọ̀ọ́ nísìn, Èkó, Lagos State, kò rẹ́pà jẹ.
Bẹ́ẹ̀ ni, kò sí lọ́bẹ̀.
Ẹ̀pà ní Ẹ̀pà ní 30p, 200 gram, 30p.
Ẹni tí ẹni tí rọ̀ tí ò rí ibi sùn ló máa jẹ̀pà.
Ní tí mo dẹ̀ mú látẹ̀kọ́ ni.
Ẹ̀ẹ́dẹ̀ ń pariwo restructuring. Ṣé bàbá tó sọ̀rọ̀ láàánú, inú mi dùn pé wọ́n ti ní àwọn máa padà lọlé. Mo dẹ̀ mọ̀ pé bàbá yẹn ń gbọ́. Daddy, àwọn ará Kwara tí Fúlàní ti gba gbogbo ilẹ̀ yín tán, ẹ lọ bá àwọn ọba yín sọ̀rọ̀. Ẹ̀yin lẹ́ni ilẹ̀, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ approve ẹ̀ pé ẹ̀yin lẹ́ni ilẹ̀ níyìn, kì í ṣe mọ́là. Ẹ lọ lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ yín. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ bá àwọn bàbá wa sọ̀rọ̀. Tá a bá lé wọn kúrò lórí ilẹ̀ wa, wọ́n á mọ̀ ìpa mí ní business. Ẹ jẹ́ ká máa lé wọn lẹ́yìn kọ̀ọ̀kan méjì méjì. Ìgbà yẹn wọ́n á mọ̀. Ẹ má jẹ́ ká máa dúró lórí pé restructuring. Ẹ jẹ́ ká ṣe constitution kan.
Láago mélòó?
Fúlàní ò dúró de constitution, àbí constitution wo ló ní kí Fúlàní bòròró máa dáná wọnú okolóko kó dẹ̀ máa pa wọ́n síbẹ̀?
Ṣé constitution ò mú yẹn, kò mú yẹn mọ́lẹ̀?
Ṣé constitution wọn so ó allow raping? Ó allow killing?
Wọ́n ń géèyàn lórí, wọ́n ń pààyàn.
Sir, my brother, I used to say it and you can see it now. The whole world is shifting to your media, to your program. Let's continue. Ẹ má dá wọn lóhùn, bá ti máa yọjú lẹ́yọ̀ kọ̀ọ̀kan nìyẹn.
No problem. Ẹ ṣé gan ni.
Wọ́n lò wọ́n ni.
Thank you very much.
Thank you very much.
Thank you. We had another missed call. Okay, I think the person is calling back. Yes? No, not yet. There's another caller coming through. Let's connect it. Good afternoon, caller. Your name, where you calling from?
Mr. Goji wa.
Ẹ bá wa reduce tó wà lẹ́yìn yẹn. Ẹ dárúkọ yín sà, ìbẹ̀rẹ̀ tí ń pè wá.
Yeah, me, Mr. Koiki, I'm one of your this thing, one of your caller, one of your fan, but I will, for personal reason, mi ní fẹ́ dárúkọ.
Ẹ má worry. Ẹ gbéra Ẹ gbéra ńlẹ̀, kò ń ṣe dandan.
For security.
Kò ń ṣe ẹ ní láti go into details, kò ń ṣe dandan.
Now, I just want, yeah, mo kàn fẹ́ sáré brief àwọn nǹkan kan, mo fẹ́ contribute, mi kì í contribute láti join, nǹkan máa make comment ni, but I'm going to tell you something. It's better ká sọ àwọn a lot of things jáde. I have a one of powerful commissioner of police ní Nàìjíríà. So ó sọ nǹkan kan fún mi wípé àwọn Fúlàní tá à ń sọ pé wọ́n ń dẹran kiri, wọ́n ń kó ẹran kiri, wọ́n ń ṣe nǹkan kan káàkiri. Àwọn Fúlàní yìí, ta ló rà bọ́ fún wọn? Ta ló kó bọ́ fún wọn? Ọba wà nú ẹ̀, political leader wà ń bẹ̀, retired general wà ń bẹ̀. Sọ̀rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
So gbogbo ìjà tá à ń jà yìí, àwọn people yóò ní support wa.
Wọ́n ní Wọ́n ní interest, à ń gbọ́ yín.
I'm going to tell you the reason. Wọ́n ní interest because they are using these Fulanis láti wọ́n lò wọ́n fún business. They are using them for business. So the problem yẹn kọ́tà kọ́kọ́ ní nìyẹn. Ìkejì, àwọn youth, wọ́n ti make sure wípé wọ́n ti fi owó di àwọn tí wọ́n lè jà, àwọn tí wọ́n ní pé wọ́n lẹ́nu ń bẹ̀.
Àgbọ́yé.
The first thing a lè ṣe tí bàbá sọ, everybody lọ prepare. Ẹ gbàgbé bàbá kan wà níbì kan, ọba kan wà níbì kan, èèyàn kan wà níbì kan.
You're on your own. Wọ́n á ti gé orí ẹ̀kọ́ tó mọ̀ pé wà ń bẹ̀.
Ẹ gbàgbé ọba, ẹ gbàgbé bàbá kan pé bàbá kan wà níbì kan, ọba kan wà níbì kan. Right now, youth ló yẹ ká focus lé lórí. Youth la gbọ́dọ̀ focus lé lórí. Máa ń kan sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí máa yẹn sọ, ó lóun ready láti contribute. Ìwọ̀nba èèyàn tó bá lè máa contribute, àwọn tó bá máa lọ sílé, kí wọ́n dẹ̀ kán bá bàbá Adam sọ̀rọ̀, kán bẹ̀rẹ̀ sí ní ikú àwọn ọmọ yẹn. Nǹkan tá nídìí yẹn, action ni. Ẹ gbàgbé bàbá kan, bí action la need. The only thing la need, ẹni tó bá máa dáwó kó dáwó, èyí tó bá wọn kó òun ò dá kó fún wọn lẹ̀.
Bẹ́ẹ̀ni, kò ń ṣe dandan.
Kì í ṣe dandan. Ẹni tó bá wà pé òun ní, ó ní interest, ó fẹ́ gba, ó ní ìlọsíwájú fún ilẹ̀ Oòduà, ó dẹ̀ ní ó kó máa rántí pé ọmọ òun àtọmọ ọmọ òun, kò sí anybody tó wà ń bìbà tó fẹ́ travel lọ sí abroad, tó fẹ́ travel lọ sí Nàìjíríà, tí ò ní gbàdúrà kó tó lọ. Mo fẹ́ wo ń tàn kó jáde.
Àní kankan ló máa pa Nàìjíríà, nǹkan kékeré kan.
Gbogbo àwọn Kò sí, gbogbo wọn máa lọ sí church lọ gbàdúrà kan tó lọ dé. Kí ló dé tó fi lọ gbàdúrà? Bí wọ́n bá délé, wọn nílé rìn, ẹ̀rù máa bá wọn. Agbègbè akọ̀ ń tanra wa jẹ ni. The only thing, the solution òun ni youth ká empower wọn. That's the only solution.
Ẹ ṣé gan ni.
Ẹ gbàgbé bàbá ṣẹ́fẹ́ bá fẹ́ ń padà sọ́dọ̀ bàbá, ẹ̀ ń padà sọ́dọ̀ bàbá, à ń waste time ni o.
Àní kúrò ní Àní kúrò lójú kan.
I swear to God. À ń waste time, big time la ń waste.
Bẹ́ẹ̀ni, Àrẹ̀mú Savage.
Because Ọ̀rẹ́ mi sì ti sọ fún mi pé ọ̀nà àwọn people yìí ti balẹ̀ jẹ́ jìnnà.
Action ni.
Gbogbo ìdáwà ń sọ yẹn, àwọn bàbá yẹn tó ń wá yẹn, wọ́n kàn ń tọ̀ wá jẹ ni.
Àwọn bàbá o.
So contribution mi nìyẹn. Tó bá fẹ́, ẹ gbé sórí platform. People contribute. If you want to contribute, if you don't want to contribute, get away.
That's it. Ẹ ṣé.
Àwọn tó bá lè máa ṣe kí wọ́n ṣe, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ rèé o, gbàgbé yẹ̀wò. I'm returning your call back again, 6813. I think you've called a missed call from you. Good afternoon.
Yeah.
Yes.
Olúyọmí Kóìkì.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Sórí jẹ́rí man barrister tó wá sí orí kinní tó ń sọ̀rọ̀ ẹ̀yìn, mi ò mọ ẹgbẹ́ tó lòun wà. Ó mọ bí tèmi ti mọ̀ kó ti ṣì í. Ó ní ìgbà tó sọ pé gbogbo àwọn táwọn ń connect, including Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Is it daft? Is it daft? Ká sì máa rí Tinubu bíi leader. Ó mọ̀ pé irú setup kìíní yẹn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Sórí nǹkan tèmi máa rọ̀ wá ní tá a máa ti máa gba, especially irú ẹ̀yin tẹ̀ head kìíní, ìwọ o, máa yégun o, gbogbo ẹ̀yin tẹ̀ ṣe kìíní yẹn. Sórí àwọn people yìí, ẹ má máa pè wọ́n wá sórí show. Wọ́n ń ṣiṣẹ́ fún politician ni.
Báwo la ṣe fẹ́ mọ̀ ètò ń bọ̀? Ṣèbí tó bá sọ̀rọ̀ náà la máa fi mọ òun wọn, because wọ́n send number sí mi báyìí tá a wà lórí ètò báyìí ni. So orí ètò tá a wà báyìí nísìnyí, wọ́n send number sí mi pé ká pè wọ́n. So
Sórí tó bá wo comment àwọn èèyàn, 80% àwọn èèyàn náà, ọmọ ó lè wà bí nǹkan 21 years, tó bá jẹ́ pé ẹ̀ ń ṣiṣẹ́ tó tọ́ ni ẹ, ìlú Òdúdúwà wa ò lè rí bẹ́ẹ̀ yẹn. Tó yẹ tó gbogbo nǹkan tó wá sọ ń bì yẹn, ẹ nǹkan tèmi kàn máa tí mo kàn máa sọ ń bẹ̀ ni pé sórí mobilization tẹ̀yìn ṣe yìí, ẹ Òun ni ká máa bá lọ.
Òun gangan ni. Àìtí fẹ́ move ẹ̀ sí level 2 ni, level 1 láti wá.
Tabari àwọn Set tó yẹ pé wọ́n máa wọnú kó yẹn lọ, máa lọ pa àwọn Fúlàní yẹn káṣẹ́ bẹ̀rẹ̀ yẹn náà, ká máa dáwò yẹn lọ.
Àní level 1 la wà. Ẹ ní láti sọ̀rọ̀ ẹ tẹ ní láti sọ̀rọ̀, level 1 la wà. Àwa tí bá gbé lọ sí level, ẹ mọ̀ pé everything has a level.
I know, I know.
Mo kàn gbé level yẹn lọ. I have said it, I work with all other people, but me, I have taken it as my own personal problem. That is it. You might not be happy with it because media has a tone that you will put out. Media has media. Ẹ mọ̀ pé media ló ń win election all over the world ni. Ibi tó bá fẹ́ swing sí ni.
Ṣèbí Western world èmi kan gbé.
Ẹ rò pé Conservative win election yẹn ni tí media bá tẹ̀lé wọn? Election tó tán ní December yẹn.
Sórí The issue bẹ̀ ni pé as learned as yìí, mo dẹ̀ nírú wọn náà ní, mo nírú wọn nílé pé ẹ̀yin people yìí, ẹ̀ ń gbọ́ Máyégún ni, ẹ̀ ń gbọ́ Kóìkí ni, ẹ̀ ń gbọ́ lágbájá ni. I'm telling you, these are learned person. Tó bá kọ nǹkan lẹ̀ fún ẹ, wàá mọ̀ fáwọn ilé ìmọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n máa sọ fún ẹ pé politics ti kọjá nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ̀gbọ́n. Now let me tell you, ìlú ló sọ wọ́n dì bẹ́ẹ̀ yẹn o. Àwọn Tinubu yìí náà ló sọ wọ́n dì bẹ́ẹ̀ yẹn o.
21 years.
Ẹ
Mo tẹ̀ gbọ́ wọn rí, mo tẹ̀ gbórúkọ wọn rí. 21 years.
Ẹ àwọn Tinubu yìí, àwọn ló sọ àwọn tí people tèmi sọ yìí, àwọn ló sọ wọ́n di bẹ́ẹ̀ yẹn o. Well well read. Ẹ̀gbọ́n, politics ti kọjá nǹkan tẹ́ ẹ sọ yẹn. Màá ní politics wo ló kọjá ẹ̀? So ibi tí àwọn Tinubu yẹn bá wọn dé nìyẹn. Kí èèwọ̀ tó ló kàwé kó ti máa rí Tinubu as a thug, kó sì máa rí bẹ́ẹ̀ nípò leader Yorùbá.
Ó bẹ́ẹ̀ ni, aláti gbé wọn wá sínú program.
Are you daft? So jọ, torí Ọlọ́run, jẹ́ ká máa continue mobilization wa yìí lọ. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
Ó ṣe yà.
Guys, let me play this video quickly, as I know we have about 20 minutes and it's been on hold. Just bear with me, everyone. It's not a lot, it's just 3 minutes. And then, ṣé mo ti release sound mi ṣá? Okay, mo ti release ẹ̀. Ẹ jẹ́ n lọ release sound mi. We've had a marathon today, and sometimes you get a lot out of it. Ah, ẹni tó ti ń pè náà, ó ti ń pè látòrí video call ni. Ó dà pé ní ẹlẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ lórí video. Hello.
Hello.
Ah, ẹni fẹ́ bínú sọ̀rọ̀ ni, ó ti gbójú ẹ̀ síta, òun náà fẹ́ sọ̀rọ̀ ni. Ó yá, ẹ jẹ́ n turn camera.
Hello?
We can hear you, go ahead.
Oh, okay. Yeah, so orúkọ tèmi ní Òjó Olùdarí.
À ń gbọ́ yín kétékété o.
Láti Maryland, America.
Go ahead, please.
Ẹ wo, ọ̀rọ̀ restructuring kọ́ là ń sọ yìí.
Ó ti kọjá ẹ̀.
Time for restructuring is over.
Ó tẹ̀ ti late.
Like it's late. Like it doesn't even make any sense.
10 years ago, ó tẹ̀ ti late.
Oh, it's late. Máa tó ń sọ̀rọ̀ barrister or whatever it is, àwọn yẹn politicians, àwọn yẹn. Old school, àwọn yẹn náà ń pè ní old school.
Wọ́n yà kó ọmọ.
Bí ẹ tó sọ̀rọ̀, caller tó sọ̀rọ̀ tó ń sìn, ó sọ pé the youth should be mobilized. Gbogbo àwọn àgbàlagbà yẹn, forget about them.
A máa lé wọn, a máa lé wọn léré ni.
20 years, one generation yẹn ti lọ.
Ìyẹn ti lọ.
Time for restructuring is over. Tó máa ṣe restructuring gan, Kò wá optimize.
Níbo?
Have to optimize restructuring, which is that we have to have our own military regime. Kí ni irú restructuring lè fẹ́ ṣe tí ó tá a ní military regime tiwa? A lè defend ara wa.
Láago Láago mélòó?
Have to be able to defend ourselves. So the time for restructuring is to forget about restructuring.
Miriam.
Independent Oòduà nation.
I'm almost finished, 15 minutes more.
Independent Oòduà nation, whatever you want to call it. Yorùbá nation, Oòduà nation, Káàárọ̀
Non-negotiable, non-negotiable yẹn kankan lẹ́ẹ̀ka máa gbọ́ lẹ́nu àwọn èèyàn nísìnyí.
Yeah. So constitution tó ń sọ yẹn.
Kí la fẹ́ fi yẹn ṣe?
Constitution náà.
Fraud constitution tá à ń lò lọ́wọ́lọ́wọ́ la fi la wá ní kọ́ bá wa divert. Ṣé yẹn lọ́ fẹ́ translate sí Yorùbá ni? Kò tẹ́ yé mi.
Àwọn Yorùbá, we as Yorùbá ti wà too weak. Àti báwo ni Fúlàní máa wá sínú ilé, máa pa àwọn èèyàn wa, rape àwọn obìnrin wa?
Ẹ a sì ń sọ̀rọ̀ constitution.
Táwọn kan lè jókòó wá ní constitution fowó.
Ẹ ìyẹn ló wà nílẹ̀ nísìnyí.
Constitution tí wọ́n military guy, àwọn Haúsá kọ constitution ẹ̀ sọ pé That is no constitution.
Àwọn ló búkú.
That's like a military decree. Báwo ni military ṣe máa kọ constitution fún democratic regime?
Bẹ́ẹ̀ni.
No, nǹkan tó the first thing ṣe káwọn Ọbásanjọ́, àwọn Ọ̀ṣínbàjò kọ́ sọ nìyẹn. Òṣìṣẹ́ bọ́lá pọ̀ Ọ̀ṣínbàjò yẹn constitutional lawyer ni.
Àní kò jáde bàbá kò jáde inú Aso Rock látijọ́ yìí.
The first thing sọ pé no, All encompassing constitution before you even start any government. Báwo ni military ṣe máa constitution fún democratic regime? Kò make sense.
Kò make sense.
So forget about restructuring.
Ó tẹ̀ ti late. Ìyẹn ó ti late tipẹ́tipẹ́.
Independent Oòduà nation.
Bẹ́ẹ̀ni, Nàìjíríà gan ti expire, Nàìjíríà gan ti expire, so there's a lot of issue on the ó ti expire.
Nigeria has expired. Let me tell you something. So ní county tí mò ń gbé ń bì,
Àgbọ́yé.
500,000 people ló ń gbé bẹ̀, which is Howard County. Budget wa in a year, the budget that expended on 500,000 people in a year is around $10 billion.
Kẹ́ ń gbọ́.
Ní Yorùbá land lẹ́nìí, probably 50 million people ló wà ní ilẹ̀ Yorùbá or maybe more, right? Tó bá calculate iye tó ń fún expend on tangba in federal allocation is less than $4 billion. Báwo lè ṣe máa expend $4 billion on population of nearly 60 million people?
Ọmọ tó ń sọ ni.
Ẹ lè kò sí nǹkan tẹ̀ lè ṣe, máa wà poor ni.
Tipẹ́tipẹ́, poor ni, poor ni.
Endowment at Harvard University in a year, ó ju just one university nìyẹn o, ó ju gbogbo iye tí Yorùbá land almost 60 million people ń gbà. Ìyá báwo lè ẹ kò sí nǹkan tẹ̀ lè ṣe láyè, ẹ máa poor pa.
Ẹ wá ní olówó kan wà láàrin olòṣì.
Olówó gbogbo yẹn, rubbish ni. Àwọn èèyàn tó ń jẹ́ àwọn olówó gan ń jẹ̀yà.
Wọ́n ń jẹ̀yà, wọ́n ń jẹ́ ọ̀ nígbàdùn.
Yeah, I mean, you can't even go to the hospital.
Hospital.
The reason wọ́n fi ń kú, táwọn olówó yẹn fi ń kú Nàìjíríà sí wọn ò lè jáde ní o.
Wọ́n lè jáde ni.
They can't go to England, they can't go to the United States, they can't fly.
And I'm sure hospital tó ń gbé wọn lọ yẹn gan, wọ́n lè má ti upgrade equipment wọn.
That's why they die
Call incoming.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kẹ́ni yìí parí. Ó yẹ, ẹ bá mi tètè wrap up, ẹ bá mi tètè wrap up ká tó jẹ́ kẹ́lòmíì pé.
What we need to do, èmi wà in support of organized boundary. Like some of these people, reason of ṣe nǹkan tó ń ṣe ni pé we don't, we have to drop them. Èmi làwọn ọba kan tó ẹ pẹ́ ṣe àti drop ọmọ wọn ni àbí àwọn gan.
Ẹ ṣe sùúrù, ẹ tó ń pè látẹ̀kọ́. Ó yá, ó yá, ìgbéra lẹ̀.
But anyway, nǹkan tó fẹ́ sọ ni pé èmi àwa níbí in United States, we set up the Yoruba National Fund.
Thank you.
We have a website.
Ẹ bá ń send gbogbo ẹ̀ ká máa promote ẹ̀.
People that need money, that want to like buy weapon, whatever, we got money for them.
No problem.
And you can go to our website if you want to donate to us. You can also donate. But we got money ready made.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
So if you want to buy weapon, whatever you want to do, if you need us, reach out to us. We have a website. Reach out to us on the website. It's called the Yoruba National Fund.
Ẹ bá ń send ẹ̀ sódà màá lè fi sórí link nísìn. Ẹ bá ń send ẹ̀ wá. Thank you very much.
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo ti wọ́n ti block mi ní Facebook right now. So
Ẹ send ẹ̀ through ẹ no, ẹ send ẹ̀ through WhatsApp báyìí nísìn. Ẹ send ẹ̀ through WhatsApp.
Oh, WhatsApp, Okay, yeah, So the website is the YorubaNationalFund.org.
Ẹ send ẹ̀ to WhatsApp. Thank you very much.
People that need money to fund anything Yoruba, anything Yoruba.
Má gbé nǹkan mi wá o. Bẹ́ẹ̀ ni, Yorùbá lásán. Ẹ ṣé gan ni.
We can fund it, military or otherwise. If you want to drop somebody, if you want to blow something up, just reach out to us. We will fund it.
Thank you very much.
Time for restructuring is over.
It's over.
Nigeria has no constitution. Nigeria is dead and buried.
Dead and buried. Thank you very much.
Don't even like think about it. So Keep up the good work, Mama.
Thank you. Thank you, thank you very much. Sọ̀rọ̀ restructuring ní gbogbo tó wà nílẹ̀ nísìn. Wọ́n ẹja sáré gbọ́ audio bàbá yìí lórí security tá a ṣe ń sọ̀rọ̀ lé lórí náà ni.
The insurgents, but the terrorists. You can see them, they are releasing videos. They are going inside the bush in Hundreds. Some are going by the, marching by their legs, some are on bike, some are on trucks. Then last, then you will see the gun trucks are following them. What is the use of the Air Force intelligence? Where is the intelligence?
Where is the intelligence?
How many days they will detect those people and bomb
And bomb the whole place. Ntí mo sọ láàárọ̀ yìí náà nìyẹn. Bomb the whole place up.
What is the use of the money?
Where is the use of the money?
that we are spending on
Who is fooling who?
On the Air Force? Now, how many millions we buy aircraft? How many millions we sign agreement with the American government for Tucano? So we are spending money. But seriously, if there is no synergy between Air Force and the Nigerian Army, this war will not finish.
That's it. Wọ́n fi ń jáwó ni, olè ni wọ́n.
Not even you see them in the bushes. They will even come inside the
That's it. They will come inside your house.
Because
All right, let's get. We got a caller, and I don't know whether.
Hello, my brother.
Hello, good afternoon. Your name, where you calling from?
Good morning.
Okay, good morning from your end. All right, make it snappy because we are now All right, that's fine, no problem.
Thank you, being anonymous.
Go ahead.
Oh, okay.
You're running out of time. Go ahead.
All right, thank you. What I want to say is, this the lawyer that spoke, yes, I don't totally agree with him. Pé ká ṣẹ̀ṣẹ̀ máa ṣe restructuring or anything.
Bẹ́ẹ̀ni.
But he has some point. Ìjà yìí tá bá ní ká rush sí, a lè lose because we don't have a lot of things. For instance, àwọn IPOB, because the federal government wọ́n ní military on their side, wọ́n ní a lot of nǹkan tó lè lò. That's why they are actually winning against them. Of course, wọ́n ti win the war, they are winning battles, but not the war itself. So what I think we should also do is we need to get people in government on our side. Some of the people, àwọn ọmọ wa ni wọ́n fly bàálù military. Àwọn ọmọ wa méjì, àwọn ọmọbìnrin méjì kan tí wọ́n ń gbé ní last 2 years. Ní àwọn ọmọ yẹn sì máì kí n má ka ọmọ ọlọ́mọ sí nǹkan tí ò ṣe dáadáa sá, but we need people ní military, ní police láti wà ní side wa. We need to find way to get àwọn èèyàn ní side wa because tó bá délẹ̀, a ní láti polarize àti military wọn àti police force àtàwa àti IPOB. If we are able to do that, àwọn ìjọba Fúlàní wọn ní ráyè tẹ̀lé báṣubàṣu àwọn and àwọn politician wa. Mi ò bá ní pé yes, like you said, wọn ò lè ṣe nǹkan kan fún wa.
Wọ́n lè ṣe nǹkan kan, bẹ́ẹ̀ni.
Tá a bá lè wọgbọ́n, tá a bá fi lè set wọn up against ara wọn, politicians against ara wọn àbí Fúlàní against àwọn politicians wa, tó bá kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n, bóyá kan náà àwọn ọmọ àbí nǹkan kan tí tó bá kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n, kò sí ni wọ́n máa ṣe bí olórí ibú Buhari ńgbà tí wọ́n yìnbọn ní aṣọ ọ̀fíìsì ṣe ló sàkí gbogbo àwọn military, àwọn aid tó wà around ẹ̀. Ní tó bá ti kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n, tí kan díẹ̀ bá ti kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí, kò sí ni wọ́n máa súnra sí, wọ́n máa bẹ̀rẹ̀ sí bí i. So me, I think that a ní láti wà more, a bit more tactical because ìjà yìí, ní we don't have so much resources, both human and mélòó ni wà ló lè gbébọn, both human and hardware, ní a lot. So mi ò agree pẹ̀lú lọ́ọ̀yà yẹn completely, but a máa ní láti wọ́gbọ́n ṣe díẹ̀ náà ni kó má di pé a máa lose eventually.
Ṣe one or
So that's my own contribution.
I appreciate. Thank you very much. It's been an amazing 8 hours broadcast. Sometimes it will be like that because we need to continue to educate our people back home. Orúkọ tèmi ò change, kò ní sú mi, kò ní rẹ̀ mí. Ẹni tó bá ní ọ̀rọ̀ tá à ń sọ, ó máa nawọ́ burúkú sí rẹ̀, ó máa bá lọ ni, kò ń ṣèpè, àṣẹ Èdùmàrè ni. Yes, I've been told 4 minutes for the end of this broadcast. There's a lot of work that needs to be done. Let me show you something. One of that work, I hope you can see my laptop, guys. That is the laptop that has been used, and you can see I have to use an external keyboard. So there's a lot of work that needs to be done. Part of that, we need to also try and upgrade the laptop. It goes a long way. You can buy it, you can help us, you can support it, you can fund it. It is part of the work that we need to do. Okay, there's still one more person. Let's see if we can push this person quickly. All right, you need to be very quick because we only have less than 4 minutes.
Bluetooth mode.
We have less than 4 minutes, so go ahead quickly.
Hello, caller. Hello.
Yeah. Ẹ káàsán.
Ẹ gbéra straight to your point. Kò sí time kankan mọ́. I've only got less than 3 minutes to end the broadcast.
Ok, tó sì ló ń sọ̀rọ̀ láti Russian.
Ẹgbẹ́ ànẹ́gbéra lẹ̀sìn, kò sásìkò mọ́.
So, mo ti ń follow pé láti gbọ́ ọjọ́ mélòó kan, so mo dẹ̀ wà impress, so onímọ̀ tó ń bọ̀. Nǹkan tí mo kàn fẹ́ chip in lórí ọ̀rọ̀ kọ̀kẹ́ tí ẹ ti sọ látàrọ̀ níbẹ̀ tí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yẹn, ṣẹ́rí ẹni tó sọ̀rọ̀ pé àwọn ọba àtàwọn, ṣẹ́rí kí tó kó Nàìjíríà, mo Abẹ́òkúta lèmi ti wá. Ṣẹ́rí àwọn general, most àwọn army yẹn, àwọn ló ń ra ẹran fáwọn Fúlàní yẹn, ló ń ra ìbọn fún wọn. So mo support ẹ yóò gbọ́n lọ́pọ̀ àwọn bàbá yẹn, ọ̀hún nìkan tó fẹ́ ṣe fún wa o, ọ̀hún nìkan tó fẹ́ ṣe fún wa, nǹkan tó ń jẹ lọ́n mọ̀, ọ̀hún nìkan tó fẹ́ ṣe fún wa. Ṣe anything taba ready pé a ti ready, Abẹ́òkúta làwa ti àmọ́ tá a ti máa ń sàn fúnra wa. Ṣé tẹ́lẹ̀ abá ti ready, mo ti contact àwọn èèyàn l'Abẹ́òkúta rẹ pé ọ̀hún ọ̀rẹ́ ti ready. Àwọn náà ti wà wẹ́ pé tí bá ti ṣẹlẹ̀ báyìí, ká everybody náà bọ́ síta ni. So a kàn retí kẹ́ à ń retí kẹ́ everything kó ṣẹlẹ̀, kárí everybody mọ stand tó fẹ́ wà á dúró fún àbá kankan mọ́ láti ọdún mélòó. Nǹkan kan fẹ́ fún shipping ní ẹ̀ sà.
Thank you very much. That's Tosin from Russia. Whatever you are going to donate towards the program or Koiki Media, always reference it because there's two different donation. I think the one that we're talking for the youth empowerment, and that's for spiritual purpose and other areas that we won't go too much in details. Make sure you reference it. But to support the platform based on what we are doing, we need to also change the machine. That is the one that we've been using, that I've been doing all the work since we started. And I'm sure, as you can see, it needs to be upgraded in one way or the other so that we can continue to enlighten ourselves. Remember, guys, this is the petition that we want you to go and also make sure you send to your friends and share. And also the poll. Let's see where we are right now. Let me refresh that. We're almost coming to an end. Okay, it's gone up again. That is very good. 1,481. Continue to do that same as well. But yes, the main laptop, you can support towards it. A pound from 1,500 people, £1 each will give us that. We can upgrade it. The phone also needs to be upgraded. These are things that I'm sure. Sorry, I didn't tell you in advance. I didn't. I was not going to show that, but that was not to be shown. But that is part of the Fulani problem. I'm just finishing. 1 minute. Don't do multiple. I'm almost finished. So on that note, I say thank you very much. Oduduwa, non-negotiable, nothing less, nothing more. I'm happy that we were able to put in a 8 hours broadcast. We had a 4 hours in the morning. We are literally on part 32. So we'll be going into part, no, yeah, we'll be going into part 32. This one is part 31. Gbogbo wa pátápátá, you have a role to play. I'm just playing my role. It's a full-time job. I've taken that as my responsibility. You do yours as well, and we will be able to achieve it. I put it on record again. American Wonder Man is the one in Aso Rock. They must end that script. I don't know whether the one that is there before is dead or alive, but the one there now is not Buhari. Where is Osinbajo? I don't know. Go and check the daughter's Twitter. That cloud. It means a lot for those of us that understand what it means by that cloud. Something is wrong in Aso Rock, and whether they like it or not, in no time, we will find out. Have a very good afternoon. Enjoy the rest of your weekend. My name is Olayomi Koiki. Nigeria at the verge of breakup. It will happen. Don't ask me when. It could be tomorrow. Bye for now.